Medias wa lọ́tún lọ́sì. Èní níjọ́ Sunday, live program lẹ́ ń wò. Ẹ má mix ẹ pẹ̀lú ìta tí ṣe tó ti wà recorded. Látọdún 3 la ti ń pariwo Yorùbá Nation. Àwọn kan ní àmọ́ṣe, àwọn ọ̀dẹ̀ darapọ̀ mọ́ wa. Èmi ò mọ irú àwọn ọmọ Yorùbá tó máa sọ pé àwọn tó ń ṣe Yorùbá Nation yẹn, ṣẹ́yìn ò kì í ṣe ọmọ Yorùbá? Ṣé ẹ kì í ṣe ọmọ Yorùbá? Gbogbo wa náà ló ti kàn báyìí nísìn, mọ̀kànmọ̀kàn ni. Bó ṣe kan ara ilé ló máa kan ará ìta. Ọlọ́mọ àìkí láburú kan wà. Oríṣiríṣi dẹ̀ ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Oríṣiríṣi là ń rí. À ń rí àbúrò tó ń gé ẹ̀gbọ́n lórí, à ń rí landlord tó ń pa tenant. So all these things are happening because of so many reasons. Àwọn reasons yẹn làwọn wá highlight gẹ́gẹ́ bí program. Mo kíyàwó mi tó sùn sí lọ́nà yẹn, ti ṣe wàhálà ṣe wàhálà, kò easy. Ìlú òyìnbó, kó tó tọ́jú ọmọ, kó tó tọ́jú ọkọ, kó tó ṣe oúnjẹ, kó tó ṣe gbogbo ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ìyàwó wa, mo kí gbogbo yín o. Ẹ̀yin sisters wa, tó bá rò pé London easy, torí ìgbà tó bá gbọ́ case ẹlòmíì, màá mention díẹ̀ nínú ẹ̀. Mo sọ pé ẹni tó bá ní immigration, mo ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ má fi bò, ẹ consult wa, ẹ ní sanwó fèmí. Tàbá direct ń sáwọn ẹlòmíì, ó ṣeé ṣe kó gbowó lọ́wọ́ yín. Má fi ṣeré. Mo sọ fún yín, ẹ rò pé mò ń ṣeré, ẹni kan ló mọ̀. So òun lọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹni tó kàn òun ló mọ̀. Ìlú òyìnbó, ìlú òyìnbó. Mo sọ fún yín pé immigration mi, 15 years ló take mi kí n tó gbàwé. Ẹ máa rò pé mò ń ṣeré. Mo ń sọ lójoojúmọ́, Home Office tó ń pè ní ilé ńlá, bàbá fi dídà wọn ni kò fẹ́ jẹ́ kíyàn kankan gbé nílùú yìí. Ìwọ ló máa wá taraka, ló máa ṣe wàhálà láti make sure pé ìwé ẹ̀ ó jáde pẹ̀lú Home Office. Mo kí bàbá wa Kẹ́hìndé Sàlámì, kò sígbà tá a wà lórí ètò, bó ṣe ń wá síbí náà ló ń lọ sí tọ̀hún. Mo rí ìyá mi, ìyá alálùbáríkà, Yorùbá wuyì, sunkún títí títí. Ọ̀pọ̀lọpọ̀ ṣáà ń sọ pé ẹ kó lóye má lọ́lé. Gbogbo ẹ̀ náà là ń gbọ́. Oríṣiríṣi náà lẹ ti pè mí. Mr. Koiki, ẹ bá a sọ fún lóyè kó má lọ Nàìjíríà o, kó má lọ Nàìjíríà o. Èmi sọ pé ṣé àwa la máa sọ fún olóyè èyí tó máa ṣe? Ọba Elédùmarè ló ń darí ẹ̀mí olóyè, kò ń ṣàwà là ń darí ẹ̀mí ẹ̀. Ìfẹ́ ta ní sí làwa ń sọ. So but ká ṣàdúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run tó ti fi ṣọ́ ẹ̀ṣọ́ kò ní kúrò lẹ́yìn ẹ̀. Àdúrà ní káwa máa ṣe fún. That's the only thing táwa lè ṣe, ká máa fàdúrà ràn lọ́wọ́ kọ́lọ́run kó máa bá a fi ṣọ́ ẹ̀ àtàbọ̀ ẹ̀, kó máa bá a fi ṣọ́. Èmi ò tí ì sọ fún yín pé olóyè máa lọ́lé, kò ní lọ́lé. Èmi á máa sọ pé security question yẹn lóòótọ́, ẹ̀ ń gbọ́ lẹ́nu olóyè fún rẹ̀ pé òun ń bọ̀. Ṣẹ́yìn mọ̀ pé àwa 1 million lólóyè ni? Tó lóyè bá sọ pé òun ń bọ̀, ṣé àwa tá ti raṣọ ṣáà kì í ṣe olóyè ni? So tẹ bá ń sọ pé olóyè ń lọ́lé, olóyè ń lọ́lé, ìyẹn ni gbogbo yín gbé dání sọ́wọ́. Òkú àdògán wà níbẹ̀, olóyè pariwo títí pé báwo la ṣe máa bá òun gba òkú àwọn brothers òun tí Nigerian government ti pa. Kò sí kankan tó ń sọ̀rọ̀ lórí yẹn. Àfi ṣólóyè máa lọ́lé, Mr. Koiki? Òun ní ìbéèrè tẹ́ ń bí mi ní gbogbo gbà, ẹ̀yin tẹ́ máa ń pè wá. Mr. Koiki, ṣólóyè ń lọ́lé? Ẹ má ẹ̀kọ́ lóyè lọ́lé o, mo bẹ̀ yín ni o. Lóòótọ́, privilege ni pé lẹ́yìn ìyàwó olóyè àtàwọn ọmọ ẹ̀, kò tún sẹ́. Ah, mo kí ìyá mi dáadáa, kò gbọ́dọ̀ kú. Àwọn ìyá alálùbáríkà, àwọn olólùfẹ́ Yorùbá Nation, àwọn tó mọ̀ pé tá a bá ti wọnú ètò, àwọn náà gbọ́dọ̀ bá wọnú ètò ni. Má fi taratara sùn o. Nàìjíríà yẹn, tó bá lọ sùn, tó bá lọ gbọ́ gbà o. Mo ṣe ń set up ní o. Àkókò tí ní kẹ́ fún wa lówó ká fi ra laptop àti desktop ní ẹ̀dá wa lóhùn, àfi ká máa jọ manage níta bá ní náà ni. So èèyàn kan dẹ̀ gbọ́dọ̀ complain.
Ohun tí bá ní náà ni ẹ support media. Media iṣẹ́ ló ń ṣe. Èmi àtàwọn team náà tuntun ṣe meeting lánàá, sọ fún yín pé every weekend làwa ń ṣe meeting. Àwa ti ń prepare fún òkú olóyè. Ìwọ, báwo ni wọ́n ṣe ń prepare? Òun ni question. Kò ń ṣe kẹ́ máa bi wá pé ṣólóyè ń bọ̀ Nàìjíríà. Question nìyẹn, ìyẹn kọ́ la need. Àwa kọ́ la máa sọ tó lóye máa ṣe. Jésù Kristi máa sọ tó lóye máa ṣe. Ifá máa sọ tó lóye máa ṣe. Ànábì Muhammad sallallahu alaihi wasallam máa sọ tó lóye máa ṣe. Káwa máa fàdúrà ràn lọ́wọ́ ni. Bó dẹ̀ ní mo fẹ́ kí èèyàn kan ríran kankan, ẹ má ríran òfò kankan. Mo fẹ́ kí anybody rí any ìran, torí pé what will be will be. A máa sìn yá yẹn ní next month, ní tó bá gbà ní. So ní ọkàn máa ríran òfò kankan, àfẹ́kẹ́ ríran. Ẹni bá ríran kankan, a máa dá padà fún yín ni. Àdúrà ní kẹ́ ṣe. Ẹ̀fọ́ lóye lówó, kò tọrọ owó àfúnlọ. Míyàn máa ń fi ṣòkù, èèyàn máa ń nílò owó. Ẹ̀rà bòbó ìyàwó ẹ̀ àtàwọn family ẹ̀, ká lè rí ilé tá a fi ṣe, ká lè rí ṣe. Kò ń ṣe ká máa bi wá pé ṣólóyè ń bọ̀ Nàìjíríà. So I don't need to answer all those questions. So engineer mi ti wá lálẹ́ àná, ó tún ti wá gbowó kan lọ́wọ́ mi lórí laptop tó ń bá mi ṣe lọ́wọ́lọ́wọ́. Kò easy. So bàbá Kúnlé Ṣítà, mo kí yín. Hey, my auntie, I've directed some people to you. Mo lè dárúkọ wọn. She's a public figure. Àwọn lawyer tó ń ṣe fake lawyer. Auntie, a man is gonna call you. Mo mọ̀ kẹ́ gbọ́ Yorùbá, let me speak in English. Do you know that the lawyer handling the case of this man, immigration, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú yìí Ọlọ́run. Something dey happen for this country. If you have home office problem, and I mean, let me get my other platform ready because I want them to enjoy the. I know I can repeat it again. Auntie, I spoke to someone yesterday. Auntie tí mo bá sọ̀rọ̀, she's a lawyer, Obaseki legal firm. Àwọn èèyàn ń ṣe ràkẹ̀ràkẹ́ media. One of my followers spoke to me yesterday. He's got home office problem. And during my questioning with him, I find out to know that the lawyer handling the case is no longer in London. It's no longer in UK. Let me put it that way. The lawyer has been in Nigeria for the last 2 years. I was a little bit shocked, but I wasn't surprised. So I asked him question. I said, "So what is the case and how far is the case?" He doesn't have a clue. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú yìí, ẹnì kan ló mọ̀ ni. Eventually, I found out that the lawyer has left UK for whatever reason known to the lawyer. Maybe the lawyer has committed a crime and the lawyer can no longer live in this country. How can your lawyer be living in Nigeria for the last 2 years and you are doing home office case? So this person will get in touch with you. I've already passed your number to them. Please let us see what we can do to, and I've told them they have to pay for consultation fee. So that is definitely not going to be free. But I'm sure you will help them to handle and find out what has gone wrong with this case. This was just yesterday. Mo tún bẹ̀ wá, if you have home office problem, don't keep it to yourself. You got to speak to somebody before it is too late. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mo kí Grandma First Bank. I like to call her First Bank because I don't want to reveal her name. She worked in First Bank until she retired, now living with her family somewhere outside Nigeria. She's a great lover of freedom. She knows and understands a lot when it comes to the banking sector in Nigeria. Tinubu wants to borrow another $1.5 billion. It's a lot of money. Whether the World Bank borrows them or not, I don't care. But all I can say is that Nigeria is a crazy country.
It's never going to work. So if you're still one of those praying that Nigeria should work, you're wasting your bloody hell time. A 13-year-old girl was kidnapped with her family, killed because they couldn't pick up the ransom that the terrorists are asking for. Just to show that they are not joking. Have you seen the terrorists dancing on TikTok? TikTok took me out of TikTok because I'm speaking the truth. Or yọ mí kúrò lórí TikTok. Yet, Fulani terrorists are live on TikTok. What a life that we are living. The Western agenda is not a great one for us as people. But if you don't know, you don't know. I'm going to end this Twitter here because I'm going to start with the broadcast here on the software. We will not stop talking. We will continue to raise the conscious mind of our people to tell them that Nigeria is not working. But some of them are waiting for the church and do the church. Mo ṣe set up now, so you can see how difficult it is to set up each of the platform. You have to write the headline or the title, whatever you want to call it. Most people mix the title together. Sometimes ẹlòmíì á fi title kò relate mọ́ nǹkan tó fẹ́ sọ. So we just try to use a very simple title, just Yoruba Nation, or it depends on what I have to say. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ìgbà wo la máa bẹ̀rẹ̀ rally. We can't be talking about rally when we have a very important program next month in Igboho town. Owó la need. This media needs a lot of money for operation. But many people just listen to that and they just say, owó náà ló need. No problem. Ẹ rò pé à ń tọrọ owó ni. It's better for me to keep saying that owó la need than kí n máa sọ fún yín pé I need owó. Yorùbá Nation is the solution to all our problems. I saw another video of a young boy that left Nigeria last year. Ó ti get stuck sí Morocco. Kò sówó tó fẹ́ fi move on. Ó fẹ́ wọ Europe. Ẹnì kan ló mọ̀. Òun lọ̀rọ̀ rí ayé. Irú àwa nísìnyí tó yẹ pé I came on the plane in 1998 when I arrived this country. Not like people that travel by road. Not that those that travel by road are not good people, but they didn't have the opportunity to get a visa. That's why they travel by road. So those diaspora, tẹ máa ṣẹnu wàkàwàkà. Koiki and Igboho, you want to destroy Nigeria. Which Nigeria? Nigeria for Nigeria shoe. Which Nigeria? Nigeria that is dead. If anybody is still thinking that you have a country, you're wasting your bloody hell time. So mo ṣe set up ni o, mo ti set up now. So let me play something. Ká lọ kí oríkì olóyè. But bàbá ṣe é kì nínú wa máa dùn sí. And again, many of you that are concerned, Koiki, mo bẹ̀ ní ìwọ ní ọwọ́ ọ̀tún Ìgbòho bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ kí Ìgbòho lọ́lé. Ìgbòho will decide with his family what is in the best interest for the journey next month. Ó náà ń bọ̀ wá sí ìyá òun. Ìgbòho lèmi, Ìgbòho lẹ́yìn. We are all Ìgbòho. So that's all I can say. They are 1 million Ìgbòho, not the fake one. Then a lot of report is coming. Ẹ̀yin tí ẹ̀ ń dá wàhálà lẹ̀ káàkiri, and I think I should record this as well. But mo ń bọ̀. Let me, because mo fẹ́ record it, but mo fẹ́ kó wọnú gbogbo broadcast. So let me first ká kọ́kọ́ lọ kí olóyè Ìgbòho dáadáa. Bọ́lá Tinubu, mo ṣì ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Kí ni wọ́n sọ? Olóyè, bá ń gbóhùn sókè. Pé kí ni? Pé kí ni? A ti sùn, a ti sùn, a ti sùn.
Alànà kọjá dandan o. Ọ̀wọ́n erin ní má bẹ̀rẹ̀ wọná. Ẹ̀dá kan lè ṣí wá lọ́nà mọ́. Ẹjẹ́ àtìmọ̀ṣọ́kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù tí Sunday lágbàdo òde. Ọmọ àtàpẹ̀tẹ̀ wọnú omi. Ọmọ gègèlè wodò.
Sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dágbọ̀dàgbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́. Kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀. Wọn ní kó ní bẹ̀rẹ̀, ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sì bá bímọ méjì ní gbòó àfikọ́ pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ bọ́ àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la.
Okay, yeah, fẹ́ set up
tọ́láwọn ò ní bomi kó sí mu.
Set up máa ń ṣe tá a bá ń set up lélẹ̀. Take some time.
Gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà gbẹ̀sẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣe, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri.
Mo kí ẹ Kúnlé Bakers, mo kí ẹ Easy, ẹ̀gbọ́n mi dáadáa ní Miami.
Ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀, bó pọ́sibú kó dòdò láyé ń bí. Ókun díẹ̀ kí tó domi láéláé tó ilé domi. Sunday Igboho arógun má ti di tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Ẹ̀tọ́ yẹn ló ń jà fún tí olórí burúkú Buhari tó pe ẹni sí bàbá àti Tinubu lọ gbé wá tó fi pa Ìgbòho sínú ilé ní July 20, July 1st. Ọpẹ́lọpẹ́ Lady K àti gbogbo àdúrà táwọn ọmọ Yorùbá ń gbà lé Ìgbòho lórí. So Ọlọ́run tó mẹ́mí ẹ̀ lọ níjọ́ yẹn, ẹ ní ilẹ̀ ti wọ́rí ara yín. Ọlọ́run yẹn ò tí kúrò níbi tó wà. Lóòótọ́ ẹ máa ní mọ̀jàmọ̀sá Kóìkì, I understand gbogbo tẹ́ ẹ̀ ń sọ, but a nífẹ̀ẹ́ olóyè, èmi náà nífẹ̀ẹ́, but èmi kọ́ ni máa sọ fọlóyè pé ó máa ah èwo ló lọ start kẹ́ níṣòro. Olóyè ló máa decide.
A nífẹ̀ẹ́ olóyè, èmi náà nífẹ̀ẹ́, but èmi kọ́ ni máa sọ.
Gbogbo setup tá a máa ń ṣe lẹ́yìn nìyẹn, kẹ́yìn ò bá mọ̀. Takes a lot of time to set up a program. Ẹ̀yin kàn máa rí wa tá go live, but it takes a lot of work.
A nífẹ̀ẹ́ olóyè.
That's it. So Twitter nìyẹn ló ń pariwo yẹn, bóun ṣe máa ń pariwo tiẹ̀ nìyẹn. Ẹ Kóìkì, ẹ máa kó lóyè lọ sílé o. Àwọn dà pé gbogbo wa ló lóyè, àwọn gbogbo àwọn sisters, àwọn ìyá mi, wọ́n ti ra ticket. Ṣé àwọn yẹn ni màá ní kán máa lọ sílé nísìn? They are all olóyè Ìgbòho náà. Yes, olóyè náà ń bọ̀. Ṣé òun nìkan ló lóun bọ̀ ni? Gbogbo wa ní Ìgbòho. Àfẹn tó bá jẹ́ fake Ìgbòho nìkan ló wà. But gbogbo wa, okay, ilé ẹ̀kọ́ start ọ̀tọ̀ mọ́. Okay, that's fine. So that means pé mo ní láti máa change. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Yeah. Ah, màmá ti start ẹ̀, mo mọ̀ bí wọ́n máa ṣe cross over. Mo ní láti cross ẹ lọ sí gbogbo àwọn page. Mo kí Àlùkà àti brother mi Ìmọ́lẹ̀ Yorùbá. Kò jẹ́ kí n transmit ẹ lọ sí page àwọn Àlùkà, so màá ní láti stop ẹ. No, mo ní láti end again. Okay, mo ṣe lè send ẹ lọ síbẹ̀. It's a lot of work to when it comes to media. Okay, mo ṣe lè send ẹ because a máa ń send the program yẹn lọ sí page àwọn Àlùkà àti Ìmọ́lẹ̀ Yorùbá. Brother wa tó jẹ́ àkàndá yẹn sọ fún mi ní access page wọn, so mo máa ń gbé program yẹn lọ síbẹ̀ àti central office, at least láti capture as many of the people tó wà níbẹ̀. So now we are live on all those platforms as well. So àwọn ará gbélé báyìí ní láti charge laptop yìí kó tó di pé ó máa kú láìsí Nàìjíríà. Mo bá àwọn ọmọ mi sọ̀rọ̀ lánàá, mo ní àníìdówó, ẹ máa sọ pé àníìdówó. Ṣé yẹ kí Koiki Media team kọ́ máa sọ pé àwọn ò ní iná nínú ilé wọn? Ó yẹ kí gbogbo wọn ní power, kọ́ ní generator, torí pé tá a bá ní emergency láti bá wọn sọ̀rọ̀. Àfi ẹ̀rọ ọ̀kadà, a ní ọ̀kadà márùn-ún. Àwọn mo tẹ̀tí gba ipò ọ̀kadà tí wọ́n, èmi sì ń ṣírò 300,000. Èèyàn kan wá sọ fún mi pé, "Mr. Koiki, ẹ jẹ́ má lọ jẹ gbèsè, ọ̀kadà má ti wọ́n nísìnyí." Ọ̀kadà is 900,000. So ẹ bá wa pín tó, èmi náà sì máa pín tó yẹn, bá wa pín. Ta ló rántí eléyìí? Ìdánṣe Ìgbòho ọkọ mọ̀ ní ọkọ mọ̀ wọ́n sì Ìgbòho. Ìgbòho wọn, Ìgbòho wọn. Ibà Gani Adams gan náà ń bọ̀, gbogbo wa lè gbowó.
Love is too much. Jẹ́ kọ́ mọ̀. Okay, let's go. For that island as well. Bobo Blue Shirt. Àwọn kan máa náà ní Ìgbòho. Ṣé àní taná sílé? Ṣọ́fẹ̀ẹ́ ni owó iná ní London? Ṣé íńtánẹ́ẹ̀tì ní ṣọ́fẹ̀ẹ́ ni? Tẹ́ bá fún wọn lówó tí wọn ní íńtánẹ́ẹ̀tì nínú ilé. So wọ́n ń dà tó bá sọ pé ẹ̀ ní Ìgbòho, lẹ́mí ìta ní Ìgbòho. Jẹ́ kọ́ mọ̀. Ìgbòho run. Ìgbòho run. Don't see Ìgbòho. You don't see Ìgbòho. Ìgbòho. Ẹni tí wà confused. Ẹ lọ ra Ankara, ẹ tó ti ra Ankara. Ìbéèrè tẹ́ ń béèrè yẹn ti pọ̀ jù. Mr. Koiki ṣé Ìgbòho lọ sílé? Sọ fún yín pé èmi ò lè answer question yẹn. Èyí tí mo mọ̀ ni pé gbogbo wa ní Ìgbòho. Èmi gan ń bọ̀ nílé, gbogbo wa là ń lọ́lé. So ẹ pàdé wa ní ìlú Ìgbòho tó important nìyẹn. Mo rí pásítọ̀ kan lórí Oríyọmí Hamzat, oríṣiríṣi pásítọ̀ tó ń gẹ̀dì ìlú òfò. So many problems. Problem tó yẹ kí ó lọ sí civil, kí ni Wálé tẹ̀ ṣe pé níjẹta wàlátà olórí ẹbí ìjọ Friday bó ṣe máa ń wá sọ́dọ̀ mi tá máa sọ̀rọ̀ oríṣiríṣi. Àwa ń sọ̀rọ̀, àwa mẹ́nu bà oríṣiríṣi problem tí Oríyọmí Hamzat máa ń sort out. Àwọn problem tó yẹ kí, yes, I mean, kò ṣe pé ó ràn bó ṣe ń ṣe, but àwọn problems mi kò yẹ kó dọ́dọ̀ Oríyọmí Hamzat. Wọ́n dà pé civil matter kan ní Wálé pé mo tẹ̀wọ̀n bí wọ́n wà lórí show nísìnyí, olórí ẹbí. Ó wá ń ṣàlàyé, ah, mo sọ fún yín pé wà látà bírù yẹn tá a bá gbé dé Nàìjíríà ní láti charge laptop ilé náà. Ẹ jẹ́ tún lọ gbọ́ orí kí Ìgbòho jàre. Wọ́n tún lọ kí Ìgbòho. Mo kí gbogbo olólùfẹ́ wa káàkiri. Ẹ fẹ́ wo program ọ̀fẹ́, tó bá yẹ pé ẹ̀ ń san subscription bẹ́ẹ̀ ṣe ń san sórí Netflix, because ẹlòmíì ẹ ṣáà ń san Netflix every month. Èmi náà ní Netflix, £17 ló ń gbà lọ́wọ́ mi, ọ̀bí £15, torí àwọn ọmọ mi mo dẹ̀ ṣe ṣe. So kí ló wá dé tí ẹ fi fáwa náà ní subscription ní every month? Àwọn tó ń ṣe adúpẹ́ fún yín o, àwọn tó ń ṣe adúpẹ́, but at the end of the day, ẹ mọ̀ pé torí pa kọ̀tàn kámẹ́rà ní everybody kàn wò wá lọ́fẹ̀ẹ́. Ẹ bá pa ní kẹ́ subscribe nísìn pẹ̀lú owó, ẹ máa subscribe now. Ní láti sọ pé ẹ fún wa ní donation ní ká lè ríṣẹ́ ṣe dáadáa. Kí ni mo wá kí n fẹ́ lọ wá oríkì olóyè. Mo kí gbogbo àwọn medias. Everybody is working back to back. Home based media, mo kí Omeyo Kúṣẹ́, youth leader. Mo kí Prophet Ológun Olúwa. Mo kí àwa Janet Fashakin. Ẹ̀yin, okay, now I think I'm live with all my platform. So mo fẹ́ record eléyìí náà, so jẹ́ kọ́kọ́ yọ kíyàn kan máa lọ pé. Oríṣiríṣi report. Èní níjọ́ Sunday, 21st of January 2021. Oh no, I take that back. Torí yẹn la máa mú dání nísìn àwọn ọmọ akẹ́. Èní ní January 21st, 2024. Oríṣiríṣi report ló ń dọ́dọ̀ mi láti ilé nípa àwọn ọmọ wa tí a jọ ń ṣe Yorùbá Nation. Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀. Ẹni tí ó náà ń bá wa ṣe Yorùbá Nation, tó fẹ́ yẹ ká mọ̀ pé òun ṣe Yorùbá Nation, tó ń ṣe Yorùbá Nation abẹ́lé, tó yẹ pé ó gbójú síta, ó fara ṣe, tí wọ́n bá ti mọ̀ ẹ́ ní inú local government tó ti ń operate, tí ò bá ti wà lábẹ́ àwọn tó jẹ́ coordinator, a sọ pé ò ṣe Yorùbá Nation náà, but you are doing Yorùbá Nation lábẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀mi náà ṣe wà abẹ́ bàbá Akíntóyè mo wà. Bàbá Akíntóyè sì pè mí lánàá, ó ní àwọn kankan tó bẹ̀ mí.
Tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí mo dẹ̀ ń jábọ̀ fún wọn. O ò lè wá sọ pé o fi ṣorí kunkun àbẹ́fẹ́ ṣe ti yín nìkan, ẹ fi wà lábẹ́ àwọn coordinator tí wọ́n ti set up ní different different county, ní different different state. O gbọ́dọ̀ wà lábẹ́ èèyàn kan. Tó o bá ti wà lábẹ́ èèyàn kan, á jẹ́ pé ò ń ṣe Yorùbá Nation tiẹ̀. O ò dẹ̀ gbọ́dọ̀ reference Olóyè Ìgbòho, ò ní reference Bàbá Akíntóyè. Report tó ń dọ́dọ̀ mi, especially ẹ̀yin tẹ́ wà ní Ìbẹ̀jú Lẹ́kì, complaint dọ́dọ̀ mi pé ẹ̀ ń disagree pẹ̀lú àwọn tó jẹ́ bíi coordinator yín. Bẹ́ẹ̀mi náà ṣe wà, mo ní àwọn tó yẹ pé mi náà wà lábẹ́ wọn tí mò ń gbọ́ràn sí wọn lẹ́nu. Màá pe àwọn tí wọ́n fi ẹjọ́ sùn àtàwọn complainant. Mo ti pa àwọn yẹn, but àìtíráyè sọ̀rọ̀. Tó bá gbọ́ audio mi, àwọn Ìbẹ̀jú Lẹ́kì ni mò ń torí ẹ̀ ṣe audio yìí, but ó reflect lọ sí gbogbo state. Ẹ lè máa náà ṣe Yorùbá Nation nígbà tó ń ṣe pé abẹ́ APC la wà àbí PDP, but ẹ gbọ́dọ̀ wà lábẹ́ èèyàn kan. Kò sí bíyàn ṣe fi ṣe organization tó máa ní òfẹ́ listen. Ẹ gbọ́dọ̀ wà lábẹ́ àwọn èèyàn kan. Tẹ́ ẹ bá ti wà lábẹ́ anybody, tẹ́ ẹ dẹ̀ ń sọ pé ẹ mọ Kóìkì, ẹ mọ Ìgbòho, bí àtòrí àǹfààní pé ìgbà tí mo wá sílé ẹ ráyè rí olóyè, màá sọ categorically, mo dẹ̀ ti brief olóyè lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, a máa sọ fún yín pé ẹ lọ máa ṣe tọ̀dọ̀ tiyín, because a fẹ́ jẹ́ ká kóra wa jọ níwọ̀nba wa díẹ̀ tá wà. A dẹ̀ ṣe ń try láti get more people, but kò ń ṣe pé kẹ́ wá ní ẹ fẹ́ gba àṣẹ lábẹ́ àwọn kan. Ẹ máa gbà, èmi náà gbà àṣẹ lábẹ́ èèyàn kan tó ń ṣe méjì, tó ń ṣe mẹ́ta lábẹ́ Yorùbá Nation yìí. So lẹ́ẹ̀kan sí, eléyìí ń jáde fún gbogbo àwọn ọmọ wa tẹ náà ń bá wa ṣe Yorùbá Nation tí a rẹ̀ believe yín, but ẹ gbọ́dọ̀ wà lábẹ́ èèyàn kan. Jẹ́ kó mọ̀ ẹ́ pẹ̀lú èèyàn kan, jẹ́ kó mọ̀ ẹ́ pẹ̀lú group, torí pé a kì í mọ̀gán sẹ̀, nǹkan kan lè ṣẹlẹ̀, a lè defend ẹ̀. A ní defend olè, a ní defend criminal, a ní defend ọmọ Yorùbá tó ń jalè, tó ń fẹ́ fi Yorùbá Nation parọ́, but jẹ́ kó mọ̀ ẹ́ mọ́. Ṣé ní bá ṣe máa ń gbọ́, jẹ́ kó mọ̀ olóyè Ìgbòho yẹn, èyí náà jẹ́ kó mọ̀ yín mọ́ group kan. That is all I will say. Tẹ́ bá gbọ́ audio yìí, ẹ bá wa pín káàkiri. Lórí live program ni mo ti sọ̀rọ̀ yìí ní aago 2 òru fẹ́ lọ lù lọ́dọ̀ tiwa, èní ní 21st. So if anybody cross that later, please, ẹ bá wa pín. Ẹ jẹ́ kí n lọ kí olóyè dáadáa. Ẹ jẹ́ n lọ kí olóyè.
Ọmọ Adéyẹmọ o, ọjọ́ òní ọjọ́ tó lápẹẹrẹ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá dàda. Orí ní ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀ wọn ní alákùnrin ọmọ ti lọ wò ó, èyí tí wọ́n rò yíyẹ olúwo ọba ló kúkú sẹ́.
Bẹ́ẹ̀ni.
Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà.
Ibẹ̀ ló kúkú wà.
Ọ̀gá máa dúpẹ́ Olódùmarè ọba òkú rẹ̀.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ ni.
Wọ́n
Wọ́n fẹ́ pa ni.
Tàbí tó bá ti dàbí bí ọmọ láàrin ìfẹ́ kí ló máa ṣẹ̀dá òfin ìrọ̀. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyẹ̀mọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní kí ọ lárugẹ.
Sunday o, Sunday o.
Sunday o, Sunday o.
Jagunjagun o. Ṣe é pé ká tó set up, iṣẹ́ ńlá ni. Àti lọ almost 30 minutes láti fi set up, kò easy. Àwọn láyà wọn lè ní fírímọ́. Bẹ́ẹ̀ ni. Ọmọ alẹ́ náà máa lè ní afọ́ ni ẹ fọ́ dànù. Ta ló máa dún mùrùmùrù mọ́ wa pé torí olóyè náà ń bọ̀ nílé? Ẹ lọ́ fọkàn balẹ̀, à ń bọ̀ nílé. Ẹni tó bá náà ní dé là ní bá, à ń bọ̀ nílé. Olùbá ń ṣeré ni, à ń bọ̀ nílé. Ẹ lọ dúró dè wá, à ń bọ̀ nílé. Ìgbòho ṣà yé orí ẹ o, ọmọ Yorùbá àtàtà.
Táwa ra ticket, a máa dáwó ticket wa, a máa lọ sọ fún travel agent pa travel mọ́. Torí kí ni? Torí àwọn kan ní ká má wálé. Gbogbo àjọ nílẹ̀ Yorùbá ni. Wọ́n kéwù lọ́wọ́ ní olóyè ẹ dákẹ́. Ọ̀lẹ́lẹ́ mo sì lẹ́ẹ̀kan. Sunday o. Ẹja nara wa lóògùn wò lẹ́kọ́ náà lóògùn kó mọ bó ṣe máa rí lára. Àṣẹ. Gbogbo ìgbà ni wọ́n wá lè bà mí, wọ́n ló mọ ibi tí mo tó fi síbẹ̀. Agbọ́njẹ wa. Ọmọ Adéyẹmọ, a fi ṣàdúrà kan fún mi, àwọn ọlọ́mọ kú. Mo kí ẹ mọ́lẹ̀ Yorùbá, mo ti rí ẹ ń bẹ̀. Ìmọ̀ sí ìmọ̀ sí. Ẹ̀wọ̀n tí mò ń wá látẹ̀ nǹkan, Ọlọ́run má dààmú olúwẹ̀. À ń bọ̀ nílé o, ìwà rò pa à ń ṣeré ni. À ń bọ̀ nílé wá sìnkú. Lọ́rọ̀ ti rí gbùtùgbùtù tiẹ̀, gbùtùgbùtù tiẹ̀. Ìmọ́lẹ̀ Yorùbá, mo kí ẹ. Jésù ti wà nìyẹn. Èmi ò rí, èmi ò bá Jésù pàdé. Ẹni máa ná máa kú dànù, ẹni tó bá ní kó jábọ̀ òun ló máa kú dànù. Mo kí ẹ̀gbọ́n mi Ruby Giant, àlàáfíà lẹ́wà. Ìgbòho òòṣà, òun ṣàkísà máa gbọ́. Bẹ́ẹ̀ ni, àti send ẹrù lọ́lé o. A ní ìdòwò láti fi clear ní Nàìjíríà. Ẹ fún wa lówó. Lè gbé wa dé nìkankan. Ẹ lọ tò sẹ́yìn Ìgbòho, èèyàn máa lè. Ẹ̀yin Dagboru Media, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́bì kankan máa gbàjẹ́lé wọlé. Adélé kọ̀, adélé ni. Ọjọ́ burúkú tó lápẹẹrẹ ni, ṣùgbọ́n o ẹ lè mú jẹ, ẹ tó bẹ́ẹ̀, ẹ lè mú jẹ. Oh, podium. Ah, oh my God. Ah, sister mi, podium, ẹ jẹ́ ń gbádùn bàbá ìdílẹ̀ ní ìmọ́lẹ̀. A ṣe ń padà bọ̀. Nìkan náà wá justice fún Mohbad. Níbo lẹ ti máa rí justice? Mo bá àbúrò ẹ̀gbọ́n Bámiṣe sọ̀rọ̀ lánàá, tẹ̀nà òun nídìí mobile phone. Nàìjíríà, oríṣiríṣi problem, kọ́lọ́n kó ṣàánú. Máa gbogbo àtàwà l'abroad, ẹ mọ̀ ojú tọ́lẹ̀ fi ń wo gbogbo wa báyìí pé ẹ́ ṣé irú àwọn yẹn gbọ́dọ̀ máa béèrè fóònù lọ́wọ́ yàn tó yẹ kíyàn ní àbúrò òun ni ẹ̀yà gbà sáré lọ ra fóònù yẹn, but kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ ti gbàgbé Bámiṣe. Ẹlòmíì ò tẹ̀ rántí pé bomb blast ṣẹlẹ̀ nìbàdàn. Wọ́n ti ṣe wedding, wọ́n ti ṣe party, at least two major events ti ṣẹlẹ̀ nìbàdàn lẹ́yìn bomb blast. Ìyẹn ló ṣe sọ pé máì ní àkàn fúnlẹ̀ páyé kan máa ayé wo ló ń parẹ́. Èèyàn inú ẹ̀ ló máa máa lọ, ló máa máa lọ lójoojúmọ́. Ayé wo ló ń parẹ́? Ayé kankan parẹ́. Ẹ jẹ́ play anthem, ká máa fàájì la fi ṣe lálẹ́ yìí o. Fàájì níbi tí mind mi bá lọ sí ni máa lọ sí. Mo máa share audio yẹn jáde nísìn, audio tí mo record yẹn. Ẹ bá ti dọ́dọ̀ tẹ̀yìn náà, ẹ fi síwájú kó máa tẹ̀síwájú. Ayé máa parẹ́. Ayé wo ló ń parẹ́? Ayé wo ló ń parẹ́? Ayé wo ló ń pa ayé? Tó dùn ló máa parẹ́. Ṣe dáadáa nínú ẹ̀ ni. Do your own thing. Bí àṣà sister wa yẹn àní, do your own thing.
Nígbà tá à ń sọ fún Nigerians easily forget. Wọ́n ti gbàgbé ìmọ́lẹ̀ Yorùbá, wọ́n ti gbàgbé pé Bámiṣé kú, àìtí rí justice fún. Ẹ wá ń wá justice fún Mohbad tó ṣẹ́kù. Àkọ́kọ́ lọ wá justice fún Bámiṣé àti Jùmọ̀kẹ́ Oyèlékè, à lọ wá justice fún Àdògán, à lọ wá justice fún Alhaji Fatai. Ẹ mo fi ṣépè lálẹ́ yìí, ṣe máa kí n mo kọ́kọ́ fẹ́, mo fẹ́ fi èpè lé ni. Àìtí gba òkú Àdògán àtàlájì Fatai, ẹ̀ ń sọ̀rọ̀ justice fún Mohbad. Justice kọ́, justice ni. Ó wù mí pé ká rí justice fún, but irọ́ ni, kò ń ṣe nínú Nàìjíríà. Inú Nàìjíríà lè ti ń wá justice. You dey whine bí àṣà Zazu, you dey whine me. We are liars. Mo kí ìyàwó mo jẹ́ Adésàn, mo sì máa kí gbogbo yín lálẹ́. Ẹ mọ̀ pé mo ráyè kí àsán ẹ̀. Àwọn program kan wà tí bá ti jáde bẹ́ẹ̀ yẹn, tí bá serious pa, because mo fi wà distracted. But alẹ́ yìí màá máa kí gbogbo yín, kódà bó jẹ́ kíkí ni kí n kí yín kẹtẹ lè rówó fún mi. Ẹ máa ra gas, a máa ra heater, a máa ra iná, a máa ra internet. Ẹ jẹ́ n kọ́kọ́ pín audio yẹn. Wá justice fún Mohbad. Ẹ kọ́kọ́ bá wa justice fún Àdògán tó gbòkú ẹ̀ lọ. We live in denial. Ṣé wọn pé àwọn aráàlú jáde fún protest? Ó dà pé wọ́n tẹ̀ mo tẹ̀ rò pé àwọn yẹn tẹ̀ mọ̀ pé bomb blast ṣẹlẹ̀ ní Bódìjà. Olúkálukú olúkálukú, ẹni bá kàn ní mọ̀kànmọ̀kàn ní ẹni tó kàn nísìn ló yanjú ẹ̀ báyìí. Wọ́n ní brother wa kan náà wá láti London tó kú sínú incident yẹn, kọ́lọ́ máa forí jì wọ́n. Bí ó kàn ní kóun sáré lọ́lé, ẹ mọ̀ gbogbo náà la máa ní ká sáré lọ Nàìjíríà. Nàìjíríà ìyẹn la ṣe máa ń ṣàdúrà tó pọ̀ tá a bá lọ Nàìjíríà. Ẹni lọ Nàìjíríà, òfin lọ bá ẹ̀mí ẹ̀ máa wà lókè ni, ẹ̀mí ẹ̀ máa wà lókè tẹ́ni ẹ̀ máa fi dé padà. Ìlú òfò, kí ló láti le tó yẹn? Kí ló láti le tó yẹn pé yàn lọ sí ìlú ẹ̀, ìlú ẹ̀, kíyàn náà sáré lọ ìlú yàn? Ṣé ti gbàgbé sister wa kan náà tó sáré lọ, tó fi lọ sin ìyẹ́ ẹ̀, tó pa níbi Gúrú Màrájì, ó pa níbi Gúrú Màrájì? Bí àkọ́kọ́ sáré lọ fún one week, ó láti resume padà síbi iṣẹ́, kò padà dé London mọ́. Ìbọn náà yìn fún nínú mọ́tò. Ẹ ní rántí, àwa máa rán yín létí. Àti rí justice fún EndSARS. EndSARS àìtí rí justice fún. We are looking for justice for Ìmọ́lẹ̀. We are going to get justice. Olúkálùkù, yes, I mean, it's good bó ṣe ń pariwo yẹn, constructive ariwo ló ń pa. Lóòótọ́ wọ́n need justice, but kò ń ṣe nínú Nàìjíríà. Àwọn alágbára ló wà behind ikú Mohbad. Mo kí ẹ ìjáyà ìjáyà wá justice, ẹ máa wá. Èmi náà wá justice fún Mohbad. Kọ́lọ́n jẹ́ kémi náà rí justice fún Mohbad. À ń wá gbogbo ẹni tó bá náà ń bá wa ṣe Yorùbá Nation tó wà lábẹ́ èèyàn kan, ó wà lábẹ́ Dagboru woman nìyẹn o. You are doing your own thing. O gbọ́dọ̀ wà lábẹ́ coordinator kan. Bí èmi náà ṣe wà, mo wà lábẹ́ èèyàn kan, mo wà lábẹ́ èèyàn méjì, èèyàn mẹ́ta. Mo dẹ̀ wà lábẹ́ bàbá Akíntóyè àtolóyè Ìgbòho. Ọ̀wá ní ẹ nítorí o mọ Kóìkì, o mọ Ìgbòho, and then so bloody what? Tí ẹ ló ń ṣe yẹn o. Ó kúkú better kó má darapọ̀ mọ́ Yorùbá Nation, kó máa wò látẹ̀yìn. Àwọn kan wò wá látẹ̀yìn nísìnyí, wọ́n máa ná àwọn ọmọ Yorùbá Nation. Ó mọ̀ pé ègún làwọn, àwọn kì í ṣe Yorùbá Nation, Fúlàní ni wọ́n. Àwọn ń dúró nígbà tó bẹ́ẹ̀ bá ṣètàn làwọn fi darapọ̀ mọ́ wa. Àwọn ń dúró pé kí ọbẹ̀ ṣètàn. Àwọn kan dẹ̀ ti ń pè mí, Kóìkì, pé ṣáwa náà lè ṣe fàájì táwa lè dé Gbòho tàwọn ní kí ló dé? We are not committing any crime. Ẹ bá lè dáná lọ́dọ̀ tiyín, tẹ́ bá lè dé Gbòho, ẹ máa dáná kẹ́ máa ṣe fàájì. Ẹ bá ti ràǹkárá bẹ́ẹ̀ dẹ̀ ràǹkárá, òkú ìyá wa ni gbogbo alájọ máa sìn. Àwọn náà dẹ̀ máa rí ọmọ. Ah, mo kí ìyá wa kan tó kú, the family friend ni. Ilé á máa jẹyàn ní London yìí náà. Ìyá mi náà, Abẹ́sẹ̀dé Dùmarè, ẹ ṣé. Ọlọ́run bá foríjì wọn. Wọn sì mi ló sọ fún mi níjẹta. Wọ́n ti sin wọn báyìí. That's the end. Ẹ jẹ́ àpilẹ̀ anthem wa. Wàá gbọ́hùn Tinubu. Tinubu, kí ló sọ? Gbóhùn sókè.
The cost of fuel has gone up.
Pé kí ni?
Food and other prices have followed.
Èbó náà lè ṣe ni.
Households
Gbogbo ariwo tó wọ́n pa kò yéèyàn.
Struggling.
Struggle, struggle, shrink, shrink, and suffering on the hardship you face.
I wish
I wish The other way.
But there's not.
But Tinubu, ìwọ náà ló sọ fún wa pé o lè ṣe náà. Ó ṣe tí wàá di "I wish there other way, there is no other way"? Ẹ máa pariwo ẹ lójoojúmọ́ ni, good or bad. Gbóhùn sókè.
Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀ fún yẹn o.
Pé
Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé, bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án.
Kò fún yàrá mẹ́sàn-án fún.
Bàbá mi lọ.
Orúkọ ẹ ti ju ti bàbá ẹ lọ. Mo kíyà wa bẹ́ẹ̀ ni. Ọlọ́run á gbọ́ àdúrà wa bẹ́ẹ̀ ni. Iṣẹ́ àdúrà la gbé ní spiritual fight ni. Àwọn èèyàn rò pé physical ẹ̀ ń jà ni. You are fighting with the demons, demons. Mo rí fídíò kan, ó wà lórí Twitter mi, a lè post ẹ̀ sórí another platform, mo dẹ̀ lè show yín báyìí. Tẹ́ bá fi máa rí àwọn graphic video, èmi ní lọ́wọ́ tó pọ̀, but tó bá jẹ́ kí n mọ̀ ẹ́, tó kàn ń lọ wá status mi, ò lè rí. Mo láti mọ̀ ẹ́, ta lẹni tó jẹ́, màá wá save orúkọ ẹ̀ kò mo fi máa bá post sọ̀rọ̀. Èèyàn mo fi máa bá sọ̀rọ̀. Mr Koiki, èmi ni Mr Lawal, èmi ni Mr Tunde, èmi ni Mr Malaika. Ẹ jọ̀ọ́, ẹ bá mi náà save nọ́mbà mi kí lè máa rí. Wàá máa rí àwọn àbàmì kan lórí status mi. Máa sọ fáwọn ìyàwó mi, ẹ má wo status mi o, torí àwọn kan mi wà níbẹ̀, á fún ẹ ní trauma. Wọ́n rape ìyá kan, ìyá 56 years, wọ́n gbà sí fún látẹ̀yìn. Ọmọ Yorùbá náà lọ́nà gbà sí fún bí ọmọ Yorùbá náà kó tẹ́ ń ṣe ọmọ Yorùbá náà pa àwọn ẹ̀yà míì ni. Ẹ jẹ́ n get report yẹn dáadáa kí n má lọ confirm pé ọmọ Yorùbá ni. Ẹ ó dà pé ẹ̀yà míì ni, but ìyá yẹn ọmọ Yorùbá ni. Ẹ lọ wo Twitter, inú ṣáláńgá lọ́jù, inú kànga lọ́jù ìyá yẹn sí ìlú òfò. Ìyẹn ni wọ́n máa ń gbàdúrà pé kí ìwọ ló ń gbàdúrà kí Nàìjíríà kò dáa, ìwọ lẹ́nu ẹ̀dùn. Nàìjíríà will be great again. Ọ̀dẹ̀. Wọ́n rape ìyá yẹn, wọ́n bá sùn, wọ́n pàdánù, wọ́n jù sínú kànga. Ẹ lọ wo fídíò yẹn, wà lórí Twitter, ó wà ń bẹ́ẹ̀ lọ́wọ́. Mo tún rí kan tó tún olóyè ló send yẹn sí mi. Tẹ bá rí machine gun tó wà lọ́wọ́ àwọn people yìí, àwọn Fúlàní, tí machine gun yẹn tó bá ba orí ẹ̀, ó máa yá sí mẹ́ta. Tí ìbọn ẹ̀ bá bẹ̀ lórí orí ẹ̀ yẹn, ó máa yá sọ́nà mẹ́ta. Ìkan máa lọ sọ́nà Sokoto, ìkan á padà sọ́nà ìsàlẹ̀, ìkan á lọ sọ́nà ilẹ̀ Yíbò. Ọ̀nà mẹ́ta. Orí ó fi pa àwọn boys yẹn ṣiṣẹ́, wọ́n ṣeré ni. Èmi ò tẹ́ mọ̀ pé fídíò kan àwọn tó ń jó yẹn, àṣé wọ́n ń kí Bello Matawalle. Bello Matawalle ni Tinubu fi jẹ defence minister. Mo kí ìyàwó Elizabeth Adesanya. Ẹ jẹ́ à play ilé ìdílé ká tó olóyè, kí lẹ sọ?
Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀ fún yẹn o.
Ẹ́.
Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé, bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án.
Irọ́ lẹ pa, olóyè. Ẹ̀hẹ́n.
Bàbá mi lọ.
Níbo ló ti mọ bàbá ẹ̀? Ẹ gbọ́dọ̀ dárúkọ ẹ̀ ní àbí mo ti rí ẹ easy, mo ń bọ̀ kí ẹ lè gbàṣẹ ṣe. Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀. Tí bá tan YouTube mi nísìn, o gbọ́dọ̀ lo Ìgbòho because òun ló mówó wọlé. Àwọn àkókò rówó gbà nísìn. Bàbá Kúnlé Ṣítà, mo kí yín. Ẹ jẹ́ n play anthem nǹkan mọ́ sí mi máa ní kí má máa yẹ ká anthem yẹn kó pẹ́, pé mo ti máa ń jẹ́ kó pẹ́ kó tó wọlé, but ẹ mọ̀ pa set up, so mo kàn fẹ́ kẹrin bá ṣe ń set up. Ó take me ní how many minutes? A dẹ̀ ti ṣe 54, 51 minutes, a dẹ̀ ti play Yorùbá anthem. Àwọn kan ní ẹ tí gba country. Yes, Nàìjíríà ṣì ń operate, kò sẹ́ni tó dispute yẹn. Ìyàwó èrè ìyá Dagboro ló sọ pé òun ti gba country. Ìyá òfò, ìyá tó ní kú síbi táṣù ẹ wà. Kíyàn máa jáde kó máa ṣe fídíò, wọ́n ṣe fídíò, wọ́n ní gbójú síta mọ́. Kí lẹ̀ ń bẹ̀rù tẹ́ gbójú síta? Ẹ̀yin wèrè. Mò ń wò wọ́n lálẹ́ àná tó lórí olórí olórí bí aláǹgbá yẹn, aláǹgbá tó wà ní Tọ́kì yẹn, orí ẹ̀ borí aláǹgbá, ó kúrú gan. Mo ṣeré o, ẹ mọ̀ pé mi ti rí physically, short short man devil ni bó ṣe bóun náà ṣe wà yẹn. Mo ṣeré o, ẹ mọ̀ pé kámẹ́rà máa ń deceive èèyàn. Ẹni kó dìde kó nà gbọ̀rọ̀. Ẹ lọ wo picture ẹ̀ máa tiẹ̀ táyà ní Turkey. Nígbà tí gbà mo rí tán, ẹ dìde, ẹ jáde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde. Ọmọ Yorùbá ló lè jáde? Wọ́n ní ayé láti jáde. Ìgbòho ló ní àyà yẹn. À ń bọ̀ ń lé kábàtìyà, à ń bọ̀ ń lé ní next month. Mo ti ra ticket tèmi, mo ń bọ̀ ń lé kábàtìyà, ẹ máa dúró dè mí. Àti ra ticket gbogbo wa ní Ìgbòho, àpàdé nílùú Ìgbòho. Àṣẹdùmarè láṣẹ gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá, àwọn òòṣà Ìjẹ̀bú Òde, à ń bọ̀ lé. Orílẹ̀-èdè.
Kàgbéga, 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 ìgbàgbọ́ o láti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ìkẹjẹ́, tẹ̀síwájú, ọ̀pọ̀ ire àtòhun. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ ká bọ́ sípò. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A máa ṣojú òpó. Bẹ́ẹ̀ bá fẹ́ pè wọlé, ẹ lè pè in between the program. Mo kí àwọn Biafra, àwọn kú iṣẹ́ takuntakun, iṣẹ́ làwa náà ń ṣe. Mo ti rí brother mi Allen Conde, mo kí ní China, mo kí ẹ̀ tẹ́wà ní Japan, Sami Japan, mo ṣì ń kí ẹ. Even if things have not gone as it's meant to be, èmi á sì máa jú bẹ́ẹ̀ torí èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ ni, èèyàn nìyẹn. Ṣé gbogbo ẹni tẹ́ lọ sọ́dọ̀ ìyá Dagboru yẹn, I'm not gonna mention her name, but gbogbo ẹni tí mẹni tí mò ń sọ, ìyá òfò yẹn, ẹ jẹ́ yẹn kọ́ lọ sọ́nà tọ̀dọ̀ tiwọn. Mo wà lórí program wọn lánàá, mo rí ìtòpè rẹ̀ ní ègúnfe dúdú, kò tẹ̀ ní, kò ní God láti ẹ̀ ti gbójú síta láti ń ṣe program. Àwọn àmì darkness, kò tán kámẹ́rẹ̀. Ṣé àwọn tó fi gba country fún yín náà nìyẹn? I mean, ṣé orí yín? Ẹ má yẹ kí n bú anybody lálẹ́, ẹ yẹ kí n try láti reserve. Mo ti kí ìyá mi dáadáa, tí n bá ti kí anybody, mo kí ìyá mi. Mo máa ń fún mọ́mísí mi ní notification àtàwọn team mi pé mo ń go live so that kọ́ lè wà where. Ẹ̀yin tó kù, notification yẹn ni pé ẹ máa tan notification bell yín. A dẹ̀ fẹ́ raise owó lálẹ́, ẹ fún wa lówó díẹ̀ ká lè fi ṣe operation. A fi bẹ̀rẹ̀ sí raise owó because a ti wà ní countdown fún ìlú Ìgbòho. Èmi tí ń operate tèmi lọ́wọ́, independent media ni mí. Èmi àtàwọn 25 team mi là ń lọ pẹ̀lú whoever tí mo bá fi pé mo nídìí sí, but 25 Koiki Media team ló ń lọ sí ìlú Ìgbòho. A dẹ̀ máa wà níbẹ̀ one week before the event. So how do we do it? We need money. Owó la fi ń ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Mo wá wà lórí program wọn lánàá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde o, tádélé bá ti dé, ẹ jáde. Mo kàn orí screen mi náà ní orí iná, mo kàn ń wò lórí big screen mi. Mo jókòó ibi tí mo jókòó sí náà ni mo wá wo lórí aláǹgbá yẹn. Ah, Abdullahi, ó tójọ́ bẹ́ta, kí ló dé? Mo rí comment ẹ bọ̀, mo rí ẹ lórí program. Ah, ṣé ikú yẹn pọ̀ ti mú ẹ mọ́lẹ̀ ní Dubai? Kí ló dé? Ṣíṣẹ́ ni kò jẹ́ ká rí ẹ, but mo rí comment all the time, but mo rí ẹ lórí thread live, but mo rí àwọn comment ẹ. It's good to see you again. Mo mọ̀ pé Ọlọ́run bá fi lọ́kàn balẹ̀. Tinubu parọ́, ó náà ti sọ́ta ti status wọn fún wọn ní Dubai. Ó náà àtàwọn Nigerian government àti Dubai ti sọ̀rọ̀, wọ́n máa release work permit fáwọn Nigerians. Irọ́ ni o. Tinubu yẹn náà ó parọ́ ju kí ló dálẹ̀ lọ. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀. Ẹja kọ́kọ́ dúró lọ́dọ̀ àwọn Dagboru woman. Wọ́n wò mí báyìí o. Ẹ imagine kémi náà máa ṣe program nísìn, kí wọ́n máa wà ní black, kẹ má rí mi, kẹ má rojú mi. Tó bá dé stage kan kan máa ní Koiki ò serious. Ah ah, kí ló ṣojú ẹ? Ṣé nǹkan bí nǹkan bá tẹ̀ ṣèyàn lójú, mo sì lè wọ glasses. Ẹ̀yin wèrè, àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀, wọ́n wá wà in darkness, wọ́n wà in darkness, ẹ̀ rí wọn. Ah, ṣé wọ́n fi nǹkan de ọmọ Yorùbá mọ́lẹ̀ ni? Ẹ̀fẹ̀ lèmi wá ṣe lálẹ́ bọ́ nínú ẹ̀fẹ̀ yẹn, ẹ̀ mú díẹ̀ jáde lọ. Ṣé wọ́n fi nǹkan sí brain yín? Òun jókòó sí Turkey. Ẹ̀yin ọmọ Yorùbá, jáde, tá a bá ti gbádé lédè o. Ẹni kóhun fúnra rẹ̀ kó wálé, kò ní ìwé tó máa fi tó ó lè wálé bọ̀, kò ní lè padà. Tó bá dẹ̀ máa padà, 10 days ló gbọ́dọ̀ lò níta, ìwé tó wà lọ́wọ́ ẹ̀.
That's tó bá tẹ̀ níwèé, tó bá níwèé. Immigration ò ń ṣe anything, but mo kàn ń sọ fún yín pé ìlú tó wà yẹn, ìlú tó wà yẹn, ìlú yẹn, kódà àwọn tó wà ní, ẹ̀yin tẹ́ wà ní Dubai, ẹ̀yin tẹ́ tún better di àwọn tó wà ní Turkey lọ. Wàláhì tàláhì sùnmọ́ bìláì làzìlà wà. Òun fúnra rẹ̀ tó bá máa gbáde lé gan jáde, òun fúnra rẹ̀ gan lè wálé. Àwọn tó wà lamẹ́ríkà, àwọn èèyàn tẹ̀ ní wálé. Ìbí kan sọ pé ọmọ òun kéré, ọmọ ẹ̀ kéré bọ̀, ó lẹ́nu tàpàtàpà tòpòtòpò, a máa jáporó ẹnu. Gbogbo tó ń sọ orí social media láàrin ara wa náà ló wà. Ọ̀rọ̀ tèmi sọ nísìn, Nigerian media fi gbọ́ because wọ́n fi ohun tí mo fi sọ tó máa lò nínú ẹ̀, tó máa fi reference Ìgbòho. Ọlá Ìgbòho lèmi ń jẹ. Ta ló mọ, ta ló mọ ìkòló wọn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde. Bẹ́ẹ̀ ni Allen Conde ni their brain is being controlled by the kingdom of Ìjàlọ. Kí ló mí ìpa ọmọ Yorùbá kọ́ jáde? Bomb blast ṣẹlẹ̀ ní Ìbàdàn, àwọn ọmọ Yorùbá ò jáde. Ẹ imagine pé tó bá yẹ pé olóyè wà nílé, tó lóyè dẹ̀ sọ pé ah, a máa jáde fún rally fún bomb blast yẹn, ṣe fi pa àwọn èèyàn ní tẹ̀lé olóyè? Àwọn èèyàn máa fall in láti gbogbo state. Ṣe làwọn ará Ìbàdàn tẹ̀sí wọ́n tẹ̀ sọ pé ṣé a máa ní àlẹ́ náà mí nìbàdàn, àláwọn kan ní ìlú Ọ̀yọ́ tó lè sọ pé ah ah no, àbí ṣé kò ní wọ́n ní right láti protest? Òfin Nàìjíríà wà láti protest, but àwọn ọmọ ìlú Ìbàdàn ṣe báyìí lọ́ ṣe ń wò báyìí. Kò sẹ́ni tó máa lead rally, kò sẹ́ni tó máa lead kínní. Mo kí ẹ, ọmọ Bọ́lájí Abdullahi. Ẹ jẹ́ máa kí àwọn èèyàn wa kí má lọ máa gbàgbé, torí ó ṣeé ṣe tí bá kí wọn dáadáa lálẹ́, orí ayá wá sanwó fún mi, wá fún mi lówó. Easy, ṣé kí n ju kinní yẹn wọlé àbí lọ́la kí n máa retí ti bí yẹn? DHL ló fi send ẹrù yìí wá pé Kóìkì, nígbà tó ti sọ pé a máa lọ ìlú Ìgbòho, jẹ́ kọ́kọ́ send kankan sí ẹ̀. Òun ló bá mi send ìyá ẹ̀ wá. A máa sìn ìyá ẹ̀, à ń bọ̀ nílé àti ra ticket. Mr. Ọlásùnkànmí Lawal, wọ́n ní there were supposed to be chains of command. Bẹ́ẹ̀ ni nǹkan adé ní wọn à ń ṣe Yorùbá nation, Yorùbá nation wọn lè ń ṣe tó wà lábẹ́ èèyàn kan. Èmi náà wà lábẹ́ èèyàn. Kí n ju wọlé, wọ́n fẹ́ waste time. Ó ní ju kófì wọlé, àsanwó kọfì fún ẹ. Mo kí àwa Comfort Ológunjà, Kúnlé Baker, tóun bá ti dé, mo máa rí ó máa kọ́ fi $10 àbí 10 Canadian dollars. We need a lot of money. Àìtẹ̀ tí raise 3 million wa, £50,000 ìyẹn ó dà pọ̀, ọdún kan la máa fi raise yẹn bó ṣe ń lọ. Àìtí rí £500 lórí ẹ̀ bọ́. Mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá, torí January, oríṣiríṣi bills náà wà fẹ́yìn. Ẹ máa rántí pé nídìí media tó dúró, tó dáńtọ́, media tó lè wọ number 10 Downing Street, tó lè lọ bá Rishi Sunak sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ẹ máa jí wọlé nísìn. Ṣé ká start Twitter space? Tàbá dẹ̀ start Twitter space, àwọn ọmọ Ìgbò ló máa kún níbẹ̀. Àwọn like mi kí n máa sọ̀rọ̀. Àwọn tẹ́ ẹ̀ mọ̀ pé àwa dúró tán. Koiki Media, bringing the world closer ni àwọn ọmọ mi á ní bringing the war, ogun làwọn ọmọ mi máa ń sọ. Koiki Media, bringing the world closer to your door step. Gbogbo tó mọ̀, èmi á sọ fún ẹ. Yorùbá nation, àwọn kan ní Yorùbá nation, Yorùbá nation tá ń ṣe yẹn, ṣé yìí ń ṣọmọ Yorùbá ni? Ṣé tápà lẹ́yìn ni? Ó yá, ẹ jẹ́ start Twitter space. At least àwọn Biafra máa gbórí wọlé nísìn. Táwọn bá dẹ̀ ti rí i pé Yorùbá ló pọ̀ jù tí mò ń sọ, máa sá lọ. Ní bọ̀bọ́ ti bẹ̀rẹ̀ ńgbà tí àgbọ̀n tó ń sọ. Mr. Koiki, na your people you dey talk to today, you no talk to us. Wọ́n mọ̀ kí tí bá ti ń sọ Yorùbá kò ń ṣe àwọn mo fi bá sọ̀rọ̀. Ọ̀dẹ̀ mọ̀ kí tí bá ti ń sọ English, àwọn ni mo fi bá sọ̀rọ̀. So ẹ jẹ́ kí n share lọ sí orí page mi, share lọ sórí page mi. Kí ló ṣe tí kò lọ? Mo ń bọ̀, máa ju kófì yẹn wọlé o. Kò mo fẹ́ gbowó lọ́wọ́ brother mi. Àwọn brother mi nìyẹn, mo lè yọ̀ sí àwọn lọ́rùn. Èyí tó kù, mo yọ̀ sí yín lọ́rùn, but ẹ dá mi lóhùn. Ọ̀dà pé kò tí ì lọ. Kí ló ṣẹlẹ̀? Máa lọ share link yẹn láti Láti another, ẹ jẹ́ nǹkan change owó ẹ̀ bá àwọn Ìjẹ̀bú. Wọn náà wọ́n ti gba country lọ́ba ń sọ kábàkábà kóbókòbó lórí program wọn lánàá. Wọ́n rán wọn pé ṣáwọn ilé gbádùn. Ẹ sọ country di lórúkọ Jésù, lórúkọ Jésù. Àwọn Fúlàní kó AK-47 dání, ẹ̀ ń pe lórúkọ Jésù. Wá fìbọn, wá fìbọn, wá fìbọn yọ brain yín wálẹ̀. Ẹ̀ ń pariwo lórúkọ Jésù níbi tí àwọn èèyàn kó AK-40, AK-49 àti machine gun. Ẹ lọ wo sórí Twitter mi, ẹ lọ wo machine gun tó wà lọ́wọ́ wọn. Àwọn kan ti gbórí wọlé lórí Twitter space pé kí ni arákùnrin tó fẹ́ sọ lóru èní, kí ló tún ṣẹlẹ̀? Mo kí ẹ, brother wa tó ṣẹ̀ wọlé, ilẹ̀ kọ́kọ́ wọlé. Yorùbá ló máa pọ̀ tá máa sọ lénìí. Kófì yẹn ti ń bọ̀ easy. Mo kí gbogbo yín ìyá Òdùà. Èmi àti Wàlátà àti ìyàwó mi á ṣe ẹ̀fẹ̀ lánàá. Wàlátà wa ní òkè àwọn wo must be so lẹ́ẹ̀kọ̀ọ̀kan must be ò mọ̀ pé Wàlátà ló wà nínú program, but tó bá ti rí pé mo wọlé, kó bàbá àgbàlagbà bàbá ló bá ń sàmì, àwa jọ ń wò lórí TV. Ó wá débi kan, mo ṣàrán sójà ń sàmì lọ títí. Wàlátà wọn sọ pé àwọn mi pé sórí ìràn nísìnyí, sórí ṣòro ọkọ ẹ pé popular guy ni o. Àṣà ń ṣẹ̀fẹ̀ yẹn nínú ilé ẹ mọ̀, family ṣẹ̀fẹ̀ sí rice àtọ̀bẹ̀ ẹja. Wàlátà ṣe tíì fún olórí ẹbí wa nìyẹn. Ìbá pè nísìnyí pé ká máa lọ Manchester, wà láìtàláì súnmọ́ bí láì, ó máa kàn mí lára under one hour. Ẹgbẹ́ Heathrow ló ń gbé. Wọ́n sọ pé tí ìlú ìbá máa pín, Wàlátà ló máa kọ́ wọ plane. Ẹ jẹ́ àṣedúró lórí àwọn Dagboru woman ní bá rí wọn lánàá. Ìyẹn tó pè ní Black Devil, òun náà lè gbójú síta mọ́. Ah, mo ní ṣé ìwọ náà tuntun tún ń sá fún DSS ni? Ìyá wa Mojí Adésànyà ní no reasonable person should follow those time wasters again. Ah, ìyá mi, wọ́n sì wà pẹ̀lú wọn. Wàláì, mo ṣeré, èrò máa wà níbẹ̀. Àwọn Yorùbá kan tó wà nílé, àwọn inú wọn ń dùn pọ̀ ti gba country. Ẹ gba country, ọlọ́pàá ṣì ń ná yín nílé, sójà ṣì ń fún yín nígbà tí wọ́n ń kidnap yín. Ṣẹ̀wá àwọn diaspora, àwọn yẹn ti wà deluded. Mo wà lórí program yẹn for more than 10 minutes, 10 minutes. Yàtọ̀ yá, mo kàn switch away, mo lọ sí ibòmí, mo lọ mọ nǹkan mi. These people don't know what they are talking about. Màá sọ̀rọ̀ nípa Somaliland lálẹ́ ìdí ẹ̀. Àwọn ọlọ́pẹ̀ ní Somaliland, àwọn yẹn ti declare country, wọ́n recognize wọn, but wọ́n bá yé wọn lọ. Ìyẹn náà declare fún yín ní 2020. Kí ló declare? Ó náà declare òmìnira, òmìnira 20. Ẹ máa pọ̀ wọ̀ pé lómìnira mọ́ nísìn, Democratic Republic of Yorùbá lọ́dún pé ọ̀sọ́ the political party àwọn máàlì. Ṣé máa pé kò pé lómìnira mọ́ nísìn? Ó tún ti yàn yẹn kúrò. Website iléeṣẹ́ ìyàn ṣiṣẹ́ mọ́. Tí bá dárúkọ website yẹn, tí bá lọ sórí Google nísìn, ìwọ ìnìbò website òmìnira 2022 kò wọ́ pé mọ́ lórí òmìnira 2022. Democratic Republic of Yorùbá ló ń pè nísìn. Ìyàwó èrè, what a time waster. Ẹ jẹ́ kí àyàn gidi tẹ́ wà lórí program ká tó máa báṣẹ́ lọ. Mo kí Ọlásùnkànmí làwà, mo kí yín, bàbá wa Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel, ẹ káàárọ̀ sà. Ẹ kí wa ẹ ní Yorùbá Nation no going back. Ẹ dẹ̀ sọ pé keep up the good work. Allen Conde ní Adele since 2022. Mo ní tádélé bá jáde lọ́dún yìí, màá jáde sí Trafalgar Square, kẹnà mi lẹ́gbàá, kẹra kòbókò, kẹnà mi pé Kóìkì onírọ́ nìyẹn, ṣèbí oníyàá yóò ní gbàdélé jáde. Màá lọ dúró síwájú number 10. Tó bá ní kí ló dé tẹ̀ ń nà mí, màá ní mi mo sọ pé kẹ wá nà mí. Adélé kọ́, odò lónìí. Adélé, Adélé nìkankan. Wọ́n ń bẹ àwọn èèyàn pé kó jáde, ẹ jáde o. Tó bá ti gbàdélé jáde, ẹ jáde o. Ọmọ pàdélé ò ní dé. Ntí olórí aláǹgbá media yẹn tó wà ní Turkey ní tó bá máa sọ títí nìyẹn: ẹ jáde o, ẹ jáde o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde o. Àti pé kọ́dẹ̀ máa bú wa, ó tán, kọ́ máa bú wa, ẹ máa bú wa. Mo rí ẹ, mo ti rí logo easy ti fowó sínú Ko-fi, ó ti fún mi ní notification. Àwọn tó kù, ṣé kí n send náírà account wọlé? Ẹ bá gbọ́n wọ́n sáwọ́ ₦1,000 kàgbà lálẹ́.
Ta ló máa fún wa ní the first ₦1,000? A máa raise owó lálẹ́. Ta ló máa fún wa ní the first ₦1,000? Mo fẹ́ wẹ́n tó máa sọ pé yes, Koiki, ó yá, send account number. ₦1,000. Ta ló máa fún mi ní ₦1,000? Church kan mo rí bàbá yẹn, ó ní owó tó bá pa ní January, ọ̀dọ̀ òun ní kọ́kọ́ kọ́kọ́ wá. Ah, mo ní ìyẹn náà dá bẹ́ẹ̀. Ó dẹ̀ ní tó bá ti rí result, ó ní kó ṣe kí ni, kó wá gbowó wọn padà. Ta ló máa fún mi ní the first ₦1,000? Mo fẹ́ rí comment, mo ń bọ̀. Ẹni tó bá ti comment ni. Allen Conde ní that idiot woman have go back to her Ìjàlọ kingdom. Mr. Fọlábí, ẹni máa fún wa ní ₦1,000. Ṣe ní account number mi lọ́wọ́? Kò ní bàjẹ́ fún yín, àdúrà yín á máa gbà sí ni. Tẹ́ ẹ̀ bá ní lọ́wọ́, ẹ jẹ́ ń jù sí yín, mò ń bọ̀. Allen Conde ni, my brother, we sef we need justice. Bẹ́ẹ̀ ni, brother mi kan ó pè mí láti Hong Kong, ìlú tó da Hong Kong. Mo ti sọ story wọn, story brother mi àná ni mo rí voice wọn, wọ́n fi raṣọ ìyá Ìgbòho. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ ju náírà account mi síta. Ta ló tún máa fún wa ní ₦1,000? 1,000 ni mo béèrè, 1,000. Ok, ní account yẹn lọ́wọ́, ẹ bá mi sáré fi síbẹ̀, màá máa monitor ẹ̀, fóònù tí monitor ẹ̀ ni. Ok, wọ́n ní kí n pin ẹ̀ síta. Àwọn ìyá yẹn ti bínú pé Koiki, ah, 1,000 ló wá fi máa disgrace wa lórí platform ẹ̀. Fìyẹn sílẹ̀, Koiki. Óyá, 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 ẹ̀hẹ́n, óyá, ẹja fi náírà account síta. Náírà account nìkan la máa fi síta. Ẹ̀ tó bá dẹ̀ fún wa ní pounds náà, àgbà ẹ̀, a máa raise owó lálẹ́ yìí. Ẹ̀ óyá, mo ti ju account yẹn síta, ó dẹ̀ máa máa lọ léraléra. Àwọn backup team gbogbo wọn ti sùn. Wọ́n máa ń béèrè pọ̀, ọ̀gá, ṣé ẹ̀ ní ṣe program? Ní à ẹ̀ ń béèrè lọ́wọ́ ọ̀gá, ṣé ò ní ṣe program? Èmi tèmi ti tètè sùn, mo ti sùn nìkan bíi 9 o'clock. Ìgbà títọ̀gbọ́n mi tí mo dìde, mo lè kó oorun ọ̀kùn mi mọ́. Ah, mo lè sọ̀kalẹ̀, mo wá ṣe program. Account yẹn la ti ń jù síta yẹn. Tó bá tún need account number, ₦1,000. Ìyá mi máa kọ́kọ́ lọ sí Hong Kong 1983. Mo sọ fún yín náà, mo wà ní primary school ni mo sì máa lọ sí Hong Kong. Jankara láti máa ń ta àwọn aago náà níjọ́ náà lọ. Mo ti pin account yẹn mọ́lẹ̀, but ẹ jẹ́ kí n kà síta. Ẹ má ṣe mistake, ẹ má send ẹ̀ síbòmí o. Account number yẹn is 3096808848. A máa sọ pé 3096808848, Ọláyọmí Ọlákúnlé Kóìkì, First Bank. Ẹ mo lálejò ńlẹ̀ ni, àlejò yẹn ló ń rán ohun ẹ ń gbọ́ nínú broadcast. Ẹ jẹ́ kó máa sùn. Mo lálejò nílé mi tó dé láti Nàìjíríà, ó dẹ̀ ti rẹ̀ wọ́n gan. Ẹ dẹ̀ mọ̀ pé àní extra room, so pálọ̀ mi lọ sùn, wọ́n dẹ̀ lè fi tí wọ́n disturb mi. So àlejò mi ló ń hanrun. Ṣé màá ní kálejò mi lọ sùn pẹ̀lú ìyàwó mi lókè ni? Ẹ mọ̀ pé èèyàn ní dáa. So àbí kí ká pa program tí ó rà àlejò tó ń hanrun? Ṣé màá lọ sọ fún àlejò kó má hanrun mọ́? Ẹ má hanrun mọ́. Etí yín yẹn ó ti sharp jù, ẹ̀gbọ́n mi Ruby Giant. Èèyàn kan béèrè pé what is the money for? It's for Koiki Media. Ṣe ti gbọ́? Ah, ẹ̀tún gbìyànjú wọn bí pé what is the money for? It's for Koiki Media. Mr. Adéyẹmí, ẹ fi 1,000 síbẹ̀, ẹ dáwọ́ ọrẹ, owó ọrẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi Ruby Giant, mo kí yín. So ibo ni mo bọ́rọ̀ dé? Mo ṣe ń kí àwọn èèyàn náà. Ẹ jẹ́ n tún lọ sórí another channel because channel bíi mẹ́ta la fi ń stream. Mo kí gbogbo àwọn tó wà lórí Ìmọ́lẹ̀ Yorùbá. Ẹ mo tí kí grandma, ah, grandma dẹ̀ máa ní Koiki ṣó máa ní òrí mi ni. Ìyá wa Victoria Ajibola Òjó, wọ́n ní kò lè dáa fún ìlú yẹn láì. Èhè, àwọn ìyá yìí bá ṣépè báyìí, obìnrin dẹ̀ difficult láti ṣẹ̀. Wàláì, ẹ̀gbọ́n kan títí ìyá lálẹ́ yìí, a kàn máa ṣẹ̀fẹ̀ bọ́ nínú ẹ̀fẹ̀ náà láti máa mú òtítọ́ jáde. Ìyá wa Victoria Ajibola, wọ́n ní Kóìkì kò lè dá fún ìlú yẹn láéláé, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Wàláì tàláì súnmọ́ bíláì. Bọ̀bọ̀ tí mò ń sọ yẹn, ẹ lọ wo fídíò yẹn lórí. Mo wá ní káwọn ọmọ mi mú audio tí bọ̀bọ̀ yẹn record. Fídíò yẹn náà ti wà níta, but tẹ bá fi rí original, ó ṣá bọ̀bọ̀ yẹn lórí báyìí, ṣẹ́rí bíi gàn báyìí, ó dẹ̀ ṣí sí méjì. Ọmọ Yorùbá ni ó, wọ́n náà ń jà nítorí ogún. Nǹkan ṣẹlẹ̀ nílùú yẹn, nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà. How much ní kíni? Èyí tẹ bá fún wa náà ní 1,000 là ń raise. Ẹ kọ́kọ́ fún mi ní ₦1,000. Ẹ sì ju 1,000. Question yìí ti pọ̀ jù. Ṣé lórí ₦1,000 náà lẹ ti ń bi mí ní question tó pọ̀ tó yìí? Ah, kí ló dé? Kí lẹ fi fowó ṣe? Kí lẹ máa fi ṣé lórí ₦1,000 yìí náà?
Ìyá mi máa kọ́kọ́ lọ sí Hong Kong 1983. Mo sọ fún yín náà, mo sọ fún yín pé help me tell brother Osha that Ayélógún, Ayélógún says I. Okay, màá rántí. Ah, kọ́lọ̀ ẹ jẹ́ n kọ sílẹ̀ torí brother mi kan náà send message. Ah, olóyè kọ̀ǹpútà ni bàbá yẹn. Tí bá dẹ̀ send message sí wọn nísìnyí, olóyè máa ní tòótọ́ ni. Ok, ẹ jẹ́ n send message sí wọn. Mo ní ẹ jẹ́ n ṣe báyìí, mo fẹ́ kẹ́ rí, mo fẹ́ send message yẹn. Ṣe ẹlòmíì nísìnyí, gbogbo kámẹ́rà ojú mi ló ń wò báyìí pé ẹ máa send ẹ̀ sí wọn nísìnyí. Kí lẹ porúkọ yín? Kí lẹ ní sọ fún wọn? Mo gbọ́dọ̀ lo satellite phone tí màá fi ń bọ́ lóye sọ̀rọ̀. Èmi nìkan mo ní code yẹn lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ n lọ mú. Ẹ má rí ní tí mò ń ṣe o. Reno say we shouldn't blame Tinubu for the killing. Wèrè mà ní Reno. Reno ti jẹun Nàìjíríà. Reno àti FFK, owó burúkú wà lọ́wọ́ wọn. Kí lẹ porúkọ yín? Your, ṣé kí n sọ pé your brother? Ṣé brother yín ni àbí friend? Ẹ kí ni your brother? Màá ní your brother and friend. Ẹ mọ̀ pé fóònù tí mo fi ń send yẹn, mo gbọ́dọ̀ jẹ́ kẹ́ rí. Your brother and friend, Ayélógún, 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 Ayélógún says hi. Ẹ mo ti bá yín send ẹ. Olóyè máa rí, wàá rí message yẹn, wàá kí mi, wàá send message padà sí lọ́la pé kí n kí yín. Mo ti bá yín send message yẹn. So kí là ń bá lọ? Mo ṣe ń kí àwọn èèyàn wa. Èèyàn fẹ́ fún mi ₦1,000, wọ́n bí mi ní question and answer. Wàhálà yẹn ti pọ̀ jẹ́ tó fi ẹ má fún mi ní 1,000 ẹni bẹ́yẹn, ẹ má fún mi. Ó yàn kó wàhálà yẹn ti pọ̀ jẹ́. Ẹ jẹ́ táwọn tó máa fún mi ní 1,000 táwọn ní bí mi ní ìbéèrè tó pọ̀. Allen Conde ní Hong Kong, a lovely place, we get it back from criminal Britain. Jésù nìkan lọ́ba. Ní Kóìkì ó gba $1 million is only ₦1,000. Kóìkì ó gba 1 million. Kí lẹ send bẹ́ẹ̀? Mo ka comment dáadáa. Ẹni mo gba $1 million. Ṣé mo fún yín ní bank statement mi lẹ fi rí $1 million? Mo lẹ ti send message wa orí Kóìkì Odùduwà, kí lọ ka comment yẹn dáadáa. Ẹni mo gba $1 million. Ṣé mo share bank statement mi pẹ̀lú yín lẹ ṣe rí pé mo gba $1 million? Ṣé mo share bank statement pẹ̀lú yín? So báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé mo gba $1 million? Ṣé wọ́n gbé bank statement mi síta, ẹ rí $1 million nínú ẹ̀? Ọlọ́run àìkẹ́ lòmíì kẹfọ́rí yín kó oríṣiríṣi nǹkan. So ẹ rí bank statement mi, but ẹ ní Kóìkì ó gba $1 million. Send me the account number. Mo ti send ẹ̀ síbí ẹ̀ látẹ̀ nǹkan. Ẹ náà mo àmọ́ mẹ́tò ń sọ̀rọ̀, mo mọ̀ pé wọ́n mean it that way. Ok, Kóìkì ò gba $1 million. Ok, Kóìkì, ah, Yorùbá lágbára, a máa lọ kọ́ Yorùbá. Ok, bó ṣe yé mi, Kóìkì ò gba, ó fi dàbí pé Kóìkì ò gba, ẹ pé ó dàbí ó gba. Mo ti send message yẹn, Rugi Giant, wàláì. Ẹ jẹ́ tún mú fóònù yẹn kúrò lórí screen. Ẹ jẹ́ mú fóònù yẹn kúrò. À ń ṣẹ̀fẹ̀ lálẹ́ yìí ni, ẹ̀fẹ̀ orí ẹ̀fẹ̀ la wà. Mo ń bọ̀, mo kíyà mi. Wọ́n ní Kóìkì ò gba $1 million. Owó yẹn tẹ́ ẹ sọ pé Kóìkì gba 1 million. Olóyè lè máa ti sùn lọ́hùn mú ṣeré. Màá kọ́ to check again. Bàbá yẹn calculator lòun náà. Ok, ọ̀dà màá mọ̀ tó bá reply mi ká tó parí ètò láti máa gbé kámẹ́rà fóònù ẹ̀ sá, torí àwọn kan nísìn wọ́n lè fi copy nọ́mbà olóyè. Èmi ò dẹ̀ ní nọ́mbà olóyè tí mo fẹ́ fẹ́ ní bọ̀dẹ̀ nígbà yẹn máa ń pè mí, Kóìkì jẹ́ fún wa ní nọ́mbà olóyè. Èmi lolóyè, ìdẹ́ bá fẹ́ sọ kẹ́ sọ. Ó ń béèrè phone number. Ẹ̀hẹ́n, ah, yẹ tó tán ni ó gbọ́dọ̀ béèrè phone number. Kí ni nọ́mbà yẹn? Yes, nọ́mbà kan link mọ́ àkáǹtì yẹn lóòótọ́. Ó máa ń béèrè lẹ́ǹkọ̀ọ̀kan náà. Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́. Mọ́ bọ̀, MTN number ni. Kò ń ṣe bí ṣe gbé MTN sí, ó kọ̀ ló ń gbé gbogbo àwọn staff mi jáde ni. No, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ọláyọmí Díẹ̀ tó tọ́ ni ìgbà mi ò máa béèrè nọ́mbà. Nọ́mbà yẹn wà nínú kan náà, phones yìí ló wà. Orí ẹ̀ ní First Bank máa fi ń send notifications mi. Ó dà, ta ló ń béèrè nọ́mbà? Ẹ kọ nọ́mbà yìí síta: 07037649064. Ìyá wa Comfort, gbogbo yín ni mo sì máa kí o. Mo kí lọ́sàn-án ọ̀sán. Program yẹn was very. Ẹ jẹ́ n fi nọ́mbà yẹn sórí screen: 0703. Mo kí ẹ̀gbọ́n mi Ruby Giant lẹ́ẹ̀kan sí. Mo rí Triple DRS, ẹ̀gbọ́n mi, àwọn tí Woolwich, ah, àwọn tó ṣẹ̀ ń dé sílùú yìí. Ruby Giant ní Brother Koiki, the Ruby spokesman. Bẹ́ẹ̀ ni, 07037649064. Nọ́mbà yẹn nìyẹn. Tí kò bá tẹ́ ẹ bá gẹ́tẹ̀ ẹ tó jẹ́ kí n mọ̀. So MTN number ni. Ẹ má ra credit sí o. Ẹ bá ra credit, ok, tẹ́ bá tẹ̀ ra, mo lè share credit fáwọn ìgbà kan, àwọn ẹ má ra credit síbẹ̀, but ẹ mọ̀ pé London lèmi wà, so ẹ fún wa lówó kí mi lè ra credit yẹn direct, ká lè fowó. Mo ṣe send ẹrù kan ní week nísìn. Ẹrù yẹn bí almost 25 kg. Àwọn ẹrù tá a fẹ́ lò fún Olóyè Ìgbòho, fún media tèmi ni o. Ayelogun called him in Woolwich last year and the boys were surprised to speak to Bros Osha. Àwọn inú àwọn yẹn máa ń dùn tó bá láǹfààní àti bá olóyè sọ̀rọ̀. I do that all the time. Mo fẹ́ kí àwọn tó wà lórí Koiki Media, mo lè ṣe máa kí àwọn tó wà lórí Koiki Odùduwà. Ẹ̀fẹ̀ ni mo wá ṣe lálẹ́, but ọ̀rọ̀ tó ní seriousness wà náà. Ṣe jẹ́ ń lọ sórí Koiki Odùduwà. Bẹ́ẹ̀ àyà mi, ẹ̀yin tí ní account yẹn lọ́wọ́, the same account yẹn náà ni ìyá mi, First Bank. Mo kí ẹ ṣe gan ni. Ẹ̀ ₦1,000 ni. Ẹ̀wọ̀n tá a bá rí bí 100 people bá fún wa ní 1,000, kò ní strain the next person. Rẹ̀mí Official, àbúrò mi àtàtà, Mr Matthew Ìdòwú, mo kí yín. Kí ló dé táwọn ará Ìbàdàn jáde? Ah, àwọn tí mi kàn sùn. Ẹ mọ boy mi tó lọ ṣe program ní Ìlàró lánàá, òun náà ṣì wà awake. That means pé battery tí ẹ ò tí kò tí run down. Mo ti promise gbogbo àwọn boys mi tó ń bá mi ṣiṣẹ́, alọ́bìnrin kan náà, obìnrin kọ̀ọ̀kọ́, alọ́bìnrin bíi mélòó kan, but àwọn kan ìsàlẹ̀ làwọn wà, administrative section, but ó ní ìkànnì mo máa gbọ́hùn ẹ̀ báyìí, òun ẹ̀ máa ń dún ṣápáṣápá, sweet baby ni. Òun ni sweet baby àárín wa, a dẹ̀ máa ń kẹ́ bí ẹyin báyìí ni. Èmi àtàwọn tí mi ṣe meeting lánàá. Brother wa tó lọ ṣe ìṣẹ̀ṣe ojú, kí ló tẹ, kí ni lórúkọ program yẹn náà? Mo mọ̀ jẹ́ lọ sórí YouTube. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run fàlàfíà sára. A ṣe ẹ̀mọ̀ pa ṣe program kan, but a ti record ẹ̀ sí orí Facebook, but àwa transfer wa sórí YouTube. Ògún Àjọbọ, we are not here to, is that right number, sir? Bẹ́ẹ̀ ni, nọ́mbà tí mo pè fún yín yẹn, òun ni nọ́mbà tó link pẹ̀lú account yẹn, 07037649064. Mr. Adéyẹmí, wọ́n fẹ́ really fún mi ní 1,000 yẹn pé, ah, Koiki, 1,000 ò tí pọ̀ tó láti. Ok, ẹ jẹ́, ok, mo post nọ́mbà yẹn síbí ìbàmú bọ̀. Ọ̀rọ̀ owó ṣe kókó fáwọn ọmọ Ìjẹ̀bú, so àkọ́kọ́ yanjú ọ̀rọ̀ owó náà ká tó máa bá program lọ. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa. 9064, so 07037649064, yeah, nọ́mbà tó link mọ́ àkáǹtì ẹ̀ nìyẹn. We are not here to force anybody pé dandan láti ṣe òòṣà o. Ọmọ Jésù ni mí. Àárọ̀ la ní sìn mo lọ sí church. Ẹ máa wọ pé bàbá ọlọ́mọ yẹn kó pààyàn. Bẹ́ẹ̀ ni, but online church ni máa ń ṣe. Mo ń lọ sí physical church. Ẹ mọ̀ pé public figure ni mí, mo máa wà very careful nígbà tí bá lọ àwọn èèyàn ní wọ́n yẹ pé nígbà tí bá dé church kan nísìnyí, máa lọ máa shine ní pastor. Ẹ mọ̀ pé èèyàn dẹ̀ ní dá. Mo dẹ̀ ń lọ sí mosque ní ibi tí tẹ́lẹ̀. Kan máa lọ ń kírun ní Muslim Association of Nigeria ló Kent Road. Wọ́n ti ń kọ́ new mosque wọn nísìnyí, wọ́n ní ìdówó gan sef tó fi parí ẹ̀. Ìgbà kan MKO fẹ́ fún wọn lówó, àmọ́ tó ṣẹlẹ̀, MKO bá fáwọn kan lówó, kọ́ kówó fáwọn kan, àwọn kan máa pàmò owó yẹn. Ẹ lọ gbọ́ Alhaji Kazeem. Mo kí àwọn Redeem, mo kí àwọn KICC, mo kí ìyá àdúrà, ìyá dáadáa, ìyá lálùbáríkà, the philanthropist of our time. Mo ti lọ sí Cele church wọn dáadáa.
Máa ń gbádùn tí bá lọ bẹ́ẹ̀ bí wọ́n bá parí ìjọsìn tán, máa ń gbé àwọn àmàlà kan jáde, àwọn ọbẹ̀ gbẹ̀gìrì, àwọn ọbẹ̀ tó dáa. But nísìnyí èèyàn ti di public figure, so ó gbọ́dọ̀ ní bẹ́tà tí wọ́n máa jẹun. Ó dẹ̀ ní, but èèyàn mí pé mo lè lọ sí church wọn. Ah, bàbá Adéyẹmí máa ti bínú. Wọ́n náà wọ́n fún mi ní 1,000, wọ́n ní 10,000 làwọn send. Wọ́n ní tó bá fẹ́ confirm ẹ̀gbọ́n, mo lè sáré check ẹ̀. Ẹ jẹ́ n fojú kan check ẹ̀. Ẹ̀ kọ́ máa yẹ pé owó yẹn ibòmíì ló lọ. Ẹ jẹ́ n sáré kan. Èmi náà ní apps First Bank. Ó máa sọ fún mi nísìnyí pé owó ti wọ bẹ̀. Mo tẹ̀ fi wọ àwọn mélòó ló ti fún wa ní 1,000. Èèyàn kan péré ló máa ṣe. Owó yín ò tí wọlé, ó sì há o. Bò mo mọ̀ pé kò ní há, ó máa land. Ẹ̀ bí a transaction ní látọ̀dọ̀ yín sọ́dọ̀ mi. Èèyàn kan péré, gbogbo ariwo tá a pa náà, Mr. Kayode Ọládipúpọ̀ nìkan ló send ₦1,000. Ẹ ṣé gan ni, no problem. Àwọn tó kù máa ṣe send, wọ́n sì ń wo bí a mo serious ni àbí mo ń ṣẹ̀fẹ̀. Èèyàn kan péré láti nǹkan tá a ti pariwo 1,000, èèyàn kan péré ló ṣe send owó pẹ̀lú brother wa, daddy wa tán náà ti send, bó mo tí ì dá tí wọn mò ń dúró kó wọlé. Now, mo náwọn ará Ìbàdàn jáde fún protest. Kí ló dé? Ọdún Ògún ni wọ́n ṣe ní Ìlaró. It is a network. Mo kí bàbá Bòbóyè Tèmídayọ̀. Mo ó possible yẹ, ó possible. Ẹ hàn pé kò dàbí ti bíbà ẹ̀ hàn pé tí bàbá náà ń fún mi ní ₦1,000 àbí £1,000 nísìnyí, máa tètè rí lẹ́sẹ̀kẹsẹ̀. But ní Nàìjíríà, á sì lọ through networking, networking, networking. Nigeria, problem country. We are not forcing anybody to become olóòṣà torí à ń ṣe Yorùbá nation. No. Àwọn èèyàn mix it up. Bible mi ó wà níbí, Quran wà níbí. Ọmọ babaláwo dẹ̀ lèmi náà. Èmi náà ti di ọmọ babaláwo, ọmọ èṣù ni mí. Èṣù dẹ̀ ń ṣe Satan. Nígbà kan la mọ̀, but ní at 40 plus, níbi tí ilé ayé dé nísìnyí, kan gbọ́dọ̀ kó mi lómi ọbẹ̀ jẹ́. I believe in Islam, I believe in Christianity, I believe in Hinduism, I believe in Buddhism. Àwọn kan, àwọn náà pa àwọn Buddha yẹn ló ní. Tẹ bá rí temple wọn ní ọ̀nà Wembley, àwọn tó ń gbé ní Wembley area wọ́n lè confirm ẹ̀. Ó tóbi débi pé ìnùbá pé weather yẹn tutù nísìnyí, ìjọ kan máa ṣeré lọ síbẹ̀, máa lọ ṣó yín ní temple yẹn. Ẹ máa kí ọ̀rọ̀ ẹ̀sìn kó díjà lẹ̀ láàárín àwa ọmọ Yorùbá. Gbogbo gbàlà wa máa ń sọ. Kódà mo ti sọ fáwọn èèyàn pé lórí platform tiwa o, ní tó bá mú yín pè, mo fi gbọ́ bí ọba mú Jésù wá, kò lè fix Nàìjíríà. No, ẹ máa ká máa lo phrases yẹn. Tẹ bá lọ sórí platform ẹlòmíì náà, God bless you from Ọmọ Bọ́lájí. Ok, mo ti rí ẹ. Ah, ṣé sweet princess wa lélẹ́yìí? Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. Ọmọ ẹ ló dùn báyìí, àwọn ọmọ Oòduà. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ. Mo ti rí message ẹ. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ. Bá ń kí ìyàwó àtọmọ. Gbogbo wa tá à ń struggle káàkiri ní gbogbo àgbáyé. Àwọn kan struggle, ẹnìkan ló mọ̀. Bàbá mi kan pè mí, wọ́n ní Kóìkì, wọ́n náà ń sọ̀rọ̀ immigration, immigration làwọn ní káwọn pè ẹ́. Wàláì, mo rí rẹ́ẹ̀rí láyé mi. Bọ́n mo ti a ti ń ṣiṣẹ́ lórí case wọn. Wàhálà ń ṣẹlẹ̀ o. I don't want to go into too much details because you know these are not these are personal conversation, but again, tó bá ní immigration problem, má fi bò ó. True, mọ̀mísí mi lèmi fi mọ̀ yẹn. Mọ̀mísí mi ló sọ pé immigration kò ń ṣe nǹkan tí èèyàn fi ń bò ó, gbọ́dọ̀ lahùn síta, because lọ́ọ̀yà míì wà nílùú yìí, charge and bail ni wọ́n, wọ́n ń ṣe lọ́ọ̀yà. Èyí lẹ́yìn rò pé lọ́ọ̀yà kàmáì tí wà tó wá sọ pé lọ́ọ̀yà kan báyàn ṣe case. Mọ̀mísí jẹ́ ń gbọ́, lọ́ọ̀yà ń báyàn ṣe case, ó dẹ̀ wà Nàìjíríà látọdún 2. Lọ́ọ̀yà yẹn ò lè wọlé mọ́ nìyẹn, ó ti ní problem. Alẹ́, like I said, mo ń float in a different area ni mo ń lò. So ibi tí bá lọ, màá tún padà síbi báyìí. How can a lawyer be in Nigeria for 2 years? Ó dẹ̀ ń báyàn ṣe case pẹ̀lú home office. Òun gangan fúnra rẹ̀ ti ní problem pẹ̀lú ọ́fíìsì ní. Unbelievable. Mo rí rẹ, mo tún gbọ́ yẹn rí lájọ tí mo ti dé ìlú yìí. Lọ́ọ̀yà tó ń báyàn ṣe case pẹ̀lú home office, lọ́ọ̀yà fúnra rẹ̀ gan sí ní London àbí kò sí ní UK, let me put it that way, ó wà Nàìjíríà. Ah, Ṣé ń practice láti ọmọ nǹkan ṣẹlẹ̀ rẹ́rẹ́ ń rún nílùú yìí o. Mo bẹ̀ yín yan wa, no matter what, ẹ má fi ọ̀rọ̀ immigration ní, ẹ má fi ṣeré. Mo bẹ̀ yín pẹ̀lú Elédùmarè, pẹ̀lú gbogbo ntẹ́ bá mọ̀ tẹ́ ń sìn, Jésù ni o, Ànábì ni o. Speak out so that your life can be safe. Mom saying the lawyer could be pursuing a political appointment. Kò lè wọlé ni. Mo fẹ́ go into other details. Màá ṣàlàyé fẹ́yìn lọ́la lágbára Ọlọ́run. Lọ́ọ̀yà yẹn ti tọwọ́ bọ̀ ṣọ̀bọ̀lọ̀ nílùú, ó ti sá. Let me just leave it like that. Lọ́ọ̀yà yẹn ti ferege. Kí ni bàbá mi Adéyẹmí sọ? Wọ́n ní ẹ jẹ́ n ka comment. Ẹ̀fẹ̀ ni mo wá ṣe lálẹ́ yìí. Bàbá wa Wàrí Jìnnàdù ní Nigeria is weaponized naira. Jésù nìkan lọ́ba ní. Koiki, try to understand my message before cursing or abusing people. Mo ò bú yín náà. Mo ti get message. Ìgbà ẹgbẹ́ yẹn náà kọ Yorùbá, ẹ kọ English, ẹ kúkú tí mo kẹ́ mo gbọ́ Yorùbá dáadáa. Ní Koiki do not, did not gan lẹ́ẹ̀kẹ́ kọ, but òyìnbó náà, olórí burúkú lóyìnbó, àwọn náà lọ́dà gbogbo problem sílẹ̀. Tó bá yẹ pé mo ti kọ́ Yorùbá láti nursery ní A B D E A Ẹ, ẹ mọ̀ pé èèyàn lè gbọ́ Yorùbá dáadáa. But instead of that, mo lọ kọ́ A B C D E F G H I J K L N O P Q R S W X Y Z. Ìyẹn làwa lọ kọ́, àwa ta lọ sí private primary school and nursery, onward nursery and primary school. So ti kó báyàn, ẹ wá ń kọ́ Yorùbá ní 21st century at age of 40, ẹ wá ní kí n understand nǹkan tẹ́ ń kọ́. Bó ti wà ní London láti bí ọdún mélòó kan, ẹ tẹ̀ máa dúpẹ́ pé Yorùbá mi ṣì dá díẹ̀. So nígbà mi tẹ́ bá kọ́ Yorùbá yẹn, tẹ́mi bá kà níkà pé kò yé mi, ẹ má fi ṣèbínú. Tó bá yẹ pé public school nìyá mi rán mi lọ, tó yẹ pé Yorùbá ló ń kọ́ níbẹ̀, òyìn ara problem tó yìnbó dá sí wa lọ́rùn nìyẹn. Wọ́n gba language lọ́wọ́ wa. Níbo ni kíní yẹn tẹ̀ wá? Jẹ́ ìwò ní bíbá. Ẹ bá ń kí Alájà Adéyẹyè, ìyá yẹn tí ó ná pírígìdì owó látara ká máa ṣe ló wà nígbà mi láti dìde. Wọn pè ní cotton ní oríṣiríṣi oríṣiríṣi fáìlì ló wà níbẹ̀. So fáìlì oríṣiríṣi dẹ̀ ni máa ń mú jáde. Nípa àwọn ọmọdé tó wá wà báyìí nísìnyí tó tẹ̀ ti jábọ̀ ni. Ẹran wọn kíní tí Alájà Adéyẹyè máa ń wọ̀n yẹn ti da gbogbo inú ilé mi rú ojoojúmọ́. Èmi àti wọn máa ń jà ní ilé mi. Wàláì, ẹ̀wọ̀n ibi tó wà báyìí, ó dẹ̀ kiri kò gbọ́dọ̀ máa lọ jìnnà kúrò lára mi. Náírà ó ń devalue lójoojúmọ́ ni. Náírà ó ń devalue lójoojúmọ́ ni, kò ní value kankan mọ́ lára. Ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ jẹ́ farabalẹ̀ wá dáadáa. Ẹ jẹ́ farabalẹ̀ wá dáadáa. Ah, magazine tí Gbẹ̀du ṣe nígbà yẹn kọ́ ni. Ẹ̀gbọ́n mi oníwàhálà, Gbẹ̀du oníwàhálà, á sọ̀rọ̀ lọ síbí, á sọ̀rọ̀ lọ sọ́hùn. Máa ń wonder nígbà mi pé kí ló máa ń ṣẹ̀gbọ́n mi yìí gan-an. Ẹ̀ máa ń jẹ́ káwọn èèyàn bá ọkọ̀ gbà sí fún wọn. Àwọn ọ̀rẹ́ mọ̀ pé mo nífẹ̀ẹ́ Gbẹ̀du. Ẹ́ Gbẹ̀du fúnra rẹ̀ gan wàhálà pọ̀. Ẹ̀ ó jábọ́ sílẹ̀ lẹ́ẹ̀, mo fẹ́ kó lọ jìnnà. Alájà Adéyẹyè ló ṣe wàhálà kínní. Ẹgbẹ́ ń ṣe kọ́tìnì fún àwọn ará àtàwọn máa rí gbogbo inú ilé mi. Ìpínlẹ̀ ti ṣù. Mo lè fẹ́ kọ́ máa rí inú ilé mi. Ṣe ká padà. Òyìnbó gba language lọ́wọ́ wa. Ẹ wá ń kọ́ èdè Yorùbá. Ìyá mi Adésànyà ní Koiki is A B D E E F G B. Ah, ebi wọn yẹn o. Díẹ̀ ni mo mọ̀ ń bẹ̀, but mo mọ̀ A B C D E F G H I J K L M N O P Q R S W X Y Z. When I know my ABC, Tó bá ti wá mọ ABC, ó wá máa join A for apple, B for ball, C for cat, A B C D, D for dog, E for egg, F for fish, H for hen, adìyẹ. Èèyàn mélòó ló sì ń jẹ adìyẹ ní Nàìjíríà? Ah, Tokyo náà ti bínú oní Koiki ṣòro pàwọn náà lówó lórí TikTok ni àbí? Ah, TikTok kẹ, lórí Instagram. Bá mi ju account yẹn wá níbẹ̀, fi kankan síbẹ̀. Ó lè máa béèrè 1,000 lórí social media ká má rí fún ẹ bàtẹ̀ ní púpọ̀. Ṣẹjẹ́ ń lọ sórí Instagram kí n lọ ju owó síbẹ̀. Òun nìyẹn. Ah, báwo la ṣe máa send ẹ̀? Ó dà pé mo ti send àbí? Òun nìyẹn. Sọ ẹ jẹ́ n pin ẹ̀ mọ́lẹ̀ so that kó lè wà ní live. Ṣé mo lè pin ẹ̀ báyìí? Àwọn kan mọ gbogbo àwọn kìíní yìí lò ju àwa lọ. TikTok ti gbá wa dànù. Gbẹ̀dú ló ṣe magazine. Gbẹ̀dú bá sọ̀rọ̀ lọ báyìí, á tún sọ̀rọ̀ lọ báyìí. Ẹ̀gbọ́n mi ni, but ọ̀dọ̀ wọn kọ́ mo fẹ́ lọ lálẹ́. Níbo la wà lẹ́ẹ̀kan? Mo sì ń kí àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ wa. Mo ní kò ń ṣe dandan pé tá a bá ń ṣe Yorùbá nation, nobody is forcing. Hey, bàbá mi Fab ní QRSTUVWXYZ, now I know my ABC. Ẹ̀hẹ́n, ọ̀kan tó bá ti mọ ABC, o lè ṣe èdè. Èdè yẹn lọ gbà lọ́wọ́ tiwa tá à ń pariwo nísìnyí pé a ti wà ní problem. Àwa ń kọ́ English, Yorùbá rè á lè kọ́. Èmi ò lè kọ́ Yorùbá bí mi ṣe wà báyìí o, but mo lè kà á, but àti kọ́, problem ni. Mo mọ̀ pé Yorùbá alphabet nìyẹn. Mo mọ̀ pé Yorùbá alphabet lẹ́sẹ̀ nìyẹn. How can we support our father mother burial? Ẹ tẹ́ bá send message sí mi, you can send direct to his account, account kan tó ń lò. Tẹ́ bá mo fi pé account yẹn lórí social media, tẹ́ bá reach out sí mi, ẹ kọ́ bá mi share receipt padà, or tẹ́ bá fẹ́ send it through me, ó guarantee pa dọ́dọ̀ lóye. So whichever one tẹ́ bá prefer. So tẹ́ bá reach out sí mi, but à ní pé account yẹn. So fine, tó bá fẹ́ support òkú ìyá Ìgbòho, so bó ṣe jẹ́ nìyẹn, Mr. Adéyẹmí. So tẹ́ bá ní nọ́mbà mi lọ́wọ́, ẹ kàn sí mi. Ẹ tó bá mọ nọ́mbà mi, tẹ́ bá ti lọ sórí Koiki Media website, ẹ bá nọ́mbà mi níbẹ̀. Yorùbá nationalism awaken at free will. I force anybody. Ẹ tó bá wá náírà kan tèmi, 3096808848, ìyẹn 30 309608848. Ah, Yorùbá mi náà ti da, èmi náà ti di olóyè Ìgbòho. Ìyàtọ̀ kan ní pé mi ò kọlà. Olóyè ní níbi tí ìlà tóun kọ, identity tí òun nìyẹn. So we are not here to force anybody to become Olóòṣà, but that is what we are. A ní culture tiwa. We are one people, one language. Yorùbá ni mí kó tó di pé àwọn British, àwọn ṣekúṣẹyẹ, àwọn ló dé ló bà gbogbo ẹ̀ jẹ́. Àwọn Britain ló dé ló da gbogbo ẹ̀rú bí ẹsẹ̀ télọ̀. Àwa ń try láti revive ẹ̀ nísìn. Lóòótọ́, àwọn kan ní ọ̀nà tẹ́ ń gbà yẹn kò lè ṣeé ṣe dáadáa. Bàbá mi Fab sọ pé the problem is still there now. Parents prefer to speak English with their children in Yoruba land. Even gan ní abroad, àwa náà ṣì ń bá àwọn ọmọ wa sọ òyìnbó tó pọ̀ jù. Kò dẹ̀ da, kò yẹ ká máa bá wọn sọ òyìnbó tó pọ̀ jù. Dóònà àwọn ọmọ ìlú yìí, ìyàtọ̀ tí wọ́n ní pé àwọn máa ń gbọ́ bọ̀, wọ́n lè má lè sọ. Ah, àwọn èèyàn ti bínú. Ó dà pé owó yín ti wọlé o. Bàbá mi Olúyẹmísí àná náà kò ṣe mo ti mọ tó send yẹn. Ìyá dáadáa nìyẹn. Ẹ̀ mẹ́ẹ̀kì tó dárúkọ àwọn ọmọ àwọn tí ìyá mi dáadáa nìyẹn. Wọ́n ti send 10,000. Then there's another 10,000. Mo guess pé ti bàbá wa Adéyẹmí nìyẹn. So a ti rí 21,000, ₦21,300 ló wà l'account yẹn. So that means pé ₦300 ní balance mi as at yesterday. Every day la náwó. As at yesterday, 300. Even gan àwa tá wà ní, is religion stopping us from getting Yoruba nation? I'm a Muslim, most especially Muslim religion is the problem. Well, like we always say, gbogbo religion ló ní problem tiwọn.
But àwọn èèyàn wá mix it up. Wọ́n rò pé torí ẹ̀sìn babaláwo, òòṣà la ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation náà. Àwọn kan complain pé àwọn like orí olókun. Mo ní no problem. Ẹ tẹ̀ yẹ ká kọ́kọ́ kúrò nídìí ràtìràtì, ká tẹ̀ kọ́kọ́ bọ́ sí ibi tá à ń lọ. Tá bá ti dé ibi tá à ń lọ, then we can talk about a lot of things. Ẹni tó bá ṣì need account number, mo láti unmute ẹ because ó ń fún mi ní screen mi ní bíbáyìí, mo like ẹ. So tẹ bá need ẹ, sọ fún mi, màá fún yín padà. Tẹ bá lọ sórí website mi, koikimedia.com, ẹ bá níbẹ̀. Kí ló dé táwọn èèyàn jáde fún protest nìbàdàn after the accident? Because a lè classify it now as an accident that was not meant to happen ní Bódìjà. Àwọn èèyàn máa jáde rárá kẹ̀, wọ́n protest, wọ́n ṣe nothing. Kí ló dé? Ṣé wọ́n ń bẹ̀rù Ṣèyí Mákindé ni? Ṣé òfin ní káwọn èèyàn máa protest ni? Why tó ah Tokyo ti bínú tán, ó ní Koiki, mo ti bẹ́ẹ̀ ju 20K síbẹ̀. Ok, màá wò, màá tún refresh, màá check ẹ̀. Ẹ ṣe gan, ẹ̀gbọ́n mi. Aago 3 ṣẹ̀fẹ̀ lọ lò ní àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò. Ó bá dọ̀là, èmi náà ní wàásù. Mo ní pásítọ̀ méjì tí mo like, but mo fi dárúkọ wọn lórí social media. Tèmi náà máa ń gbọ́ sermon wọn and I enjoy it. Kọ́lọ́n kó wà pẹ̀lú gbogbo wa. Ọ̀rọ̀ ẹ̀sìn kan ní agbédání. Yorùbá nation, kí ló mean? Téèyàn bá sọ fún wa pé Yorùbá nation, Yorùbá nation, kí ló mean? Tabarẹ́ni tó fẹ́ pè wọlé, studio number wa tẹ̀lé fi pè, òun náà ní +44 74 04405917. Kí ni wọ́n ń pè ní Yorùbá nation? I am talking to the real Yorùbá people. Don't wait for your life to be taken before you join Yorùbá nation movement. Ẹ mọ̀ pé ilé mo ti máa ń sọ láti last year, bó mo ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá Akíntóyè tí wàá rán mi létí pé Nigeria has dragged our people into poverty. On Tuesday, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀. Mo kí Grandma Comfort Adeleye. Wọ́n ní every religion have the good and the bad side, especially those of us practicing it. Bẹ́ẹ̀ ni, àwa náà tá jẹ́ ọmọ mùsùlùmí gan alágídí, ẹ̀yin náà tá jẹ́ ọmọ kìrìsìtẹ́nì, ẹ̀yin náà lágídí, àwọn ọmọ babaláwo gan, they get as e be. But ọ̀rọ̀ tó wà nílẹ̀, ó ti kọjá ọ̀rọ̀ dẹ̀nsẹ̀, ọ̀rọ̀ ilé ayé wa là ń sọ nísìn. Nàìjíríà ń deprive wa of so many things. Solution kan tó lè solve ẹ̀, òun náà ni pé ká béèrè fẹ́tọ̀ wa. Ẹ̀tọ́ yẹn la wá ń béèrè fún. Ah, bàbá mi bóyè ní I need the account number láti Amẹ́ríkà pé Kóìkì ìwọ́kẹ̀ wọ́n máa béèrè èlò ló ń béèrè. Àwọn tí Amẹ́ríkà, màá sáré send $5 sí ẹ nísìn through tap tap. Ẹ bá wa ṣe tap tap through àwọn sisters wa tó ń ṣe tap tap. Ó dà ń pé tí Lady K Lemfi àbí kí ló pe tiwọn. Ẹ lo details wọn yẹn, kẹ bá send $5. So èèyàn kan béèrè account number ní bíbá ẹ jẹ́ n sáré send ẹ̀ kí n má lọ gbàgbé, torí ìgbàgbé ni kò dáa. Àìmọye àwọn tó fi fún mi lówó kan tí máa ń gbàgbé. Àwọn ní Kóìkì, àwọn ní kò send account number, òkúkú dá wa lóhùn. So tó bá dẹ̀ yẹ wá send ẹ̀, ẹ má bínú sí mi, kò ṣẹjọ́ mi náà. So ẹ jẹ́ n sáré fi account yẹn síta. Ah, mo lè mọ lórí mọ́, mo ń bọ̀. Ẹ jẹ́ ká tú ibo mo send ẹ̀ sí lẹ́ẹ̀kan. Ẹ ṣé gan ni, grandma, mo ti rí ọwọ́ yín láti òkè lọ́hùn, ìyá mi First Bank. Ẹ ṣé gan ni. First Bank làwọn ti retire. Àwọn èèyàn bá retire, wọn ní san pension fún wọn. Nàìjíríà nìkan nìyẹn ti ń ṣẹlẹ̀. Ìró àwọn ọmọ sí wa nísìn, wọn ní láti lọ máa drag owó wọn pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí nígbà tó yẹ pé àwọn lọ ṣiṣẹ́ yẹn, sọ gbọ́dọ̀ sanwó yẹn fún wọn. So lẹ́ẹ̀kan sí, account number yẹn fẹ́ni tó bá ń béèrè, First Bank náà ní Ọláyọmí Kóìkì, kò pé méjì. Ẹ má mix ẹ pẹ̀lú Kóìkì mi ò. 3096808848. A ní dáwọ́ ẹjọ́ o, a dẹ̀ ní dáwọ́ àìsàn fúnra wa o. The last thing tá a máa wá ní wọn ẹ ó mà ti rẹ Kóìkì, ẹ bá ń dáwọ́ fún. London ni mo wà, wọn ò ní ṣe yẹn níbí báyìí o. Wàláì, kò yín pa àwọn kan ń raise owó kan fáwọn critical illness, but wọn ní dáwọ́ ẹ̀sán fẹ́mi, wọn lè ní dáwọ́ ẹjọ́ fẹ̀yìn náà. So bó ṣe jẹ́ nìyẹn. So tá a bá ń ṣe lé, à ń yọ̀ síra wa lọ́rùn ni. So mo mọ̀ pé bá a béèrè, ẹ máa fún wa. So for the fact pé à ń kàn ń béèrè, à ń yọ̀ síra wa lọ́rùn ni. It is just to keep us going, at least kẹ́yìn náà máa fi encourage wa. Mo tún refresh ni. Bẹ́ẹ̀ ni, Tokyo ó ti sọ pé òun fi 20,000 síbẹ̀. Wàláì, kò parọ́. Ẹ̀ bàbá wa bóbó yìí, ẹ máa ti bínú tán, 20,000 lẹ fi síbẹ̀.
Another 10,000 kan tí wọ́n lè sọ àti rí 41,307. Wọ́n kàn fún yín ní balance mi ni, kò matter. 300 náà ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, so ẹ ti fún mi ní 41,000 lálẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká wo how far we can go again now. Tabarẹ́ni tó fi bá wa dá sétò ní òru yìí, ẹ lè pè wọlé. Bọ́dọ̀ ẹ̀ pẹ́ fi pé ẹ fi comment yín síbẹ̀ kájọ máa kà á. Mo fi lọ wo comment. Hong Kong is a lovely place. 1983 ni mo sì ní ti kọ́kọ́ lọ sí Hong Kong. Aago lọ́mọ ló ń rà wá láti ìdí tí mo ṣe rántí ni pé àwọn aago kan máa ń wà nígbà yẹn tẹ àwọn ìlú yẹn ti lọ, wọ́n ti wà advanced tipẹ́. Wọ́n bá kó àwọn aago yẹn dé báyìí, aago yẹn máa níbi bèbè lórí wàṣẹ wàá ṣí báyìí, aago yẹn máa tick nínú. So ìtorí pàwá jẹ́ ọmọ ìyá tó ń tago, ojoojúmọ́ la máa ń wọ different one lọ sí school. Kẹlẹ̀ wò gbà yẹn. Ẹ imagine tó bá yẹ pé Nàìjíríà náà ń produce aago. Káṣí wá sọ pé à produce aago nítorí pé a ní the expertise or a ní the know-how. Ṣé kò jẹ́ ká tí máa develop aago ṣíṣe tiwa náà? Ẹ rí i pé aago kan ni mo wọ̀ sí bíbáyìí nísìnyí. Tá a bá lọ wo àwọn tó ń ṣaago ní China, a rí i pé ó lè jẹ́ àwọn ẹlẹ́wọ̀n gan ló fi ń ṣe, ló máa ń ṣe àwọn àjọ ẹ̀wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n àwọn Communist Party dẹ̀ làwọn. So they are very, àwọn dàbí àwọn ti Canada àti America àti ti UK. Tó bá ní ẹlẹ́wọ̀n máa ṣaago, ó máa ṣaago 50,000 tó máa fi kúrò nínú prison yìí, wọ́n máa ṣe ni. Kí ló dé? Bàbá wa John Ọbátẹbọ̀, wọ́n ní èmi náà ti send a little token mi. Ẹ ṣé gan ni. Àtún refresh ẹ̀ later in another, kí n má máa jẹ́ pé ní léraléra. Ẹ jẹ́ ká tó fún ní space, màá tún sọ àwọn tó tún fún wa lówó. But so far 41,000 láti raise. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. At least èmi náà lè ra credit fáwọn ọmọ yẹn láàárọ̀ ọ̀la. Èmi náà dẹ̀ mú ṣéǹjì àtọ́jú mọ́ ọ̀lẹ́bí lọ́hùn. Èmi náà ní family ní Nàìjíríà ẹ̀ tó ní di náírà. Láti 1983, ṣe 83 ni mo sì sọ lẹ́ẹ̀kan, lọ́ti máa mo sì ti lọ sí 23 countries around the world. Hong Kong wà lára ìlú tó lọ. Mo rántí títí di àsìkò pé aago lọ́mọ ló ń rà ní Hong Kong. Kò ṣòwò méjì míì ju aago lọ. Wristwatch business ni wọ́n sì mi lọ ń ṣe ní Hong Kong in large quantity ní o, kò ń ṣe no be small thing o. Wọ́n máa ń supply ẹ̀ sí jàǹkàrà níjọ́ náà lọ́hùn. Ẹ̀kọ́ àwọn ìyá yẹn ní owó lọ́wọ́, so they do big business. Kíyàn wá sọ pé irú ìyá yẹn máa sá kúrò ní Nàìjíríà, má jẹ́ kíyàn kan fúnlẹ̀ o. Everybody sá kúrò Nàìjíríà ni o. Dọ́là àti náírà ló wá di wàhálà ni mo sì máa sọ pé 1983 ni mo sì kọ́kọ́ máa lọ sí Hong Kong. That shows pé ìran Yorùbá, we always explore. Brother mi kan wà ní Hong Kong nísìn, wọ́n pè mí lánàá, wọ́n send a voice, mo reply wọn, wọ́n fẹ́ raṣọ. Wọ́n ní, "Mr. Koiki, ṣe mọ̀ pé mi ò tí ì níwèé láti kúrò nínú Hong Kong?" Mo wá ṣàdúrà fún wọn pé Ọlọ́run jẹ́ kí ìwé yìí kó jáde. The reason why Nigeria has kept us in this darkness tá a tètè mọ̀ ni pé àwa kan ní ambition pé Nigeria máa ṣiṣẹ́. I'm talking about our parents. So they were working towards to keep Nigeria going. Àti Yorùbá àti Mala àti àwọn Igbo, àwọn kan ń jẹun lọ ni. Please, every time you're on the program, make sure you continue telling us about the account, please. Most of us, we are at work. Oh, okay, ẹ ṣé gan ni. Wọ́n ní kí n máa make sure pé Koiki máa jẹ́ kójú tiẹ̀ máa mention ẹ̀ fún wa, torí nígbà míì gan a lè fi fún ẹ lówó kó jẹ́ pé ó mọ̀ ìwọ náà kúkú mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, kí wọ́n tó béèrè, àwọn mẹ́fà ti béèrè. So account number ẹlẹ́ǹkan sí 3096808448. Ẹ lè kọ́ sí ẹ̀gbẹ́ báǹkì yín, kẹ́kọ̀ọ́ sọ pé jọ́kọ̀ máa fún Koiki lówó bọ̀, mo tí lówó yẹn nísìnyí, èmi náà ní gbèsè tí mo fẹ́ san. Ọlọ́run bá san gbogbo gbèsè wa. The question is, and thanks so much for those that have given us that contribution. And tó bá fẹ́ support Olóyè Ìgbòho, ẹ lè send it sí wọn direct, but ẹ bá pè mí, máa fún yín l'account number yẹn. Ẹ kọ́ share receipt pé Mr. Koiki, èmi náà fún olóyè ní 1 million kó fi sìnkú. Tó bá dẹ̀ pé èmi náà lè send it through, àdọ́dọ̀ wọn ẹ lágbára Ọlọ́run. Grandma náà sọ pé, ìyá wa Comfort Adílẹ̀, wọ́n ní, "In those days, Hong Kong was the home of wristwatch. I don't know if it is still so." Ṣé pẹ̀lú náà gbàgbé yẹn kọjá?
Àwọn ìyá yìí ti travel, àwọn ìyá olówó, òwò là ń ṣe. Nàìjíríà wa gbọ̀wò lọ́wọ́ wa, àwa sọ Dangote di olówó. Èmi ò ní problem pẹ̀lú Dangote o. Àwọn Ọbásanjọ́ bí a nísìn tí Tinubu náà wà níbẹ̀, òun náà máa sọ àwọn ọmọ Yorùbá kan di olówó ńlá tó máa compete pẹ̀lú Dangote, because mo wo fídíò Alhaji Kazeem yẹn. I don't agree with everything he said in that interview, but I agreed with most things he said. One of it is that why give Dangote the leverage against every one of us? Dangote was given a very powerful opportunity. Tó bá ní pé Kóìkì wọn nìkan náà máa kó airpod wọ Nàìjíríà, èmi náà máa lówó tí wọ́n fún anybody access láti kó wọlé. Owó máa dé, ó máa dé bí gbígbà tó ṣògùn owó ni. Nigeria did not give us the opportunity. Mo kí n lẹ́ẹ̀kan sẹ́gbọ́n mi Tokyo. Tábà náà fẹ́ Yorùbá nation, ṣé yẹn sọ pé, ah, ok, ṣé gan ni daddy wa, mo ti rí ọwọ́ yín, 20,000 yẹn, bàbá bòbóyè, ẹ ṣé gan ni láti Yankee. Ẹni tó ṣì máa ṣe, àtẹni tó ti ṣe, àtẹni tó ní ṣe, gbogbo yín náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. We are always grateful here. I love what I do. Inú ẹ̀jẹ̀ ló wà. Nígbà tí mo ti sùn díẹ̀ yẹn, tí mo ti tají, tí mo lọ tọ̀ yẹn àná, ìyàwó mi sọ pé ṣé mo ní ṣe program? Mo tẹ̀ sí pé mo gbọ́n tó ń sọ àwọn pé bàbá yìí sometimes mo wọlé lọ, mo lọ sùn. Bẹ́ẹ̀ ni ó ń bi mí pé ṣé mo ní ṣe program? Mo tẹ́ dá lọ, because sometimes you could tell if your body is tired. Kò kí wá make sense kí wá ní mo wá ṣe program tí mo wá wò bẹ́ẹ̀ tí wọ́n ṣẹ̀ nà ní nǹkan, kò ní make sense. So sometimes tára bá sọ pé ó rẹ body, but mo ti sùn díẹ̀, ti sùn láti 9, 10, 11, 12, 1, 2, so mo sọ 5 hours. Tí bá fẹ́ lọ resume síbi iṣẹ́ tó ní Kóìkì ò gbọ́dọ̀ wọ́ bí àwọn ibi iṣẹ́ kan wà tí mo ti lọ ṣe tó yẹ pé aago 4 ló máa resume, aago 5 ó dẹ̀ máa wọ night bus, especially nígbà tí mo lọ ń claim cinema ní year kan lọ́nà Bayswater. Cinema kan wà níbẹ̀, brother mi kan ló gba contract yẹn, tẹ̀mọ́ ibi tó wà mọ́ nísìn. Ìgbà yẹn làwọn ti sá kúrò Nàìjíríà ti pẹ́. Actor wọn bọ̀bọ̀ ní dárúkọ orúkọ wọn gbà yẹn, tipẹ́tipẹ́ làwọn ti kúrò Nàìjíríà. Gbogbo àwọn actors wa là ń rí ta ṣe ń dáwó fún. Mo kí bàbá wa tó ń ṣe wàhálà yẹn, àṣẹ máa dáwó fún wọn. Wọn ní kò ra lé, kò kọ́lé, kò sí system tó ń ṣiṣẹ́. Kí ni reason tí a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation? Mo ti jí sílẹ̀, ẹ̀yin ti Lagos Island àti ti mainland. Ẹ̀gbọ́n mi Yẹmi Fatoki, wọ́n ní good morning, Mr. Koiki, happy Sunday. Bẹ́ẹ̀ ni, oṣù yìí náà ti ń tán báyìí. Bẹ́ẹ̀ ni mo rí explosion yẹn ní Kaduna. Ṣé mo pa àwọn èèyàn, àwọn ará Ìbàdàn tẹ̀ gbígbà tẹ́ ọ̀ tẹ̀ sọ pé nǹkan kan ṣẹlẹ̀ mọ́ àtẹ ẹ̀rí kọ́tẹ̀ gbé ewé jáde, kọ́tẹ̀ protest fún ìjọ kan pé àgbà ó, everybody just quiet. Mr DJ_Abele, mo kí ẹ̀ tẹ́ wà lórí Instagram, ẹ bá wa comment káwa náà lè kí yín. Mo kí yín lẹ́ẹ̀kan sí, bàbá wa Jésù nìkan lọ́ba, thank you so much. Èmi ń bó èbó lórí bíbá yìí o. Lẹ́yìn kankan tá a bá bó èbó gan, mọ́ sí mi gan máa ní no, kò necessary, but ẹ mọ̀ pé kò sí bá ṣe lè ṣe program nígbà míì tí inú ò ní bíyàn, especially sometimes ẹlòmíà kọ́ wa sọ jágbajàgba, but we are human being. Kò dẹ́ ń ṣe mí nìkan, kódà Daddy Freeze náà máa ń bínú, ṣé wọn kí bá lóye náà máa bínú, but wọ́n gbọ́dọ̀ control torí ẹ̀ òun ka comment tó bá ń ṣe program ẹ̀. But nísìnyí tóun náà ti ń ṣe program tiẹ̀, òun náà ti ní program tiẹ̀, ó ti ní platform tiẹ̀. Mo rántí orúkọ platform tiẹ̀ mọ́ nísìnyí. I'm sure pé tó bá ń ṣe program, tó bá ń ka comment, èpè ló máa fún yín. But we try to be civilized on this platform, but sometimes àwọn èèyàn lè mìíràn ọ lè mú wa bínú gan. Mo kí àwọn tó ṣe Ògún Àjọbọ Festival ní Ìlaró. Àwọn ará Ìlaró, wọ́n jẹ, wọ́n ṣe fùfú ju kí ló dálẹ̀ lọ. Fùfú yẹn, ó yẹ ká ti package ẹ̀ débi pé a máa export ẹ̀. Mo ti lọ ṣe interview fún ọ rí ní years back. Bí ṣe débẹ̀ báyìí tí mo gbé kámẹ́rà, àwọn ìyá ẹ̀, ìyẹn kan ti wá nígbà kan rí. Mo ní èmi yàtọ̀ mọ́ mi, mo kọ̀ akọni kákọ̀ kíyín ni, Ń ṣe because àwọn èèyàn máa ń take advantage àwọn ìyá yẹn. Ìyá tó mọ ohun tó ti gbé fídíò yẹn lọ, tó ti lọ fi gbowó níta NGO. Ṣèbí ṣe débẹ̀ báyìí, tèmi náà fẹ́ record, wọ́n ní ẹ̀kan tí wá náà bó ṣe fún òun tún padà bọ̀ táàrí mọ́ nìyẹn. Àmọ́ nínú èmi ò sọ pé mi padà bọ̀, akọni ká kí yín ká dẹ̀ bèrè kí lẹ̀ ń ṣe ń bí dà sọ. Many people took advantage of that. Nigeria is a catalogue of problems. Many problems. And they are daily problems that one of them is ìtàjẹ̀sílẹ̀. Mo kí ìyá mi Eunice, ẹ jẹ́ máa pín àwọn kọ̀ọ̀kan mọ́lẹ̀. Ìyá wa Eunice Ọlọ́run tọ́ba, mo kí yín mọ́ mi. Ṣàlàáfíà lẹ́wà. Àwọn ìyá yìí ò fi dàgbà ẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò yìí, gbé fóònù sẹ́gbẹ̀ẹ́ báyìí pẹ̀lú glasses yìí, kò ní bàjẹ́ fún yín. Àwọn diaspora àti rọ́jú gan. We want to set up in Nigeria in the way that pé àti calculate pé in another 30 years àti máa out of Europe, Asia. 45 years, ẹlòmíì ò ti kúrò l'Amẹ́ríkà. Ah, mo rí grandma Òjó, àwọn tó ní grandma nínú ilé, àwọn kan grandma, àwọn kan tí ní grandma, ti di grandma, but wọ́n sì tún ní ìyá ìyá nílé, bàbá àbá nílé. They are in their 80s. Kò ní anything tẹ́ kọ́ máa ṣe l'Amẹ́ríkà mọ́. But ẹni bá máa lọ sí Nàìjíríà ní age yẹn, medical problem oríṣiríṣi ló máa ń wà lára yẹn. Olúkálukú ló ń nà sí tiẹ̀. Kọ́lọ́n fún wa lálàáfíà ara délẹ̀. Mo gbọ́ wòlíì kan lórí Alọ́rẹ̀ TV, bàbá yẹn sọ̀rọ̀ dáadáa. Ó ní Ìbàdàn, ó ní tó bá ti capture Ìbàdàn, ká forget Yorùbá nation. Ó ní but ọba Elédùmarè kò ní jẹ́ kó rí Ìbàdàn capture. Ó wà lórí Alọ́rẹ̀ TV. You don't have to believe all these people that speaks, but ó máa ń da kákọ̀ gbọ́n wọn, kákọ̀ máa fi ṣe àkíyèsí. Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa, ó sọ̀rọ̀. Mo gbọ́ interview yẹn tán délẹ̀. The present day Yorùbá land, diaspora ti ready láti transform ẹ̀, láti sọ di small London. Ṣèbíbì kan wà tó ń pè ní ọ̀pá ṣáàbì kìíní kan ń tẹ̀rí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ah, ti frustrate woman yẹn. Ó ní tiwọn, wọ́n ní tiwọn lára, but I love her. Àǹtí mi ni, ó kàwé gan. Nàìjíríà ò wọ́ọ̀kì fún ìyá yẹn. Àmọ́ value irú woman yẹn. Mo sọ fún èèyàn kan ní ìjẹta, mo ní ṣe mọ̀ pé set bàbá tiwọn, ṣèbá àwọn ni a máa sọ pé Second Republic táwọn military fi gbàjọba pẹ̀lú àwọn bàbá Ọ̀tẹ́dọ́lá, àwọn ní Second Republic níjọ́ náà lọ́hùn. Ṣe mọ̀ pé ìgbà yẹn àkóbá tó ṣẹlẹ̀ fáwọn tí Kẹ́mi Olúnlọ́yọ̀, because she lost a brother through a gunshot or something like that. A lot of things happen within the family of àwọn Olúnlọ́yọ̀. Bàbá wọn dẹ̀, bàbá wọn brilliant pa. Bàbá Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, ó mọ̀wé pa, mathematician ni bàbá yẹn. Bàbá yẹn ṣì wà láyé. Àwa ríro àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwa rí àwọn jágbajàgba, àwọn jógbojògbo tó ń pera wọn ní politician lénìí. Mo kàn flow ní different ibi tẹ́mi mi bá lọ darí sí ni o. So mo on the topic, but so mo lè lọ báyìí kí n tó padà báyìí. Ẹ wọ sọ location bí tọ́wà, but she could be anywhere. Ó possible kó yẹ pé Canada lọ padà sí. Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ ó lè ní tiwọn lọ́wọ́, but she's brilliant. Nàìjíríà ò fẹ́ràn àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àfẹ́ òótọ́. And no media in Nigeria are ready to bring her on board because wọ́n bá wọn ṣiṣẹ́, because she will speak out the way it is. Mo wo life wọn tó ṣe lánàá, ó ti frustrated. 30 years in journalism, investigative journalism. Like I said, gbogbo àná la ní tiwa lọ́wọ́, èmi náà ní fault èmi, but what we are saying is that a ní system Nàìjíríà yẹn, ó ti bà nǹkan jẹ́. Kí ló máa ń pàdúgbò tí wọ́n yẹn náà, ọ̀pá ṣá London àbí kinní kan?
Ibi táwọn tó dé láti abroad, ibi tó máa ń dé sí, tó kọ́lé sí, táwọn kan gbé níbẹ̀ bí àwọn returnees of abroad. The diaspora were ready to invest in Nigeria in all different states, títí délẹ̀ Yíbò, àtowó drug o, àtowó fraud, gbogbo ẹ̀ ló ń kó wá sí Nàìjíríà. Everybody was bringing the money back in the hope that something will transform and we will be able to play our own role. But àwa ti gbàgbé pé àwọn monsters, àwọn Ọ̀ṣápá London, ẹ ṣé gan ni bàbá wa Fab, Ọ̀ṣápá London. Ẹ imagine tó bá yẹ pé Ọ̀ṣápá London náà wà ní Ìbàdàn, Ọ̀ṣápá London wà lẹ́kìtì, Ọ̀ṣápá London wà ní Ọ̀ṣun, Ògùn, Kwara, Kogi. Ṣé mọ̀ pé it becomes the small London tá à ń sọ lóòótọ́ yìí? Because we will build àwọn, ó lè jẹ́ àwọn akọ́lá tẹ̀ máa kọ́, ó lè jẹ́ investors kan ló máa lọ kọ́. Yeah, Dr. Kemi Olunloyo dad was the commissioner of education when I was in secondary school in 1960 nìbàdàn. Mọ̀ sí mi ló ń sọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn bàbá yẹn, àwọn, they were ready to serve Nigeria, but Nigeria was not ready. Wọ́n kọ́ lọ ṣe ṣékù náà lọ ṣe nígbà yẹn lọ́ fi gbá gbogbo àwọn bàbá yẹn dànù. Olórí burúkú làwọn military, and kò sí military coup kan tó ṣẹlẹ̀ ní Áfíríkà tí West ò mọ̀ nípa ẹ̀. Ẹ rántí Colonel Dombozo, Colonel Dombozo, àwa kí ló pè níjọ́ yẹn? Ẹ rántí fídíò tá a máa ń play yẹn kó tó di pé laptop wa crash? Core value, ẹ rántí the core value tó di core value? Yeah, core value títí tá a máa fi overthrow government. Core value l'Amẹ́ríkà máa ń kọ́ wọn àti Britain. Yeah, the 1966 coup. So 1966 coup yẹn ló take out àwọn bàbá àwọn Kẹ́mi Olúnlọ́yọ̀. Irú àwọn Ọ̀tẹ̀dọ́lá lè ní nísìn, àwọn kọ́ l'opportunity again pé the same system yẹn. Àwọn tó mọ Fẹ́mi Ọ̀tẹ̀dọ́lá dáadáa, tó mọ̀ dáadáa. But again, Nigeria can turn you to something. Ọmọ Olúnlọ́yọ̀ was Oyo State governor for 3 months. Bẹ́ẹ̀ni, Dr. Olúnlọ́yọ̀, yeah, before he was taken out by the military. Military bank kan jẹ́ ní Nigeria. And they were so powerful that we could not question them at all. A lè question wọn pé intent ṣe yìí kò dáa. They took advantage because bẹ́ẹ̀ àní bàbá yẹn mọ máàsì débi porí ẹ̀ bí alájọṣọmọ lónìí. Ó ìyá mi rí sí aṣírò sọ pé Kóìkì mi ti send owó tèmi náà. Ẹ kí ká tó refresh lẹ́ẹ̀kan, 40,000 la níbẹ̀ yàtọ̀ sí 300 tèmi náà ra tọ́jú pamọ́ síbẹ̀. Ah, ó ti di 61. Ẹ ṣé gan ni. So ìyá wa rí sí bẹ́ẹ̀ ni confam. Wọ́n ní Koiki Media International wọ́n ló lélẹ́yìí. There is another 10,056. Ẹni ẹ mọ́ra wọn, ẹ forúkọ sí. Ẹ ṣé gan ni. Once again, fẹ́yìn tí ẹ contribute, a ní akọ kọ́kọ́ fún wa ní 1,000, àwọn kan dẹ̀ ní awọ́ ti ju 1,000 lọ. So àní fún ẹ ní 1,000, àfún ẹ ní 10,000, àfún ẹ ní 20. So a ti rí 61,000 yàtọ̀ sí 300 tèmi tó wà níbẹ̀ tẹ́lẹ̀, ₦361. Ẹ ṣé gan ni, we appreciate. A ṣe wà lórí live program, live lẹ́wọ̀ yìí. Tàbá ṣẹlẹ̀ tó fẹ́ pè, ẹ lè pè wọlé. Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí. Hong Kong ń ṣaago ní 1980. Kí ló dé táwa náà ti bẹ̀rẹ̀ sí produce aago wristwatch? Ṣèbí a máa train no, ṣèbí gbà tí mo dé ìlú yìí, a máa ní pọ́n máa ń train àwọn èèyàn, àwọn kan ò lọ sí school. Àwa tátẹ́ ẹ̀ka tátàtà díẹ̀, tàbá wá débi iṣẹ́, a máa rí pé, "What school did you go?" "No, I didn't go to no school." Ẹ ṣàrọ̀ ọmọ neighbor wa tí mò ń bí níjẹta, èyí tẹ́ bá follow program tí mo ṣe níta. Mo ní, "Are you going to school?" Ó ní, "I don't go to school." Ah, oh, go to school báwo ní London? University? Ó ní, "No, I'm working." Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti yé mi. Kò fẹ́ lọ sí, kò fẹ́ lọ, kò mí pé kò lọ sí university lọ́jọ́ iwájú, but for now ó ń lọ ṣiṣẹ́. Níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, ara mọ́tò, a máa san insurance, a máa wà okay, a dẹ̀ máa support àwọn family ẹ̀. But ìtara náà fẹ́fẹ́ yìí nìyẹn, ní tí gbogbo afẹ́ nìyẹn, a system that is working. So the question now is, ǹjẹ́ a máa rí future ní Nàìjíríà? Mo sì máa ń béèrè béèrè yẹn because Àwọn ọmọ Yorùbá kan sọ fún wa pé Kóìkì fọkànbalẹ̀ bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa ní, but èmi ò believe pé ó máa fún wa ní Yorùbá nation. Èmi ò dẹ̀ believe pé Nàìjíríà ó máa pín Nàìjíríà fún wa, but he has what it takes to do that. There's no doubt about it. Agbára wà lọ́wọ́ ẹ̀. He has what it takes to do that, but does he, kì má tà mọ́, does he have the intention, àníyàn láti ṣe? Bí a ló máa ṣe lọ́la, ó máa ṣe lọ́túnla, a dẹ̀ gbọ́dọ̀ gbàdúrà ikú fún, cause tí Bọ́lá Tinubu bá kú pẹ́ẹ́n, Shettima gbàjọba nìyẹn. Terrorist guy ẹni tẹ̀ Shettima, gbogbo alámọ̀ yẹn. Tó o bá rí fídíò Shettima tó ń bá terrorist jẹun, lọ Google ẹ̀ pé Kashim Shettima terrorist, ó máa gbé fídíò yẹn jáde, capture video òun àti terrorist ọjọ́ ń jẹun. Repentant làwọn máa ń pè wọ́n. A ní láti play fídíò kankan bọ̀, gbogbo fídíò yẹn mo play ní ọ̀sán ẹ̀ òru èní kákọ̀ fi bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìwọ tó ń ṣe political party Nàìjíríà, I understand, ìtẹ̀mọ́ṣe nìyẹn. Ẹ̀yin onímọ́tò, we understand. Ṣèbí nǹkan tẹ́ ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ṣá máa wá sọ pé ẹ̀ ṣe tẹ́lẹ̀ ní ẹ láti ṣe tẹ́lẹ̀, because system yẹn ń tẹ́ ń ṣe tẹ́lẹ̀ ní. But n tá à ń sọ nísìnyí pé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Jagaban, tó bá parí ọdún 4, àwọ̀ fún lọ́dún 8 lórí bíbá yìí for now, but èmi mọ̀ kó ó máa rig election. Kódà bọ̀bọ̀ kan wà lórí Twitter, ó hate Tinubu débi pé ẹ mọ̀ pé àwọn Ìgbò yẹn, àwọn bẹ́ẹ̀ like Tinubu rárá. Wọ́n máa ń pè ní drug certificate forger. Mo ní gbogbo tó bá wọn ní kẹ́ pé kò má tà, ó sì better ju Buhari lọ, because Buhari ò tẹ̀ ní jáǹgbá, kò ní kan ẹ lóòótọ́. Àmọ́ bíi tí Tinubu náà, gbogbo ẹ̀ náà kọ́, gbogbo ẹ̀kọ́ ṣáà ó di ṣapáṣùrù, ó di gbogbo ẹ̀. Ọ̀rọ̀ Tinubu ò tẹ̀ yé wa, ọ̀rọ̀ ẹ̀ ò yé wa. Result fake, ó náà wọ́n ṣe drug, but wọ́n sanwó. Ó dàbí kí n máa ní Kóìkí ò ṣe drug o, àmọ́ àwọn tó ń ta drug ní London àbí wọ́n wá send owó sí ẹ mọ̀ pé tó bá dọjọ́ ọ̀la, ìtawà náà ṣe nílùú òyìnbó tá à ń ṣe, tó bá dọjọ́ ọ̀la tí gbogbo wa máa wà láyé lálàáfíà, àwọn kan náà máa fẹ́ lọ pull record wa pé bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ nílùú òyìnbó níjọ́ náà lọ́hùn, irú èèyàn wo ni? It's going to happen. Kọ́ wá sọ pé Kóìkì kò ṣe drug o, àmọ́ wọ́n sanwó owó drug lọ sí account ẹ̀. Kí ni ìyàtọ̀? Ẹni tí ilẹ̀ bá bá ní bàrà wò. Kí lẹ bá mi sọ, ẹ̀gbọ́n mi tó kí wọ́n ní Tinubu doesn't have anything to offer than to enrich his family. Kò tẹ̀ ní wá enrich his family ẹ̀ nìkan. Ṣẹ̀dá àwọn Lebanese, ah, mo rí Davido tó fẹ́ ra lé 1 billion sí Èkó Atlantic. Ó ní right láti rà, owó wà lọ́wọ́ ẹ̀, ọmọ bàbá olówó ni, but àwọn Lebanese ló ní project yẹn. Lebanese. Mo ń gbọ́ program kan náà, mo rántí YouTube channel yẹn, mo máa lọ wo nísìn. Àwọn Chinese, ẹwà àwọn Mali lọ sọ pé ó ń ràn ní Yorùbá Wuyì. Àǹtí mi náà tí wọ́n ti ṣe program lé lórí, ìyá yẹn sunkún sunkún lórí program. Bí sáà tẹ kò tẹ kọ́kọ́ yé mi tán ìtọ́, mo kàn join wọn láàrin program yẹn ni. Kí ni wọ́n sunkún fún torí Ọlọ́run báyìí? Ẹ́ àdẹ̀rẹ́ ní báwọn bẹ̀ wọ́n pé ẹkún yìí ti tó, but I could feel her pain. Wọ́n ti ní kí èmi máa sunkún mọ́ ni pé Kóìkì wọ́kẹ̀, wọ́n gbọ́dọ̀ máa sunkún lórí program. Àwọn Dagboru Media, 8 hours 54 minutes lọ́ fi ṣe program lánàá. Ẹ̀rí pé wọ́n ti ya wèrè. Ẹ má kí wọ́n sọ pé àní topic lálẹ́, akọ̀ ń divert káàkiri ni. Mò ń wò báyìí ní sáyẹn kó sọ fún mi pé mo wà lórí program, àní play, but 8 hours 54 minutes ìtọ́mọ̀ ṣe nìyẹn. 8 hours 54 minutes, that's like 9 hours program lọ ṣe lánàá. Tàbádẹ̀ wo gbogbo views wọn láwọn tí wọ́n rò pé àwọn bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Èmi kan tí mò ń jẹ́ pé Ìgbòho àtòṣàlájọ́ ń ṣe Yorùbá nation, akọ̀ńlọ́lá olóyè Ìgbòho pé tàbá dárúkọ olóyè Ìgbòho, àwọn èèyàn ní kí lọ́mọ yẹn sọ́mọ̀ yẹn, òun ló push olóyè, but olóyè fúnra rẹ̀ bá sọ̀rọ̀, ẹ̀hẹ́n, traffic yẹn máa lọ. 3.2K view. Ṣé àwọn tó fẹ́ gba Yorùbá nation láti tó ń gbá délé bọ̀ lélẹ̀? Ẹ lọ wo views àwọn sisters wa tó ń sọ̀rọ̀, tó yẹ pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa. Ẹ̀rọ kí mi lecture lèmi, lecturer ò dẹ̀ need the traffic, àwọn máa mú díẹ̀ díẹ̀ tẹ́ máa fi gbọ́ ni.
But ẹ lọ wo views àwọn sisters wa tó ń sọ̀rọ̀, àwọn gbòógì ìyá wa tó ń sọ̀rọ̀, kí má kọ́ má ní mò ń ṣe ojúṣe, but ẹ ti yé yín àwọn ìyá wa yẹn. Nígbà pé èèyàn kan fi pè wọlé, ẹ̀gbọ́n mi tí mi wọ́n ní Koiki ó tí ì sùn, èmi náà sùn, àjọ ń ṣe fàájì. Gbogbo ẹni tẹ́ wà ní party lálẹ́ ìṣẹ́ ti padà sílé. Ẹ̀gbọ́n mi tí mi, bàbá dáadáa, àǹtí mi kọ́ bẹ̀. Ẹ sùn ni? Kí ló dé tẹ́ ẹ sùn? Ẹ̀gbọ́n sókè.
A fẹ́ gbọ́ program yìí náà ní táwa ti rí bí
notification. Ẹ̀gbọ́n sókè, mo gbádùn yín.
Ẹ bèrè question kan, ẹni kí ló dé táwọn ará Ìbàdàn tí wọ́n jáde?
Bẹ́ẹ̀ ni, máa kí ẹ dáadáa, máa bí jẹ́ kẹ́gbọ́n mi sọ̀rọ̀ tán, torí ìwọ náà máa ń kí mi dáadáa bọ̀, máa kí ẹ dáadáa, mò ń bọ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi tí mi, mo gbádùn yín.
Jẹ́rí, èèyàn ló máa ń wà lẹ́yìn òrò tó rò fi máa ń ké. Tẹ́ bá wo Nigeria as at up to 2014. Láti 2015 sísìn, the only protest tó wáyé náà ní EndSARS yẹn. Wọ́n dẹ̀ ọ̀pá wọn. Because reason tí protest ò ṣe wáyé mọ́ ni wípé àwọn tó ń sponsor protest are up to 2014, àwọn ló wà lórí oyè ń sìn.
Ẹ ẹ
Yes, àwọn tó máa ń sponsor protest, èèyàn ló máa, àwọn kan ló máa wà behind any protest anywhere in the world. Tẹ́ bá rí tí protest bá wáyé, àwọn kan ló wà behind it, àwọn kan ló máa ń sponsor it. Àwọn tó ń sponsor protest látijọ́ ní Nàìjíríà, àwọn ló wà lórí oyè ń sìn. So ẹ̀ẹ̀kan tá a jàjà make move láti ṣe protest EndSARS, wọ́n dá àmì síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lọ ni. Nǹkan tí ẹ àṣe títí protest ò ṣe wáyé mọ́ ní Nàìjíríà ń sìn yẹn, because àwọn ṣé ẹ ti gbàgbé pé orí truck lọ́rì ní Tinubu, Buhari, gbogbo wọn náà wà ní Àbújá tí wọ́n ń protest, tí wọ́n kó wọn ra wọn sẹ́yìn truck tó fi máa ń da màálù báyìí?
Kó dún ọ̀rọ̀.
Àwọn tó ń sponsor protest.
So àwọn náà tí wá wà lórí oyè, àwọn wá ń try láti suppress àwọn tó fẹ́ protest.
Exactly. Ẹni pé ẹ̀ẹ̀kan tí àwọn èèyàn jáde ní EndSARS, wọ́n dàbọ̀ bo, wọ́n pè army, even kí army tó jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n kọ́kọ́ lo àwọn thug wọn kọ́ lọ obstruct kìíní yẹn.
Mo rántí bọ̀bọ̀ kan tó bọ́lẹ̀ nínú tó mú àdá báyìí, bọ̀bọ̀ yẹn kẹ̀rẹ́ báyìí, ó sì wà lórí àwọn ṣọ́ọ̀bù wa ti fi jẹ nǹkan kan sẹ̀ nínú ìjọba tó ń lọ
Àdá àti ìbọn, gbogbo ẹ̀ náà fi, but àwọn youth wọ́n bẹ̀rù wọn, wọ́n attack wọn padà, wọ́n face wọn. Ẹ máa ẹ gbọ́ ní interview kan wà ní TVC ní ibi a couple of 2 days after tí Sanwó-Olú tó arrest army ní orí TVC station.
Bẹ́ẹ̀ ni sà.
Babájídé Òtítọ́jù.
Yẹ ó tẹ̀ ti tójọ́ 3 tí mo ti wò, mo máa ń wo program yẹn, bọ́ ó ti tójọ́ 3 tí mo ti wò yẹ.
Ó sọ wípé ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wípé ṣé àbí nítorí wípé Portable ó ń kí fún Koko Zaria, Koko Zaria ò kàn fẹ́ dá lóhùn, pé ṣé àwọn army yẹn, ṣé wọ́n lè wojú Koko Zaria ni?
Ẹ Irọ́.
Pé ṣé ẹni army lè dá Koko Zaria dúró?
Mo ò gbọ́ yín dáadáa o. Ẹ́.
Ó sọ̀nà, ó ní ṣé army, ẹni Nàìjíríà army ó lè dá Koko Zaria? Ẹ mọ̀ Koko Zaria?
Bí tẹ̀dá mọ̀ máa ń gbọ́rúkọ ẹ̀, bí tẹ̀dá mọ̀ lójú.
Ẹ òun ni ó dàbí second in command MC Olúọmọ. Ó ní ṣé army Nàìjíríà lè fèsì Koko Zaria ni? Ó ní because wọ́n mọ̀ wípé tó bá dọ̀rọ̀ ọ̀bọ̀n, àwọn boys yẹn náà níbọn lọ́wọ́. Yes, he said it.
Ah. Ẹ́ ṣé pé àwọn people yìí náà ní, ẹ má bínú, gbogbo ẹni tá wà lórí Koiki Media Odùduwà, mo ṣe máa kí n dáadáa later tẹ́gbọ́n bá drop ni. Mo gbọ́ yẹn, ẹ̀gbọ́n mi o. Ṣé o tẹ̀sán nísìnyí pé ẹ má yẹ ká pariwo, ṣé pé àwọn boys yẹn náà ní wọ́n lẹ́rù lọ́wọ́?
Ẹbí òtí Babájídé Òtítọ́jù ló sọ ọ̀rọ̀ yìí. Ó sọ báyìí tí ì ṣe pé mo rí báyìí, mo ní ah, wọ́n nǹkan tí máa yìí ń sọ ní ọ̀hún yẹn now, but.
Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Dáná òun ló ti bá pé àwọn náà rán gbogbo àwọn thug yẹn jáde, tó ti kó bọ́ fún wọn pé kọ́ lọ obstruct SARS protest yẹn.
I can now see.
Àwọn ló kó bọ́ fún wọn. So reason tí protest ò ṣe wáyé mọ́, àwọn tó ń sponsor protest, àwọn ló wà lórí oyè nsìn. Ẹ wo Ìbàdàn tẹ́ ẹ wò yẹn, I was born in Ìbàdàn. Ìbàdàn ni mo dàgbà sí, ni mo ti lọ gbogbo ṣe gbogbo school tí mo lọ kí tó travel out. Ẹ wo Bódìjà, ẹ kàn imagine Bódìjà tẹ́ ẹ wò yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Bódìjà is equivalent tá a bá sọ pé Banana Island l'Ékòó, bẹ́ẹ̀ ni Bódìjà tẹ́ ẹ wò yẹn ṣe rí o.
Mo rí pé àwọn olówó gan ló wà lérí àyẹn gan, posh area níbẹ̀ yẹn.
But kí lẹ́bí ẹ sọ kí ni ẹni kí ni?
Mo ní posh area níbẹ̀ yẹn, àbójú mi lórí bẹ́ẹ̀.
Posh báwo? Do you see any development in that place?
Ah, ní standard tiwa, ní standard ti ilẹ̀ Yorùbá tiwa ní Nàìjíríà.
It looks like a rural area.
Ah, ẹ má ẹ̀ka knock ẹ̀dílẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ̀ bá máa bo díẹ̀ díẹ̀. Ẹ dàbí ẹ̀ náà fi á di bishop ní bí a Ṣèyí Mákindé rò pé àwọn ará Ìbàdàn ló ń bá sọ mí náà. Àwọn ará Ìbàdàn wà educated ọ̀làdàn.
Ok, ẹ̀yin claim fún wa wípé, ẹ sọ fún wa wípé àwọn foreigner kan ló ṣiṣẹ́ yẹn.
Ntí Ṣèyí Mákindé ló sọ, ẹ má nẹ́gbọ́n mi ló sọ, Ṣèyí Mákindé ló sọ ẹ, mò ń gbádùn yín.
Kí ló dé tí wọn kó picture wọn jáde, kí wọ́n declare wọn wanted, kárí picture wọn báyìí pé?
Ẹgbà tó kì í ṣe Olóyè Ìgbòho, Olóyè Ìgbòho nìkan la fẹ́ Olóyè Ìgbòho nìkan la máa declare wanted according to the federal government. A ní láti declare Malian. Malian ni wọ́n. Ah, ilé náà ṣe ń sọ̀rọ̀ báyìí. Malian ni wọ́n, àlejò ni wọ́n lọ́dọ̀ wa, wọ́n kàn wá kòsà ni. Àlejò ni wọ́n, wọ́n kàn wá òkùsà ni.
The solution to our problem, òun ni olúkálukú dúró lórí ọwọ́ ẹ̀.
But àwọn kan ní ká má dúró lórí ọwọ́ wa, pé ká sì jọ máa ṣe election, ká máa kódà àwọn kan ní ká lọ ṣe political party, àwọn kan tẹ̀ ní àti tà wọ́n, àwọn oríṣiríṣi là ń gbọ́.
Ó di ẹ̀, Nàìjíríà ti expire. Mo máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi, mo sọ fún ọ̀rẹ́ mi kan, àwọn APC supporter nílùú ló ń gbé. Ó wá ń sọ kí ni mo ní wẹ̀, èmi o, àmì Yorùbá before my àmì Yorùbá before Nàìjíríà. Yorùbá ti wà kí Nàìjíríà tó wà.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́, ẹ parọ́ yẹn lóòótọ́.
Yorùbá land ti wà.
Tí Nàìjíríà, kí Nàìjíríà kó tó gbé fake nation ẹ̀ dé, fake nation tó wà àtàwọn British tọjọ́ create fake nation. Fake nation.
Yes, mo sọ fún mi, àmọ́ àmì Yorùbá before Nàìjíríà. Ibi tá a sì máa end up sí náà nìyẹn náà. A sì wọ́n kàn sí ó kàn sí wọ́n kàn sí ń ṣe kínní ni tó gbogbo ẹ̀ máa tó
Ó máa tó set.
Tó pé.
Ẹ̀gbọ́n mi, tí Tinubu bá wá parí ìjọba ẹ̀, tí àwọn tó ń sọ pé Jagaban máa develop Nàìjíríà, kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bá ṣe tán? Ṣé ó sì máa pàṣẹ náà látẹ̀yìn bí Buhari? Ṣé Buhari pàṣẹ? Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè pé ṣé Buhari ń pàṣẹ fún Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí? Bí a ká kọ́kọ́ béèrè bẹ́yẹn.
Ó máa yà mí lẹ́nu pátákó yẹn kó lo 8 years. After 8 years yẹn wá gbọ́.
Kí ló máa ṣẹlẹ̀?
Àtúpọ̀ àtúndà wa padà sí oko ẹrú.
Oko ẹrú, ọlọ́mọdé aṣẹrú kú láyé wa.
Àmín, àmín. Tó àwọn èèyàn mi, èmi ò mọ.
Ọ̀dà, àwọn máa ta wọn lómi, àwọn máa ta wọn lómi lómi. Ẹ Yorùbá yẹn fẹ́, ẹ bá mi kọ sínú comment section.
Ẹ máa ta wọn lólobó.
Ẹ̀gbọ́n yìí náà, ẹ̀yin náà, mo rò pé ti pẹ́ London. Yorùbá ó dà pé mọ́mì tó ń sata sí lẹ́nu kò fi yẹ kẹ́ kúrò ní London. Ẹ Yorùbá yẹn sì dá lẹ́nu báyìí. Ẹ bá ń kíyà mi dáadáa pé kò ní bàjẹ́ fún wọn, ọkọ̀ bá tọ́jú mi. A máa ṣẹ̀fẹ̀ inú ẹ̀fẹ̀ náà láti máa mú òtítọ́ jáde. Safety domain, ó ní òun kí ìyá wa Olúrẹ̀mí kí là ń kọ́ ọ̀gá bí pé òun dẹ̀ kí bàbá wa Comrade Waris Jinadu. Àwọn mọ̀ nípa finance, wọ́n tẹ́ bá ti collapse náírà. Mo kúkú rí bẹ́ẹ̀. Monoshine, Monoshine ní greetings o boss Sunday Igboho ṣá. Ẹ wọ́n ní máa kí Igboho ṣá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti fún wa ní 1,000 lálẹ́ yìí. Àwọn kan fún wa 1,000, wọ́n ní náà Koiki àní fún ẹ ní 1,000, àá fún ẹ lówó tó pọ̀. Ẹ ṣe gan. Ẹni tó bá ṣe ń fẹ́ account number yẹn, ẹ bàbá mi Fáàbù ní 26 years lẹ́yìn tí lò ní abroad, kò tí ì pẹ́. Èmi mi àti ńlájọ wà ní the same level. Kí ni káwọn tó wá ti lo 40 wá ṣe? Kọ́lọ́n kó wà pẹ̀lú wa, kó jẹ́ kí ó rọrùn fún wa. Ta ló tún wà nínú ilé? Ta ló ti sùn? Ta ló ti sùn? Aago 4:30 ló lù ní Nàìjíríà. Wọ́n máa tó pe sáfù lílá in another one hour nígbà máa pe sáfù Masbi máa. Èmi àti wà látàwọn wo Masbi lánàá. Tí bá ti wo máa ń send pictures, máa ní Masbi, èmi náà ń wọ̀ ẹ́ nínú ilé mi o. Àní bàbá àgbàlagbà, bàbá, báwo ṣe máa ń kí olóyè Ìgbòho yẹn náà? Ẹ jẹ́ kí Masbi bá mi kí olóyè. Ẹ jẹ́ ń pè direct lórí bíbá, ẹ jẹ́ ń pè lórí ilé mi, má pè lórí the studio number yẹn ni o. Ṣé o máa ń ṣe kí wọ́n pa abẹ́ yẹ abẹ́ mọ́mì ló wà, Masbi? Ẹ tó bá sí lábẹ́ mọ́mì, ẹ jẹ́ ń gbọ́hùn ẹ̀ kó wá bá mi kí olóyè. Ó ní bó ṣe máa ń kí olóyè jẹ́ pé tólóyè gan bá ń gbọ́ níbi tó wà báyìí, ó gbọ́dọ̀ máa fi dànsákì ránṣẹ́ sí Masbi ni. Ẹ kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀. Ẹ̀yin kan ti complain, mo ti sọ fún náà pé headline yẹn, mo ní ẹ fi Masbi sílẹ̀. Headline yẹn á nídẹ̀. Ẹ jẹ́ ń pe Masbi tó bá tẹ̀ wà lábẹ́ ìyàwó ẹ̀ pé kì ló ń pe ìyàwó ẹ̀, ìyàwó àṣà mọ̀ pé kò ṣe obìnrin ló ń pè. Ó yá, Masbi, gbóhùn sókè, mo fẹ́ gbóhùn ẹ̀, gbóhùn sókè. Bá ń kí olóyè, bá ń kí olóyè, bá ń kí olóyè, mo ti ń pè é. Ó yá, bá ń kí olóyè, kí olóyè, kọ́kọ́ kí olóyè, má tí kì mí kọ́ olóyè mọ́. Ẹ̀ ó yá, mo ń gbọ́.
Àfi ká bá kí bàbá, torí wípé àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tabarérin ká ní arérin. Ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ìgbòho ṣà owó bàbá dámì, ọmọ jọmọ lọ, ọmọ nọmọ pa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ ìdílé mi títí gbogbo ìran Yorùbá káàfàtà.
Káfàtà, ó máa gbà ní owó tó fún mi, wàhálà mo gbọ́dọ̀ fún níbẹ̀ náà.
Kó fara ọjà lọ́kàn balẹ̀, kọ́kọ́ kọ́ bí 1 billion. Kábíyèsí olúwa mi o.
Kábíyèsí olúwa mi o.
Bàbá mi Láyọ̀mí Kóìkì, bàbá àgbàlagbà.
Bàbá àgbàlagbà, White Lion.
Tàbá ń dúpẹ́ lọ́wọ́ Ìgbòho, ká máa yẹ̀ yín náà.
Kábíyèsí Olódùmarè.
Nǹkan kan ló múná jáde. Koiki Media, bàbá, kò ní bàjẹ́ fún yín láéláé. Ògo yín ò ní wọ́ọ̀kùn.
Àṣẹ, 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 àṣẹ.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní irú yín ilẹ̀ Yorùbá, torí tá a bá ní irú yín, nǹkan ti bàjẹ́ o.
Kábíyèsí Olódùmarè.
Lóòótọ́, olóyè ni gbogbo wa rí, ṣùgbọ́n ẹ̀yin náà lolóyè rí tí olóyè náà fi dá sọ̀rọ̀ yìí.
Kábíyèsí
So tá a bá yin olóyè lẹ́gbẹ̀ẹ́ kan, ká máa yìn yín.
Kábíyèsí Olódùmarè.
Ẹ ṣá, bàbá mi, má worry, tílẹ̀ bá mọ́, àtúnṣe dáadáa tó Níbi tá a wà.
Ó dà. Oyè, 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 jẹ́njẹ́ máa lọ. Ọ̀rẹ́ kílẹ̀ mì kìkì tó bá ń kí olóyè yẹn, ó yẹ ká máa ju owó sí Masbi níbi tó wà ní. Ẹ jẹ́ n tó lọ sí Amẹ́ríkà, àwọn Amẹ́ríkà ti bínú, wọ́n fẹ́ pè wọlé. +44 74 04405917. Ẹ̀yin lẹ́ lẹ́tọ̀ oorun tí wàá sójú mi tí bá ṣe tán, màá tó lọ fẹ̀gbẹ́ lélẹ̀ ní pálọ̀ báyìí. Màá wá ṣe kí ni? Màá máa gbọ́ sámọ̀ tó ń bọ̀ láàárọ̀. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi, bàbá dáadáa látòkè lọ́hùn, ẹja gbọ́n tẹ́yìn náà fi bá wa sọ sà. À ń gbọ́ yín, bàbá.
Ok. Pẹ̀lẹ́kúṣẹ́.
Àjọ ń ṣe náà ni.
Sórí ọ̀gbẹ́ni tó ṣe sọ̀rọ̀ tán yẹn nípa ọ̀rọ̀ tó sọ wípé àwọn tó ń sponsor protest, wípé àwọn ló wà níjọba báyìí. Mo disagree pẹ̀lú nǹkan tó sọ.
Ó dà, ẹ jẹ́ a gbọ́ látọ̀dọ̀ tí yín.
Mo disagree pẹ̀lú nǹkan tó sọ, màá sọ reason fún ẹ.
À ń gbádùn yín.
Yeah. Sórí nǹkan tó ń ṣe àwọn èèyàn wa, kí n sọ̀rọ̀ nípa àwa Yorùbá, because èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀, Yorùbá pọ́nbélé ni mí. Nǹkan tó ń ṣe àwọn èèyàn wa, Fẹlá Aníkúlápó Kútì, ó ti kọ́ mọ́ orí ní around 1986.
Ẹ má sọ̀rọ̀ lọ, mo wà lẹ́yìn o, mo ń ṣe nǹkan kan lẹ́yìn mi o, mo ń gbádùn yín o.
Tó bá lọ gbọ́ orin Tí Fẹlá kọ àti orin Sorrow, Tear and Blood. Fẹlá kọ́ mọ́ orin nígbà yẹn wípé àwọn èèyàn wa is fear to fight for justice. We fear to fight for justice. We fear to fight for freedom. We fear to fight for happiness. Àwọn èèyàn wa, fear ló bà wọ́n.
Fear.
Ṣọba bó ìgbà tí sórí ìgbà tí Fẹlá láti sórí Fẹlá, mo so respect Fẹlá gan. Ìyẹn Fẹlá, kọ́lọ̀ ó dẹ̀dẹ̀ Fẹlá pẹ̀lú ìyá Fẹlá.
Àmín.
Fẹlá is the only person gbà yẹn tó jẹ́ pé ó máa ń sọ tó ń sọ tó ń bá gọ́ọ̀mẹ̀ntì fà á, tó ń sọ gbogbo.
Ah, Kí ló ṣẹlẹ̀ kẹ̀? Sọ́múná lọ látọ̀dọ̀ yín ni àbẹ́wà ní?
Ọjọ́ ó bá Ọbásanjọ́ fà á. Sọ̀rọ̀ sábẹ̀ yẹn, ìgbà tí Buhari kan wà ní head of state àti bí àgbọn, ó bá àwọn méjèèjì, ó bá wọn fà á, ó dẹ̀ ń kọ́ ní against wọn. Injustice, corruption, mismanagement ní Fẹlá ló against ìgbà yẹn. Ó dẹ̀ tún against brutality àwọn ọlọ́pàá. Kì í ṣe ní Fẹlá ti ń bá gọ́ọ̀mẹ̀ntì fà á. Fẹlá Aníkúlápó Kútì tó jẹ́ pé àìmọye several times ló máa ní ìjọba máa mú Fẹlá, tó máa di Fẹlá mọ́lé, tó a tún fi í lẹ̀, tí Fẹlá sọ pé òun ní bá ta ó tó máa continue. Fẹlá, tó bá lọ sórí, tó bá gbọ́ collection Fẹlá, gbogbo àwọn orin tó ti kọ, ó máa ń bá gọ́ọ̀mẹ̀ntì, ó dẹ̀ máa ń sọ truth to power. Ó máa ń bá wọn fà á. Gbogbo eléyìí tí ọ̀gbẹ́ni yẹn sọ wípé àwọn tó wà ní ìjọba, àwọn tó ń sponsor protest, ibà àwọn ló wà ìjọba náà, àwọn ló wà níjọba, àwọn ló wà ìjọba náà tó ń sponsor protest. Mo disagree pẹ̀lú nǹkan tó ń sọ.
Ok, view tí yín nìyẹn.
Fear, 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 fear.
Ẹ bọ tí a bá ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ ká wò báyìí, tá a bá wá ní àwọn tó jẹ́ pé wọ́n lè fúnyàn ní ìfọ̀kànbalẹ̀, strength, push, definitely àwọn èèyàn ní jáde. I'm sure we know that. Màá give an ẹni sọ̀rọ̀, màá give an example nísìn. Ṣé àwọn pé ìdí tí a ṣe ní traffic irú rally tá à ń ṣe òní pé torí CSI front ẹ̀ after bá fi parọ́ fúnra wa. So CSI yọ fear kúrò lára gbogbo wa pé ibi right wa ni a ṣe wàhálà náà, àdẹ̀já àdàlúrú. But àwọn tí àwọn sọ yẹn náà, wọ́n fi hope fún àwọn ọmọ yẹn, làwọn ọmọ yẹn ṣe ń jáde nígbà yẹn lọ́ndà gbogbo wọ́n ṣe gbogbo ẹ̀. But now àwọn náà wàá fi allow kí the same kind of protest láti torí pé wọ́n mọ̀ pé táwọn èèyàn bá jáde. Ok, máa fún yín ní example kan. Nígbà tí train crash yẹn ṣẹlẹ̀ ní Lagos State, tí wọ́n mọ̀ pé àgbọn kankan mọ́ nísìnyí, mo jáde, mo ní káwọn èèyàn ṣe protest. Ọmọ àlè kan jáde, ó ní èmi jókòó sí London, mo ní káwọn èèyàn ṣe protest. Àṣé ní state ẹ̀, mo fi dárúkọ ọmọ yẹn nísìn, ọ̀nà àpọ̀ tẹ̀sán pé ó ní accident, kọ́ lọ́n gbà fún lálàáfíà. Ó jáde, ó attack mi, ó ní Kóìkí, wọ́n jókòó sí London, ó ní káwọn èèyàn ṣe protest. Protest làwọn èèyàn máa fi ń fi ẹ̀dùn ọkàn wọn hàn, but there must be somebody to lead it. Kò sọ́gbọ́n ẹ̀, èèyàn kan gbọ́dọ̀ lead ẹ̀. So ẹni tó bá lead ẹ̀ yẹn ló máa dàbí pé nílùú iná nísìn tá a bá jáde, ṣé àwọn pọ́n máa ń bá wa lẹ́yìn pé who is the leader of this protest? Àdé sọ pé èmi ni. Reason ni pé tí ó bá go wrong, wọ́n fẹ́ mú èèyàn kan mọ́lẹ̀. Ìgbà míì a lè sọ pé àmì tó jẹ́ leader. So bó ṣe jẹ́ nìyẹn. Mò ń gbọ́ ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi. À ń gbọ́ yín.
Ok, máa sọ̀rọ̀ ẹ.
No, èmi ti conclude. Ó dà pé ẹ follow from conversation yẹn, ó dà pé tútù ẹ tútù are diverted from something that tún ṣe ní background. Mo ní during the protest, there will always be somebody to lead the protest. Kò sọgbọ́n ẹ̀. So àfi tá a bá fẹ́, yes, Fẹlá sọ pé fear kò jẹ́ káwọn èèyàn wá fi jáde, but there must be somebody to front it. Ẹni tó bá front ẹ̀ yẹn ló máa wá bring fear yẹn wálẹ̀ ní gbogbo àmà tẹ̀lé. So àwọn APC fún àwọn impression pé àwọn èèyàn lè ṣe protest, but àwọn náà wá débẹ̀ nísìn, wọ́n ò fẹ́ káwọn èèyàn ṣe the same thing. So kí ló dé táwọn ará Ìbàdàn jáde láti fẹ̀dùn ọkàn wọn hàn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, whether it's a minor illegal mining, but ẹ agree pé bọ́ǹbù ni, kí ló dé tí wọ́n jáde? Ẹ̀gbọ́n sókè, mo gbọ́ yín sà.
Kóòkì, máa padà sí nǹkan tí mò ń sọ. Sí ẹ̀ ni jẹ́ kí n sọ kí ni ẹni tó sọ̀rọ̀ yẹn, ó ní most of àwọn tó ń ṣe kí ni protest, ó láwọn ló ti wà ń jọba báyìí. Mo wá ní irọ́, pé kì í ṣe àwọn. Sọ̀rọ̀ sábà yẹn pé kì í ṣe àwọn ló wà ní ìjọba báyìí. Sọ̀rọ̀ sábà yẹn ìṣòrí èmá ibi tèmi stand tí lèmi à stand sí sílẹ̀ ló ń ṣe àwọn ìgbà tó bá wo àwọn ìlú tó lórúkọ. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Lọ Google Tiananmen Square 1989 ní China. Táwọn èèyàn yes, almost 400 city Ní China ni àwọn èèyàn ti jáde. Apart from Beijing, gbogbo irú gbogbo injustice, corruption, inflation, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní China ńgbà yẹn. Àwọn oníkálukú jáde síta, ṣọ́ra sábẹ́ yẹn. Almost 400 cities làwọn èèyàn ti jáde.
So how do we remove this fear from the people? Kí ni nǹkan tá a gbọ́dọ̀ ṣe? Ọ̀nà wo la máa gbà tí fear yẹn máa fi wà?
Mo ní tí o kò mo fi sọ lẹ́ẹ̀kan pé Tiananmen Square, almost 400 cities ni.
Àná àwọn èèyàn rí gbogbo táwa ń sọ yẹn, àwa làwa mọ̀ yẹn. We are now on the reality. Àwọn èèyàn gbogbo táwa ń sọ Tiananmen Square yẹn, history nìyẹn, is good, but ará Ìbàdàn mọ̀ Tiananmen Square, àwa làwa mọ̀ yẹn. How do we remove the fear so that àwọn náà lè jáde just like Tiananmen Square? Because Tiananmen Square, ará Ìbàdàn tí bá sọ pé àní Tiananmen Square ní 1980, àwọn èèyàn jáde, a ní Koiki, get out, èdè ń pa mí, ò ń sọ̀rọ̀ ká jáde. Kí la máa ṣe? Ọ̀nà wo la fi gbà tá a máa fi mú fear yẹn? Because a lè máa sọ̀rọ̀, because I expect people to have come out in Ibadan on a small protest. Kò ní pé kó dà lóru, but kó jáde, kó fẹ̀dùn ọkàn wọn, but nobody came out. Ìjọ Tuesday nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, èní ní Sunday. Bí wọ́n dúró de the week of the event, the next week ló máa wá jáde ní ọ̀dọ́ máa fẹ̀dùn ọkàn wọn ni. I don't know, but it seems that everybody has gone to bed and everybody has said àti gbà fọlọ́run, kọlọ́run kó má ẹ̀ka rírú ẹ̀ mọ́, Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ọ̀nà wo la máa fi yọ fear kúrò nísìn? I disagree pẹ̀lú last caller kan ló wà nílẹ̀ mọ́ nísìn. Ọ̀nà wo làwa fi gbà la fi yọ fear kúrò lára àwọn èèyàn? Kí la lè ṣe sà?
Ṣèbí Sowore wà, Sowore ó wà.
Wọ́n ní kí Sowore lọ bẹ̀rẹ̀ pẹ̀lú councillor, wọ́n náà wọ́n fẹ́ Sowore.
Ẹ ṣé wọ́n dáhùn sí Sowore? Ṣèbí Sowore sọ̀rọ̀ revolution all the time, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, but àwọn ò listen sí fún Sowore now. Wọn ò listen sí, you understand? Wọn ò listen sí now. Kò sí èèyàn kan tó lè, ìgbà táwọn èèyàn bá ready, àwọn wọn máa jáde. Tó bá ready, like irú eléyìí tó sọ nígbà tó jẹ́ káwọn èèyàn ti jáde. Èmi ìpàpà sọ fear, ṣọdá sáàmì yẹn, because fear ló ìpàpà mú wọn mọ́lẹ̀ táwọn èèyàn fẹ́ tí wọ́n fi jáde.
Okay, all right. Ọ̀dà ẹ tí ẹ fún mi ní solution. Mo fẹ́ solution tá a lè fi yọ fear yẹn kúrò lára wọn. Tí ọ̀nà míì wà, tí tactics míì wà tá a tún lè lò, àbí pé ká kọ̀ sí dúró pé bàbá Olóyè Ìgbòho nìkan náà nìkan ló lè yọ fear yẹn kúrò? Because it seems that he's the only one so far that can take off the fear. Èmi gan bẹ̀rù olóyè náà ní gbogbo wa la lẹ́sẹ̀ mọ́. Àwọn kan dẹ̀ ní ẹ jẹ́ á fi olóyè sílẹ̀, ẹ jẹ́ kó settle down, ẹ jẹ́ ká máa báṣẹ́ lọ, máa educate wọn. Koiki, wọ́n gan máa lọ lé onú ti ra ticket, a máa sanwó ticket yẹn padà fún o lọ anywhere. That means pé without olóyè nísìn lọ́dọ̀ tiwa ní section tiwa nísìn, do we have somebody else that can take the lead of the fear tẹ́ ń sọ yìí?
Ṣọmọ pé àwa tá wà lẹ́yìn odi ń bí, ṣọ̀rọ̀ sábẹ̀ yẹn, tá wà, it's not possible báyìí pé kéèyàn kan sọ pé òun lọ sílé, pé òun fẹ́ lọ máa bá
No, I'm not saying àwa tá wà lẹ́yìn òde. We must have somebody at home. Agbọ́dọ̀ ìbò olóyè náà dìde ni at some point. Ṣé àwa sọ nísìnyí pé àléyàn kankan tó lè dìde on our behalf ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tó já kíkanjú?
Ṣọmọ pé, Koiki, ṣọmọ pé láti ìgbà tí Sunday Igboho ti jáde, tó jẹ́ pé it's from Ọ̀yọ́ State, ṣọ̀rọ̀ sábẹ̀, from other state, kò sáwọn èèyàn kankan tó tún yọjú náà. Àwọn kì í ṣe Sunday nìkan ní akíkanjú tó wà nílẹ̀ Yorùbá.
Definitely.
Ṣọ̀rọ̀ sábẹ̀, it's not only him. Àwọn èèyàn akíkanjú náà, wọ́n wà lóògùn State, wọ́n wà ní Ondo State, wọ́n wà ní Ọ̀ṣun State, wọ́n jáde. Nǹkan tó ní pàpà nípa wípé fear náà ló ń pàpà.
Ó dáa o. So that's a big problem.
Tó bá yọ fear kúrò ńbẹ̀ láti ti ìgbà yẹn ní, apart from that, àwọn they are not ready.
Okay, ẹ ká tó gbọ́, ẹ jẹ́ àwọn bí a tún máa rẹ́ lómi tó máa fún wa ní ọ̀nà tá a tún lè fi yọ fear yẹn kúrò. Ẹ ṣé gan fún contribution yín, bàbá wa. Thanks so much. Ẹ ṣé gan ni. Bàbá wa sọ tọ̀dọ̀ tí wọn, there's nothing wrong in that. Whether we like it or not, àwọn olóṣèlú wọ́n wà behind gbogbo protest. And the last caller before caller was right to say that.
Àwọn tó jẹ́, because APC jáde tán protest tí Buhari, gbogbo ara rí gbogbo wọn náà, àwọn ò fẹ́ kí ẹnìkan kan protest. Ẹ jẹ́ n tún lọ sí òkè lọ́hùn ká tún lọ gbọ́ láti ọ̀dọ̀ ẹlòmíì. Mo kí bàbá wa Saheed Jimoh, ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi, mo ń gbádùn yín bóyá mo ṣe ń gbádùn wọn.
Brother mi Ọláyọmí Kóìkì, Brother mi Ọláyọmí Kóìkì, God bless you always.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o.
Wọn kì í.
Ṣe rí caller tó sọ̀rọ̀ before this last caller, I agree with them pé àwọn tó ń sponsor protest, àwọn ló wà ń gbòjọba. If you remember, protest tí wọ́n ń ṣe, wọ́n tí láyé Jonathan dábàá ti increase owó epo pẹ́rẹ́ báyìí. You remember the Save Nigerian Group, gbogbo àwọn Túndé Bákàrè, gbogbo àwọn tó wà ní APC, àwọn ló ń sponsor Save Nigerian Group against the PDP nígbà ayé Jonathan. Wọ́n frustrate ẹ̀ pẹ̀lú oríṣiríṣi Gani Fáwẹ́hìnmí Garden ní Ọjọ́ta. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe protest always nígbà yẹn. On every little policy, wọ́n ti mobilize. Nígbà tó ló fẹ́ yọ subsidy, wọ́n ti mobilize. That same subsidy ní Tinubu yọ tí ò sí anybody to protest. You get what I'm saying? So I agree with that caller wípé àwọn tó ń sponsor protest against the PDP government just to paint their dog to I mean their dog to call it a goat so that We can put rope on the neck.
the government, just to bring the government down.
Bẹ́ẹ̀ni. So now, what you are asking for is, what is the solution?
Bẹ́ẹ̀ni.
Of a truth, fear gangan ni ò jẹ́ kí àwọn èèyàn wa máa jáde fún protest. And that fear has its roots in our experience of military regimes.
Broadcast
Right from the time of the military, every ó ti wà nínú brain every Nigerian. Ìpè tó bá jáde fún protest, the response of the government is live bullets against you.
It's always Ó wà harsh.
It's always live bullets, always harsh. They don't have any concern for human life. They don't have any value for anybody. To perpetrate themselves in power, they can kill any innocent person just for reason or opinion. So those barbaric attitude of the military at that particular point in time has instilled fear in everybody. Ṣé to understand? So even after the military, we did not have any change because even what we call a democratic government, let me just say civilian government, is just military government in agbada. Because right from 1999, tó Ọbásanjọ́ ti débẹ̀, kò sí yàtọ̀. Ẹ̀bọ́n Ọbásanjọ́ náà ló wà nínú agbádá tó dẹ̀ ní kán lọ level odi in Bayelsa State. No sane government will do that in a civilized world.
World.
You get what I'm saying?
Yeah.
So, and ó dẹ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀. So, and that is the same style tí wọ́n lò. Buhari got there, anybody tó bá jáde EndSARS, shoot them, kill them. You get what I'm saying? Even when people don't even have any stone, they just gather and they are singing, just say go and shoot live bullet at them.
At them.
And that is the same attitude that tí àwọn Sanwó-Olú, they are now inheriting it from them. They can give commands to the police or to the army, go and shoot them. And that is why we had casualty even with a peaceful rally in Ojota. Are you getting what I'm saying? All these things have instilled fear in our people. My own point is this. Ṣe rí gbogbo ó ń tán, ó ń tán lọ, ó ń tán lọ ní bí ọdún eégún. You get what I'm saying?
Àgbọ́yé.
Ṣe rí ìyà tó ń jẹ àwọn èèyàn wa lọ́wọ́, ó kù díẹ̀ kó jẹ wọ́n sí, ó yẹ kó jẹ wọ́n díẹ̀ sí. Tó bá jẹ wọ́n díẹ̀ sí, nísinsìnyí wọ́n ti ń pariwo ebi ti ń pa wá o, àbí? Because tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, orú bí Tinubu ṣe ń kọjá lọ, wọn máa roll drums, wọn máa jó, wọn máa jùjù, wọn máa fò sókè, wọn máa dùn despite the fact pé ìyà ń jẹ wọn. But nísìnyí wọ́n ti ń sọ̀rọ̀ pé ebi ti ń pa wá o, àbí? Now ebi yẹn máa pọ̀ sí because mo mọ̀ pé ebi yẹn máa pọ̀ lọ́dún ìtútù sí last year lọ. You get what I'm saying?
Yeah.
So as a result of that, what we need, the solution to it is this. Ṣe rí àwọn èèyàn wa, nǹkan tó máa ń drive wọn into protest is a bandwagon effect. Bandwagon effect, tí rally bá fẹ́ bẹ̀rẹ̀, àwọn yẹn wọ́n ní pọ̀. Àwọn kan máa dúró sójú window, máa yọjú bóyá wọn tí ì lé wọn. Tán bá ti rí i pé wọn ò tí ì tú wọn ká,
Wọ́n máa join wọn. You understand? So wọ́n ṣe máa ń pọ̀ sí, wọ́n máa ń pọ̀ sí, wọ́n máa ń pọ̀ sí, wọ́n máa ń pọ̀ sí. So it's a bandwagon effect. So what we need is to go back to the basics and come up with print materials, come up with a lot of information that will be passing messages across to these people. Under government, which we call the grassroots mobilization. Just like we are having Moribe now, I think the youth is about to launch the website. Right? So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn also, there has to be grassroots mobilization nílé. We need to go back. Mi ò tí ì mọ, I'm not saying they are not working, but I think we need to really see tí wọ́n bá drive commitment, especially YSDM, tí wọ́n bá drive commitment, people like everybody should have a commitment, carry nǹkan tó fẹ́ ṣe, and let every committed people begin to put our penny is there. You get what I'm saying? If we are doing that, tí grassroots mobilization bá ń lọ, àwọn èèyàn wa máa ti wà informed, wọ́n á máa complain, wọ́n máa pọ̀ pé ó ti sú wa jàre, because they are seeing pé àwọn èèyàn kan sọ fún wọn pé alternative wa, alternative tá a mú wá gbà yẹn kò tí ì kú o, because a lot of people believe pé gbogbo ariwo tá à ń pa nígbà Yorùbá Nation, ìgbà tí ó ti sáriwo mọ́, wọ́n believe pé ó ti lọlẹ̀ ni, wọ́n believe pé ó ti ń kú ni. So this has to come up. We can't keep quiet. Keeping quiet, not having rallies
It's not good for us.
Tantamount to it's not good for us. This time tí à ń jẹ àwọn èèyàn, this time we need a lot of print material supported by the radio, different program kó máa lọ lórí Yorùbá Nation Radio. Ṣé ti understand? With all these things, the consciousness of the people will be there. Tó bá rí àwọn èèyàn tó jáde síta wípé, look, ó ti sú wa, tẹ́ bá máa pa wá, pa wá. Ẹ máa rí pé this bandwagon effect, you will be amazed the number of people that will come out. Àwọn èèyàn fẹ́ jáde bẹ̀, they need to see a formidable leadership before they can come out. Àwọn èèyàn ti sọ́kàn ògiri, I won't lie to you. Òtí àyẹ̀ bá jẹ wọ́n díẹ̀ sí, every little thing wọ́n máa bọ́ sí ni. And like I said in my comment, the center of Nigeria can no longer hold and everything must fall apart. There is kò sí kàtà anybody lè ṣe sí. I'm telling you, Nigeria ti expire. Nigeria is going to crumble. But the fact is this: we need to do a controlled demolition. Àwọn tó bá mọ bó ṣe demolish Bank of Industries ní Broad Street nígbà yẹn, wọ́n máa mọ̀ pé controlled demolition ni. Tó bá ṣe controlled demolition, it's going to be a vertical demolition, so that will be a less damage. But tá a bá allow ẹ̀ láti collapse fúnra ẹ̀, there will be a lot of casualties.
Which is the reason why some people don't want to get involved in the movement, because wọ́n rí pé ẹ ń push something that tó bá lọ collapse, kó má lọ ní bad implication fáwọn èèyàn wa.
You understand? So our leadership, YSDM, needs to actually front it in a very strategic manner.
So let's Since that dárúkọ YSDM, let's start from lọ́dọ̀ yín nísìnyí. The YSDM, what is our expectation from them moving forward this year? Because we must have some kind of báwo mo ṣe fẹ́ put it, expectation from them, because our expectation from them last year went down a little bit. What are the expectation from the Y? Because I got a lot of complaint about YSDM, even though we've not really talked about it, but there was a lot of complaint last year that Koiki, àmọ́ kí ni YSDM gan stand fún gan nísìnyí àtẹ̀kọ́ tẹ̀ yé wa mọ́ báyìí.
To be honest with you, I want to say that is one of the reasons why the entire movement is cold right now. Because YSDM is a fantastic idea. Idea in the sense that it's supposed to be the nucleus of the movement. You get what I'm saying? Because it has everybody in that cycle. Kò ní sí everybody lè wà, èmi ní directorate ní, èmi ní kíní kan, everybody lè ní idea wọn, but it will be the it will be the it it is the YSDM is actually supposed to be the driving force to máa put all diversity, I mean, all diversified ideas together, and then we come up with a common strategy. You understand? Which is going to be, it could be multi-dimensional approach, but it's going to be YSDM that will be the center point to harmonize the thoughts of everybody. And what them are filter through a funnel to come up with a strategy everyone might agree lórí. You get what I'm saying? Bó ṣe yẹ kó jẹ́ because it's a house.
It's a house tó dẹ̀ include different groups. So òun ni mo sọ pé it's a fantastic idea, but it's too cold. There is a need for them to fire up, and tí wọ́n bá dẹ̀ fire up, you realize that a lot of people will stay aloof and begin to watch. But táwọn èèyàn bá rí strategy kan, rí pé, look, àwọn eléyìí mean business, you will see people will commit their resources to it. You get what I'm saying? Let me tell you, bí àwọn Biafra, bí wọ́n ṣe ń ṣe fundraising is because wọ́n ń rí strategies, wọ́n ń rí pé, look, this guy has a template that is rolling with. I mean, Samuel Ekpa has a template that is rolling with, and he's so hell-bent on that template pé I'm sure this thing is gonna work, and a lot of people believe in him. Kì í ṣe pé àwọn Yorùbá náà yí pé wọn ò lówó lọ́wọ́ tàbí pé wọ́n wà that stage pé wọ́n fẹ́ fowó lẹ̀. They are not convinced yet of a strategy that they can rely on. Believe me honestly, if I don't belong to any group other than pé, okay, this is central kan kémi fi sí, or this is another group tó ní kan kémi kan fi delete tó ti bá ní sí, but I know nínú tèmi, you understand me? I am so committed to this movement, and if I see something tí mo mọ̀ pé yes, it's very strategic, I believe a lot of people tó tẹ̀ tún ní lọ́wọ́ tó lè ṣe ju èmi lọ, ju ìta wa lọ, they will be committed to put what they have into it. But tí wọ́n bá rí that self commitment, tí wọ́n bá rí strategy tó jẹ́ pé yes, pé ó show pé there is a formidable leadership tó funnel all different ideas and come up with a unique approach to everybody must say pé yes, this is fantastic, because all it takes ni pé different group mú tí wọ́n wá, ẹ kàn máa fine tune ẹ̀ ni, and then you come up with one, everybody must say pé yes, ẹ fà idea ilé tẹ́lẹ̀ pẹ̀lú tẹ́lẹ̀, ẹ come up, everybody máa ní sense of belonging, and believe me honestly, there will be commitment. You máa back it up with resources. And if we have grassroots mobilization, all that our people need is a little firing up. Wọ́n fire wọn up a little, bá ignite ẹ̀ báyìí, wọ́n máa bú ni. I can tell you that. Ṣé you understand?
Àgbọ́yé. All right.
Yeah, so that's what I believe.
All right. Ẹ jẹ́ ká tún gbọ́n tẹ́lòmíì máa sọ from that point of view, because it seems that that is a very powerful one from us and you. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi. YSDM, that is a propped up. Kí lẹ́yìn náà rí sí? Many of people sọ pé Koiki, kí ló dé tí kò sí rally, tí kò sí this, tí kò sí that? Why have we gone quiet? I'm trying to start my Koiki Media to do up, but for whatever reason, it's not propping up again. It keeps shutting down. But notwithstanding, we're still live on multiple channels. Kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ YSDM? Mr. Bidemi ní most of us brought the clothes and it's still hanging. Okay, fáwọn tó fẹ́ rally lọ́dà pé nǹkan tẹ̀mí nìyẹn. We are already 2 hours 21 minutes into the program, so probably about just another half an hour. Àfẹ́ program yẹn ju 3 hours lọ, so that we can be able. Okay, something is blocking. Econet Microsoft launch version application not found. Bí àwọn ló ń jẹ́ kí system yẹn crash látẹ̀ǹkan, I don't know, but we see. Kí lẹ́yìn náà rí sí? Mr. Frank, no going back, Yoruba nation and Biafra nation. I think we need a lot of more education. We need a lot of more grassroots work, which I have talked about as well. Without the grassroots, especially advantage ló jẹ́ when our people are going through a lot right now. The people are stressed, they are frustrated, but they need people to now tell them there's an alternative. And we are the alternative to the problems in Nigeria. Okay, so definitely I'm having an issue with the system. I'm a deal pẹ̀lú ẹ̀. Kò look like mo fẹ́ connect padà mọ́ sórí orí system yẹn. I'm gonna end the Twitter space and then see if I can use my phone to start. So hopefully bí a phone mi máa respond. Kí lẹ́yìn náà rí sí, ẹ̀yin èèyàn wa? I think we might have to do a program to talk about the way forward pẹ̀lú àwọn YSDM. Mr. Koiki, what is going on with the Yoruba general account? Nobody talks about it again. The general account, there's a reform going on with the YSDM. I believe Baba Akintoye will be Will be on with us to tell us a little bit about that. Okay. So definitely, it's either we are blocked from transmitting on that platform again, because it seems that it is not going through even on my phone. So kò ń ṣe problem laptop, kò lọ lórí phone náà. All right, that's fine. All right, broadcast, check your internet. Irọ́ ló pa sí nǹkan kan tó ṣe internet mi. All right. So the central account is still there, but like I said, there's some work going on behind for the YSDM. I will expect Baba Akintoye to come and tell us what is the plan with the YSDM, whether the YSDM still stand for what it stands for, whether the YSDM will still be able to perform the duties and the task táwọn ọmọ Yorùbá gbélé wọn lọ́wọ́. Even though we have the Ìlànà, we have the YSDM. The job of the YSDM was the vehicle of the movement. That is what we were told. The reason why they brought them together. The media job is a different job entirely. The media is to continue to make the campaign, which is what we are doing. So now we need that vehicle to pilot and say, a direct lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí. And that is where the YSDM is meant to be coming from. But it seems that throughout last year, after the January 9th rally in Ojota, we hardly heard anything from the YSDM. They went very quiet. Probably maybe one or two engagements that we met them on platforms, but they didn't come out to speak to us. Nobody heard much from them. But we hope that this year they will have to come out and say, ọ̀nà báyìí la fẹ́ gbà, nǹkan báyìí la máa ṣe. Whatever we are doing, Tigray ti òkú òdì YSDM lọ́wọ́, their job is to, I think, again, the concern is, this is where people get a little bit freaked out and say, "Ah, ṣé kò ń ṣe pé torí Tinubu ti débẹ̀ báyìí, everything has gone quiet?" And it shouldn't be. We should not even be sitting every day. We should be pushing out there with our message of Yoruba Nation, the banners, the message, the friction. But again, ṣé fear kan wà that maybe there's a fear? I don't think YSDM should be on the fear. Whether Igboho is in the country or not, there's millions of Igboho on the ground that are ready. They will be out there if we give them the directives. If we give directives, people will come out. I'm very sure of that. People will definitely come out. There's no doubt in my mind about that. It's 5 o'clock in Nigeria, 4 o'clock in London, as we're just almost winding down. So I think there has to be a new changes with the YSDM. They have to come out and come out boldly to present what their plan for 2024. Kí ni plan wọn, kí ni strategy wọn, what should we be expecting from them? I know throughout last year, all the little event tó ṣe ní Nigeria, I guess there was some YSDM, irú tó ṣe ní Ìbàdàn. All these things also create a bit of awareness. Many Yoruba people are stressed out in ilé, ebi ń pa àwọn èèyàn, ọ̀rọ̀ ebi làwọn èèyàn sọ nísìnyí. So, and people not care whether you're talking about Yoruba nation. What I want to know is kí ni the next meal tó máa wọlé fáwọn ẹni tó sick, ìgbà wo ló ṣe fẹ́ rí àlàáfíà, ẹni tó need the assistant, báwo ló ṣe fẹ́ rí assistant, ẹni tó ti rẹ́ jẹ, and so many problems. All these problems, ó sì dá lórí pé the country has failed its responsibility. We don't have a country because iṣẹ́ country ni pé to give and look after every single body, regardless of wherever you are in Nigeria. But Nigeria doesn't have a capacity. It's just a big giant ant tí kò lè tọ́jú ara ẹ̀, kò lè tọ́jú èmi, kò lè tọ́jú ẹ̀yin, kò lè tọ́jú anybody. Mo kí àwa Amdalat, bàbá wa Kóìkẹ́ kó ètò. Tí rally bá bẹ̀rẹ̀, àwa èèyàn máa jáde o. Àwọn tó wà nílé náà sọ yẹn pé tí rally bá bẹ̀rẹ̀, àwọn máa jáde. And we know people will come out.
But like I said, the YSDM needs to come out quickly and gives the directives. I'm aware that there's a meeting that is being called next month. Very, very important meeting. And people will be traveling down to Benin Republic for that meeting. What's the scheduled meeting here? Lẹ́ẹ̀mejì nísìn. But Baba Akintoye has confirmed that the meeting goes ahead next month, lágbára Ọlọ́run. So we are hoping and looking forward to that meeting. It's just less than some weeks now, countdown. Baba Akintoye ṣe confirm ẹ̀ pẹ̀lú mi ní ìjẹta because nǹkan kan tó ní kémi náà ṣe, we're working very hard quickly to deliver our own section fún wọn tí wọ́n assignment ọ̀gbélé mi lọ́wọ́, because I want that ready before the meeting. So hopefully with that meeting is a big meeting, we should hear what is going to happen after the communique comes out of that meeting. So fọkànbalẹ̀. So let's see how far the message comes out from that meeting. People are traveling. Àwọn èèyàn ń lọ fún meeting yẹn, not just those on ground, the diaspora that have bought their ticket that were traveling for that meeting. It's a big meeting, and that will be held next month. Lágbára Ọlọ́run. I'm not sure whether that will be transmitted or not. I don't have any details of that coming up next month. So we're looking forward to see what happened next. And on that as well, again, many people say there is hope in Nigeria. If you're still one of those, please remove that from your heart. There is no hope in Nigeria. The country is so stressed that let me go on the social media before we wind down and just looked up to straight away Sahara Reporter: "Our abductors were Fulani herdsmen carrying AK-49 rifles. Enugu travelers narrate ordeal, confirm paying ₦2 million ransom." This is Sahara Reporter 16 hours ago. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ lérò pé tó bá ní wọ́n kidnap èèyàn, ẹlòmíì lérò pé irọ́ ni, pé kò sí nǹkan kan tó ń jẹ́ pé wọ́n kidnap èèyàn. Ọlọ́mọ ẹ̀kọ́ kidnap ẹ̀ kó tó mọ̀ pé kò ń ṣeré. Mo ń wo bí sí ọ̀sẹ̀ ń bímọ ni o, kàn tú gbogbo àwọn ọmọ yẹn jáde látara ẹ̀. Ọmọ tó ń bí máa pọ̀ kẹ́. Wow. Ọlọ́run tóbi lọ́ba. Seahorse, ẹranko kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan ló wà lórí social media. Now let's kí ni mo tó fẹ́ wò? Okay, àwọn terrorists tó ń jó yẹn, I'm sure some of us have seen the video. Èyí tí mo gbọ́ nínú fídíò ni pé wọ́n náà ń praise Bello Matawalle, the defence minister of Nigeria. Why is terrorists praising one of the minister of this administration? Bello Matawalle is the current defence minister ní Nigeria lábẹ́ Tinubu. Àwọn Fúlàní, ẹ ti rí wọn tó gbìbọn tó ń jó, ó wà lórí status mi, àwọn kan ti rí. I don't know why they are doing that. A máa lọ sùn nísìnyí, by 4:30 a máa parí program, kémi náà lè lọ wọ bẹ́ẹ̀dì lọ. Let's see what else is trending. So let me go to explore and see what is trending. Simon Ekpa is trending. Gist Lover is trending. Ola of Lagos, don't know what that means. The video is trending. Sadiq Khan, election bọ̀ lọ́dọ̀ tiwa náà láìpẹ́. So there's a mayor election on the 2nd of May. So, and there's going to be a general election January 2025. America máa ṣe election tí wọ́n nínú ṣé November kọ́ lẹ́yìn máa ṣe tọ̀dọ̀ tí ó dà pé November. Àjòjì kò gbọ́dọ̀ gba ilẹ̀ wa TV.
The White Lion, the voice of Oòduà, well done. Ẹ ṣé gan ni sir. Gbogbo ẹni tó bá rí audio tí mo ṣe yẹn, bá mi send ẹ̀ síta. Rest in peace. I don't know what that means. Ta ló rest in peace? Ta ló tún kú? Okay, there's another one that I picked up again. This is coming from Senator Shehu Sani, gbogbo yín lẹ mọ̀, former senator. Onímọ̀ kan, mo ti post ẹ̀ sórí community wa, ó dà pé mo post ẹ̀ náà sórí Instagram. Malam Idris Abdul Sufanya, the principal of the GSS Kuriga Chikun Local Government, Kaduna, was killed by the bandits. Ṣẹ́rí, the word bandit on lò is a crime scene, is a, I mean, irú àwa nísìnyí, we get hype up quickly. How can you be calling these people bandits? These are terrorists. But nígbà tí Tinubu fúnra rẹ̀ gan tẹ́ ń pè ní Jagaban, ó sì ń pè wọ́n ní bandit. Ó yẹ kó ban this word bandit. Kò sí nǹkan kan tó ń jẹ́ bandit. These are full blown criminals, terrorists. But killed by bandit when he tried to resist adoption. Eléyìí ò fẹ́ kó adopt òun, ìgbà wíwọ̀ wèrè, wọ́n yìnbọn fún padànù. Àkókò pọ̀, ibi 200 million ni wá, a bá ṣì ń pa mélòó kan láàrin wa. They succeed in kidnapping two women in the process. May so rest in peace. Iléeṣẹ́ ìṣẹ̀lẹ̀ ní ogun tí mo sọ yìí. So bí àyàn lọ́sọ̀ sọ pé rest in peace. Again, today we remember Fatima and her four children who were killed in Anambra State, Nigeria, solely for being Hausa Fulani in an Igbo state. May they continue to rest in peace. Ẹ rántí story yẹn, woman kan tó náà pa ní South East. Fẹ́mi Kàyíká the, okay, this was 15th of January. No, I don't need that. Kí ló tún wà ń bẹ̀? One Nigeria is also trending. Explosion is trending lábẹ́ Nigeria, and I think that is Kaduna. Èèyàn kan mention ẹ̀ lẹ́ẹ̀kan lórí Instagram, ẹ̀gbọ́n mi. We are just 15 minutes. 4:30 la máa end program, ṣe kí gbogbo wa lè lọ sùn padà. Aisha Yusuf ó post pé, "Oh my goodness, one hour ago, just reading of an explosion in Kaduna. Inna lillahi wa inna ilaihi raji'un. What is going on in Nigeria? Question mark." Ó ń bi gbogbo wa pé what is going on. Mo bẹ jẹ́ kí n, ẹ má bínú, àní lè gbà kọ́ ọ̀kọ̀ọ̀kan mọ́, so mo máa disconnect wifi mi, so ẹ má try láti pè. Ẹ jẹ́ kí n kàn play lè kàn fi lọ stretch leg mi, máa sọ máa padà nísìnyí. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo kí ẹ lẹ́ǹkan sí easy. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń farabalẹ̀, tẹ́ máa ń padà, tẹ́ máa lọ́wọ́ àwọn programs wa, kò easy. Ẹ jẹ́ ká máa gbọ́ ilé.
The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. The cost of fuel has gone up.
It's gone up.
Food and other prices have followed it.
Ìyàwó mi ṣe bá fọ ó bàbá jábá ń gbé gbogbo jágbajàgba lọ.
Wọ́n sábà ń fọ ilé mi. Ntẹ̀mí tó fún mi lélẹ̀ nígbà yẹn. Mo like material yẹn bí suede ní báyìí. Náà nígbà tá a máa ń lọ sí Central London, àwọn group kan ló ṣe nígbà yẹn. Ẹ̀kọ́ fine gan. Kọ́lọ́mbà dúró tí olóyè Ìgbòho. We appreciate you so much. Òun ló kó ìbẹ̀rù kúrò lára wa. So kí ló tún ṣẹlẹ̀ ní Kaduna? Ká tó máa lọ, we are just how many minutes? 13 more minutes. Chud Nnamdi sọ pé 3 days later, we have moved on. Neither the government nor the security operatives gave answer to why scores of people lost their lives in this random explosion. Ó wá ń ṣó Ìbàdàn. Ó ń ṣó màá try láti download video yìí, màá gbé sí ìta later. Kódà gbogbo òkè yẹn, àwọn roof yẹn, ó parẹ́ ni. Àtẹ̀tí àti 3 hours gan ti pé, 2 hours 55 minutes. Eléyìí show mi, eléyìí show 2 hours 39 minutes, so eléyìí wà delayed. So that means pé mo tètè bẹ̀rẹ̀ eléyìí. Eléyìí tẹ̀tí show 3 hours, mo tètè kọjá 3 hours gan sef, because mo tètè bẹ̀rẹ̀ platform kankan. Eléyìí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, that's why. Okay, so gbogbo àti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, àbí? Just like that. Ẹlòmíì ò tẹ̀nà pé bomb blast ṣẹlẹ̀ ní Ìbàdàn. Àti gbàgbé, àti move on. Safety Domain sọ pé Jagabana told us during Femi Adesina's book launch that Buhari performed well, and since Buhari ti perform very well, kí la tún wá? Tunde Morakinyo sọ pé we lost our Ibadan family home last week to the explosion from illegal miners. My father is in the hospital, is lucky to be alive. It is a disaster for many families. How many houses in Ibadan are storing explosive? How many cities across Nigeria like Ibadan? Who is protecting us? Ó ń béèrè lọ́wọ́ Koiki Media. I'm sure some of the people tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, I hope they believe in what we are saying. Tó ń ṣe pé wọ́n kàn ń sọ pé àwọn tó jókòó sí abroad yẹn tẹ́fẹ́, because lọ́kàn tẹ lòmíì, àwa la fi da Nàìjíríà rú. Ẹ mọ̀ pé mi ní capacity láti da Nàìjíríà rú. Let's read more. So Sahara Reporters sọ fún wa pé there was an explosion that rocked Kaduna State, leaving nine persons injured. Kí ló tún ṣẹlẹ̀ lẹ́ Kaduna? Just so much. Ẹ make sure pé follow gbogbo platforms wa. Explosion rock Kaduna, injures 10 children. Tension grip Kidada village in the Giwa local government of Kaduna State today as 10 children suffers injuries in a sudden explosion. Explosion àmọ́ tó ṣẹlẹ̀. Ìjọ Tuesday la gbọ́ pé attack tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Until now, nobody have heard anything anymore. So this is how we're gonna end the program. Kọ́lá ọ̀bẹ Elédùmarè kó wà pẹ̀lú wa, kó má fi wá sílẹ̀, kó má yẹ kó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kó dúró tì wá, kó fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àtẹ̀yìn tẹ́ wà ń lé, àtẹ̀yìn tẹ́ wà, àwọn táwà lẹ́yìn òde, we are all in the same shoe. Ẹlòmíì wà l'abroad, kò tí settle o. It takes some time to settle down abroad. Ẹni tó bá ní problem, especially your immigration, please speak out so that you can find a solution to it. Kò wá sí case kan tó dáa. Gbogbo àwọn tí ó kú, kọ́lọ́un bá foríjì wọn. Ó ní ìyàwó kan tó ṣaláìsí ní week yìí, wọ́n ti sin wọ́n lánàá, ìlú ìlọ́kú sí. Kọ́lọ́un bá foríjì wọn. Mo kí gbogbo àwọn Muslim Association of Nigeria, mo kí gbogbo àwọn CAF Sisters, àníríkù ọmọdé mọ́, Ọlọ́run àforíjì ìyàwó náà, mọ̀lẹ́bí tó fi sílẹ̀, àwa pẹ̀lú àtọkọ àtàwọn ọmọ. And the same goes to àwọn tó lose àwọn èèyàn wọn ní Ìbàdàn. Ó dà pọ̀ níyàn márùn ló ti kú nísìn. Nítorí bá sọ fún wa náà la máa believe, but àwa mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tí fúdi kan àbí ìdí kejì inú ọdún yìí, Ní month yìí, month àṣewà yìí, rẹ́rẹ́ ti rún. Ṣe mọ̀ pé inú month yìí ni wọ́n pa ọmọ 13 years old tó kidnap l'Abuja? Nínú month yìí ni wọ́n pa the other girl yẹn náà tí wọ́n kidnap, àwọn mẹ́fà. They are same people like us, but in the wrong country called Nigeria. Adẹ̀ní Tinubu, ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí. A ní Rẹ̀mí Tinubu. Mo tẹ̀rọ pé yẹn tẹ̀ ní human sympathy, but tá bá ti dé power, wọ́n á ní ṣe báwọn ti assign iṣẹ́ fáwọn military àtọlọ́pàá. Wike náà máa dé pẹ̀lú anybody. Wọ́n tẹ̀ ní kidnapper kan, ọmọ Igbo ní Chineze àbí whatever. Lẹ́yìn ìgbà tó ti mú òun nísìn, and ṣé kò sí kidnapping mọ́? Everybody ló lè ní Nàìjíríà, yàtọ̀ sáwọn díẹ̀díẹ̀. Ẹni tílẹ̀ bá mọ́ ní bàrà wò. Ìlú tó nífẹ̀ẹ́ aráàlú, ìlú tí ó jẹ́ ìlú mújẹmújẹ. We are 7 minutes away. Mo wo time lọ́dọ̀ mi, 4:30 tí mo sọ yẹn náà la máa end ẹ̀. Iṣẹ́ tàwa ni pé ká kọ̀ sọ fún yín pé Nàìjíríà ṣiṣẹ́. I know some of you don't like to hear that. Adọ́rùnmọ́tọ́lẹ̀ lómi inú wa. Ní tí mo kọ sí bíbá tí bá kọ̀ tún kà. I am talking to real Yoruba people. Don't wait for your life to be taken. I'm sure pé ẹnìkan lè sọ pé òun ò gbọ́ tí mo sọ̀rọ̀ yìí rí. Ṣe mọ̀ pé àwọn kan ti jẹ́ kó take life wọn nìbàdàn nísìn torí wọ́n gbọ́ nǹkan tá à ń sọ. Wọ́n ní kò yé àwọn. Wọ́n ní kí ni nǹkan tá à ń fẹ́ gangan before you join Yorùbá Nation movement. Kò ń ṣe political party, movement ni. Ẹ̀yin náà darapọ̀ mọ́. Kí lẹ̀yin lè ṣe? Ẹ sọ fún the next person, kí the next person sọ fún the next person, títí tí solution kò wá mí pé torí à ń ṣe Yorùbá Nation kí ẹ̀kan wá fàbò pé òun ti gba country. Mo máa ń sọ, mo wà lórí program, wọ́n bá ṣe 10 hours lójoojúmọ́, ìyẹn mi ìpọ̀ ti gba country o. Wọ́n ní strength ẹ̀ ní, èmi ò ní strength yẹn. Mo lè tún decide pé tílẹ̀ bá tún mọ́ díẹ̀, torí tí wọ́n máa fi dẹ̀ another 3 hours nísìnyí, táwọn ọmọ ọ̀dọ́ bá ti jí nísìnyí, èmi lọ́mọ máa disturb kí wọ́n bá wọn wá nǹkan tó máa jẹ nísàlẹ̀. So ó lè jẹ́ ìgbà tó bá tún jí yẹn in another 3 hours, dóorun yẹn kò tí kùn mí bọ́, mo gbọ́dọ̀ padà lọ sórí bẹ́ẹ̀ kí n kọ́ lọ relax. Wọ́n yẹ pé oorun kùn mí, so mo tún lè jáde padà bọ̀ pé à ń jókòó à ń ṣe 9 hours yẹn, kí wọ́n sọ pé mo ti gba country fún yín, ṣe rí i pé kò make sense. So ọ̀rọ̀ orí social media, country kọ́ là ń sọ. Bó bá wọn aláǹgbà tó wà ní Turkey kó máa sọ pé òun ti gba country, òun waste time rẹ̀. Like I said, I was watching them yesterday. It's a waste of time as far as I'm concerned. The woman tó máa ń sọ pé ó ń búyàn ń búyàn yẹn, as far as I'm concerned, gbogbo ọ̀rọ̀ tó ń sọ wọ̀ gbọ́ nínú abúlé ẹ̀. Ẹ̀yin náà lẹ̀ ń pín audio wọn. Stop distributing their audios. It's a waste of time. Tó bá wọn ní kó sọ ẹ̀wọ̀n náà kówó jẹ, olè ní wá, Ìgbòho ṣe this, Bàbá Akíntóyè ṣe this. Ẹ̀ ìyẹn mean anything. Kò ní káwọn gbé nǹkan táwọn sọ jáde because wọ́n mú kankan jáde níbi tó ti ń sọ, and they know that, and it's a fact. Gbogbo ẹnu mo fi sọ, journalist lèmi, níwọ̀nba kékeré táwa náà ní knowledge àtàwọn tó jẹ́ journalist gbòógì, tó bá sọ fún wọn pé ó ti gba country, wàá kọ̀ pé yóò pè ní country wo, country tẹ́ lè defend. Àtúráyè sọ̀rọ̀ Somaliland yẹn nínú program lẹ́nìí. Hopefully bí a máa ní time láti dey explain ẹ̀ lọ́la. Lọ́wọ́ Somaliland. So very, very lunatic, irrelevant people. Kí ló tún ṣẹlẹ̀ ní Sahara Reporters? Àti gbọ́ Sahara lẹ́ǹkan ṣàtúntò náà, another breaking news ni yẹn padà sórí page. One school people dead in Kaduna explosion. Mo ti sọ lẹ́ǹkan. Nigerian police arrest two assistant superintendent for kidnapping, impersonating, extortion of millions of naira from victims. Nigerian police were arrested two assistant superintendent for kidnapping. Ìyẹn lè ṣe máa ní kí n wá sílé.
Ẹ lè kidnap mi. Come back o, come back o. Wọ́n lè kidnap olúwẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin wọ ọmọ ẹ̀yin public figure lèmi. Kò síbi tí bá fẹ́ rìn sí Nàìjíríà, tí bá tẹ̀ wọ mask bíi ti Buhari, wọ́n máa mọ̀ pé mi ni mo ń lọ yẹn. So mo ti a ti sọ ti kidnap ẹ ti blast yẹn lẹ́ẹ̀kan. So mo kí gbogbo ẹ̀yin èèyàn wa o lẹ́ẹ̀kan sí ẹ. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí tí sister wa tó kú ní London, ìyá lálùbáríkà, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Wọ́n ti sin wọ́n lánàá. Bẹ́ẹ̀ ni wọ́n kidnap àwọn Masbi ò tí ì lọ ṣe wà pẹ̀lú mi ò ṣe gan ni. Ọlọ́run bá ń dúró tiẹ̀. Yorùbá nation is the only way out. Bá kíyàwó àtọmọ. Bẹ́ẹ̀ ni wọ́n kidnap àwọn kan náà ní àwọn tó ń travel. Mo ti sọ, Nigerian Security Corps NSCDC confirms gunmen abduction of two person in Oyo community. Ìyẹn lọ́yọ̀ọ́. Ṣé gunmen ṣáwọn ọmọ Ìgbò nìyẹn? Ẹ máa tọ́ra yín. Nigerian student petition Tinubu over alleged diversion of TEF fund. Nigerian police arrest three kidnappers in Abuja, 16 other suspects recover sophisticated firearms. Ẹ make sure pé ẹ bá wa follow must be. Senegal coach Aliou Cisse admitted to the hospital after AFCON Cameroon game. Nigerian man identify woman beheaded in Adamawa Hotel as former wife. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù. We are 2 minutes away from the end of the program. Amnesty International asks visiting U.S. Secretary of State Blinken to demand the release of EndSARS victim from Nigeria. So, ó ń bọ̀ Nigeria, Antony Blinken. Okay. Wọ́n tún fẹ́ bá Tinubu sọ̀rọ̀. Nigerian police arrest and detain officer for alleged $3,000 extortion in Rivers State. Ṣé country nìyẹn? Mo kí Grandma Felicia Àjàgbé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa ṣe two or three contribution fún alẹ́ tí a sọ pé ẹ fún wa ní ₦1,000. I think some of you decided to give a little bit more and we raised just about 63,000. Èmi náà yọ tèmi bẹ́ẹ̀, èyí tí bá lè fún àwọn staff mi, èmi náà ṣe fún wọn lọ́la lágbára Ọlọ́run. Àdúrà wa gbà ju bá ṣe ń fẹ́ lọ. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Happy Sunday fún Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. What God cannot do does not exist. Ó dà ń pé àwẹ̀ wa ti di 13. Àwa tá à ń gbàwẹ̀, àwa Kìrìsìtẹ́nì, èmi náà bá yín gbà o. 21 days, ó máa tán ní next week Sunday. Èmi náà bá yín gbàwẹ̀ yẹn o. Tí èmi náà láníyàn, àníyàn tèmi náà lábàá mo lọ sílé àṣẹ. Àdúrà tèmi náà gbà, tìyín náà gbà. Embattled Sierra Leone ex-president Bai Koroma arrives in Nigeria for medical treatment. Ó tẹ̀dá tó ń wá sí Nàìjíríà. Yorùbá nation has come to stay. Nobody can stop ìrìn àjò tá a ti gbé dání. Ẹ gbìyànjú ni ẹnu òru àwa ara ọ̀rẹ́ ro wá. Bí mi máa ti ń sùn báyìí, tí bá ti ń sùn báyìí, àlùkà máa jí láàárọ̀, ó máa bẹ̀rẹ̀. A sì nídìí ilé fún àlùkà ìjọ tabarẹ̀ tó nílé màá bí máa jáde, gbogbo wa máa jáde, a máa máa sọ̀rọ̀ ni tá a máa fi break ẹ̀. Ọ̀rọ̀ létí ń gbọ́, ẹ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ dáadáa ká tó lọ sí the next thing. À ń bọ̀ nílé o, bólóyè ṣe sọ, à ń bọ̀ nílé. Ẹnu wọn pé máa pè mí lẹ́yìn ètò, pé pè mí, à ń bọ̀ nílé ni mo sọ. Next month à ń bọ̀ nílé, a máa sìn yá ẹ̀. Nothing go happen. À ń bọ̀ nílé. Ticket ti wà set, aṣọ ti wà set, gbogbo wa ní Ìgbòho. Àwa kan ní wá wá o. Mo tún ní àwa kan ní wá, but àwa kan ń bọ̀ nílé, máa retí wa. Ó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn. Kàgbéga, kàgbéga. Ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára.
Ọmọ Odùduwà, ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. What God cannot do does not exist. Good night. Good night. Ìgbòho, òun láti wà confused. The love is too much. Ó dàárọ̀ gbogbo ilé, òun àlá máa sùn. Ọlọ́run kò jí wa sáyé padà. Good night, everyone. Jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀. Ó dàárọ̀.